Ti invest a lot of money on you. So that's from Naira Marley's angle. So for those of us táyé tá à ń sọ pé, ah, ó bully ẹni, ó bully kíni, ó bully Mohbad ni, look at it from Mohbad's angle. Kò sí promoter tó máa jẹ́ tí ò ní fẹ́ react pé, ah, níbo ni tòun wá fẹ́ já sí lórí ọ̀rọ̀ Mohbad yìí? Ṣówó tó ná ni? Ṣé wàhálà tó ṣe ni? Ṣé bó ṣe bring ẹ̀ sí ètò, ṣé bó ṣe bring ẹ̀ to the world ni? So definitely Naira Marley máa react. Ó dẹ̀ lè react, ó lè overreact. Kò sẹ́ni tí ò lè overreact in that regard. So look at it from that angle. That's one. Two ní pé now, ní èèyàn kú, èèyàn kú níbìkan, ìyàwó wa jáde wá ní bóyá ṣé nigga all the nigga kìíní kan, they have killed him. Mi ò bóyá understand nǹkan tí mo sọ. Now, èèyàn kú níbì kan, ìyàwó wa jáde, ó wá tweet wípé àwọn báyìí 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 ló pa. How does that add up? So nǹkan tẹ̀mí kàn rí nínú gbogbo kìíní yìí pé there are some group of people tó ń try láti distract àwọn èèyàn láti má jẹ́ kán mọ ikú tó pa Mohbad yìí. They are trying all their effort láti má jẹ́ kí àwọn èèyàn tiẹ̀ rójútu ikú tó pa Mohbad yìí. Now look at it from baba Mohbad. Àwọn kan ti wà, wọ́n ti make up mind wọn wípé no matter what, no matter what, èpè ló máa ṣẹ́ fún bàbá Mohbad yẹn. Wọ́n ti àwọn kan, kò sí nǹkan tí bàbá yẹn lè ṣe tó lè right. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tí bàbá kò sí. Àwọn míì lè sọ, àwọn míì á ní bàbá yẹn ń kọrin, á ní ṣe ó yẹ kó máa kọrin nígbà tọ́mọ ẹ̀ kú? Oríṣiríṣi oríṣiríṣi ọ̀nà lèèyàn lè fi máa dárò ẹni ẹ̀ tó bá lọ. Mo dẹ̀ rí pé bàbá yẹn, nǹkan tẹ́mi rí níbẹ̀ pé bàbá yẹn rí pé the only way tó ń fi lè máa dùn ara ọ̀ nínú ni pé kó máa kọ orin yẹn. Bó dẹ̀ ṣe ń kọ orin yẹn, mo rí i pé ó wà, bàbá yẹn ó wà relieved. Bó ṣe ń kọ orin yẹn, ó ń jẹ́ kó wà relieved. Now, lórí ọ̀rọ̀ group chat, a lot of people ló ń pe VDM yìí ní manipulator. Mi ò mọ, mi ìmọ̀ bá ṣe máa ń ronú ní mi ò bá ṣe máa ń ronú. How is this guy a manipulator? Now, here is a guy tó travel láti Abuja, tó lọ sí different places, gbogbo àwọn tó wà involved lórí ọ̀rọ̀ ikú yìí. Ó lọ sọ́dọ̀ bàbá Mohbad, ó lọ sọ́dọ̀ aunty Mohbad, ó lọ sọ́dọ̀, ó fẹ́ má síbi tí bọ̀bọ̀ yẹn ò yà láti make sure pé òun get raw information nípa ikú tó pa bọ̀bọ̀ yìí. Yet a lot of people ṣe sọ pé this guy is a manipulator. Now, on a group chat tí gbogbo ayé mọ̀, tí gbogbo ayé rí, tí gbogbo ayé rí àwọn chats yẹn, tí gbogbo ayé dẹ̀ rí bí èèyàn kan nínú group ẹ̀ ṣe sọ pé, "Bastard father, the case is dead on arrival." Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ṣe ara wa wò. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa, àwa tá à ń blame, tá à ń blame, ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ ká máa fi ṣí ara wa wò pé tí bá jẹ́ tó bá jẹ́ tó bá tó bá jẹ́ lágbájá ní kí ní ìṣẹ̀lẹ̀ sí nǹkan, how would you? Nígbà tí èèyàn kan bá èèyàn tó wá láti ta tó ń sọ pé the case is dead on arrival, tó ń sọ fún bàbá yẹn pé that baba is a bastard father, ìyẹn nìkan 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 ó ti tó. Kí ni mission yín? Kí lẹ fẹ́ achieve? Kí ló kàn yín lórí ikú? Kí ló kàn yín lórí ikú oníkú? Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí bàbá tí ọ̀rọ̀ yìí kàn, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó ṣe, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ a lot of àwọn kan wà tó wọ́n sọ Ti gbé case yẹn lọ coroner, wọ́n dẹ̀ ti dá ẹjọ́ yẹn, wọ́n ti sọ pé kinní kan ló pa. Bàbá tó ní ọmọ sọ pé òun ò wà satisfied sẹ́ẹ̀. Ó lóun ò wà satisfied pẹ̀lú case ọ̀rọ̀ ẹjọ́ tó ń dá ní court. Ó lóun fẹ́ mọ nǹkan tó pa ọmọ ẹni ńlá. Ah, hey, àtúbọ̀tán gbogbo àwa tá à ń sọ àwọn negative ọ̀rọ̀ nípa bàbá yìí, ẹ jẹ́ ká ro àtúbọ̀tán wa o. Ẹ jẹ́ ká ro àtúbọ̀tán wa. Ẹ jẹ́ ká ro wípé ayé yìí kò lọ, ayé ò lọ bí ọ̀pá ìbọn. Nǹkan tá a bá ṣe lénìí, nǹkan tá a bá ṣe ìlọ́po ìlọ́po ìlú, torí pé a fẹ́ràn actor kan, torí pé a fẹ́ràn actress kan, bàbá.
Ojú mi rí tó, Ọlọ́run ló yọ mí, èló mo fẹ́.
Good afternoon, everybody. As
And personally, I felt that we have a long way to go as Nigerian in the way tí we ta fi ń reason. Mo mọ̀ bẹ́ẹ̀ ṣe sọ sà pé béèyàn bá pa ìyá ẹ̀, àwọn kan yìí máa wọ́n yìí máa jáde, wọ́n máa sọ pé ẹ wọ́n máa ní nǹkan tí ìyá ẹ̀ ṣe kọ́mọ tó pa, àti bíi pé pípààyàn ó wà justified before God and before man. Mo realize pé lórí ọ̀rọ̀ Mohbad yìí, the kind of sentiment táwọn èèyàn rí over the favoritism over the factual things that happens to Mohbad, ó yà mí lẹ́nu gan. Torí ẹ̀, personally ni mo pe o, àwọn tí wọ́n support Wùnmí, àwọn tó wà lẹ́yìn Ìyábọ̀, tí wọ́n rí any good thing nínú nǹkan tí Ìyábọ̀ ṣe, èmi nínú àwọn ọ̀rẹ́ mi, mo mark wọn ni. Tí n bá ní ọ̀rẹ́
Is big, but he has been eating a lot, and he can't make 155.
tó jẹ́ wípé ó lè justify nǹkan tí Ìyábọ̀ ṣe.
He will be able to make 185, but he can't make. I'm not sure if he can make 170. I'm not sure if Habib can make 170. But if he can be able to make 170, that would be good. Because I don't like him going. I don't know. He might be overweight, but doesn't have a. He's not a tall guy. I don't know if you know. Habib is not that tall. So it's going up against those middleweight that are tall, lengthy, and long. Yeah.
Network dey disturb am. Good morning, everybody. Okay, network is back. I get that one. You know, check this one go work. Go check. Oh my goodness.
Nígbà tí ó pariwo, "Davido, I need you now." Kíní kan mi morúkọ gbogbo wọn yẹn, "I need you now, I need you now," tí wọ́n ń pariwo, tó ń pariwo gbogbo wọn, Nàìjíríà pè lẹ́mọ̀ṣán. It is beyond emotion, it is evil act lọ́dọ̀ tèmi, because Bíbélì wípé ẹ wádìí ohun gbogbo dájú dájú. Ó dídì fi dájúdájú sí i wípé kẹ́ wà convinced in and out wípé ẹ̀hún òdodo lélẹ̀. Ó ní ẹ wádìí ohun gbogbo dájúdájú, kẹ́ wá di ètò ìṣe òtítọ́ kẹ́ dì í mú. By now, ó yẹ kán fún revisit ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Why am I saying this? Ọmọbìnrin mẹ́ta ni mo ní. Mi ò sọ pé nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe dà, but ṣé a ò tún lè fojú kejì wò wípé there's possibility pé wọ́n set man yìí náà up with recent information tá a mọ̀ nísìnyí nípa Ìyábọ̀ pẹ̀lú WhatsApp group ẹ̀? Ta ló mọ WhatsApp group tó wà nígbà tí bàbá Ìjẹ̀ṣà tá a ti rí? Ta ló mọ̀? So ọ̀rọ̀ ẹ ju emotion lọ. Ìwà ìkà, ìwà ìjẹ́ gangan ni ìwà tó wù pé màá bẹ́ẹ̀ kanlẹ̀, màá rẹ́yìn ẹ̀, màá pa ẹ́, màá ẹ rí bó ṣe sin Mohbad ni. Wọ́n sin Mohbad bí ìgbà tó sin Jésù ni. Wọn kọ̀ dá yẹn pẹ̀lú orí Mohbad lásán ní Mohbad tí ìyá ẹni ó yìí máa jí yìí o. Wọ́n tún gbé òkúta lé orí ipò sí Ìyàbọ̀ ẹ Mohbad wípé kó má tiẹ̀ sí. Wọ́n sí tìkàtìkà ti evil mind ni wọ́n fi sin Mohbad. Wọn kọ̀ dá yẹ̀pẹ̀ lé lórí pé wọ́n rẹ̀. Wọ́n tún gbé òkúta lé orí rírẹ́ ẹ bọ́ ṣe kọ́ tó rẹ̀. Wọ́n ti gbé òkúta lórí pósí ẹ̀ wípé there is no chance for you láti survive. Now àwa sọ pé emotion ló ṣe Ìyábọ̀. It's nothing but evil acts ní ìwà tó wù. And society wa, we must be able to clean this society for our today, our tomorrow, and for our children that are coming up, and for Nigerian youths tó ìfẹ́ dìde bíi ti Mohbad, wípé tí a bá gbàdúrà, tí a bá wo ta wojú ẹ̀gbẹ́ Ìyábọ̀ ṣe ìyàwó famọ́, Ìyábọ̀ is a good actor, Ìyábọ̀ yìí ni wọ́n jealous. Kí ló wà ní life Ìyábọ̀ tó ń jealous? Ṣé Ìyábọ̀ ń bọ́ gbogbo Nàìjíríà ni? We should be able to call a spade a spade, regardless of whose horse is gone, whose horse is gone. Ká dúró pé ó at this point, wow, lóòótọ́ ni mo like ẹ o, ṣùgbọ́n lórí eléyìí ẹ ò ṣe mistake. That is the way forward tí Nàìjíríà fi lè dá, way forward tí Nàìjíríà fi lè dá. Tó tí Ìyábọ̀ bá mean evil, ṣe gbogbo ẹni tó tiẹ̀ wá pariwo pé òun ló pa èèyàn yìí, wọ́n tún ní kó bọ́ síta kó sọ pé apology. Tí ó bá ju pé ó ju bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ Ìyábọ̀, kí ló tèkè láti bọ́ síta? Ah, Nigerians o, mo mọ̀ pé nífẹ̀ẹ́ mi o, emotion ló fà o, àti ṣe investigation débi tá a ṣe dé yìí o, òun ló jẹ́ kí n believe pé Naira Marley ló ṣe o, ṣùgbọ́n with the development of things now, ah, mo sorry láti sọ wípé mi ò Naira Marley kọ́, because ó wò wípé tóun bá jáde tán, tóun bá ní Naira Marley kọ́, tóun bá jẹ́wọ́, ìgbà yẹn Naira Marley ṣe lè kàn òun mọ́ṣọ́, because nílùú òyìnbó bí, once you said you are sorry, you are as well guilty. O guilty ló ṣe sọ pé o sorry, o ti accept pé o guilty ni sorry means, and ìyẹn gangan ló máa jẹ́ kí case ẹ̀ easy.
But she went another way because kò tí mọ̀ pé last last gbogbo wa máa mọ̀ pé òun ti lọ ṣe DNA fún Wùnmí. Kò tí mọ̀ wípé gbogbo a lot of things tóun ti ń ṣe nínú group yẹn, ó ti wà ńlẹ̀, because she would have liked to ká ní kò ṣe pé ó kọ̀ láti ṣe apology ni. The possibility wà gan ká má mọ̀ pé WhatsApp group yìí, wọ́n ti dájọ́ ọ̀rọ̀ Mohbad ńbẹ̀, wọ́n ti gbé lórí nọ́ọ̀sì láti 2023, àti wọ́n ti mọ outcome coroner láti 2023. Gbogbo time waster, gbogbo time àìjẹ́ àmú tí gbogbo wa lọ coroner, tá à ń keep date sórí jẹ́ gbogbo ẹ̀, wọ́n ti mọ̀ pé it's a whole total waste of time. Àwa làwa ò mọ̀. Ṣé emotion náà la máa pè yẹn? Ẹ wo gbogbo life, ẹ wo gbogbo time yẹn tá à ń lọ sí coroner, ẹ wo bó ṣe waste gbogbo time gbogbo àwọn ará ìlú, ẹ wo bó ṣe waste emotion wa tá a máa look forward so so date ní inquest o, so so date ní inquest. Àwọn ẹni yìí dẹ̀ ti ṣèdájọ́ wọn already láti 2023. Wọ́n ti mẹ́ni tó máa fall for it. Bẹ́lẹ̀ yóò jẹ́ eléyìí á jẹ nǹkan tó bá mú Naira Marley bọ̀ nínú ẹ̀, àgbẹ̀ sórí nurse. Nurse wọn náà lọ, Bobrisky treatment la máa fún ẹ. So they knew all this thing, and yet pẹ̀lú gbogbo nǹkan tá a wá mọ̀ yìí, àwọn èèyàn kan máa sọ pé wọ́n ń jealous Ìyábọ̀ ni. Ah! Àwọn gangan lè ṣù. Mo rí àwọn tó ń support Ìyábọ̀, àwọn tó lè think pé okay, on this o, Ìyábọ̀ jàre lórí gbogbo ọ̀rọ̀ yìí. Ah ah, èmi ò lè bá irú àwọn ẹni bẹ́ẹ̀ ṣe. Tẹ́ bá ti rí wọn lórí Facebook tó yẹ pé Ìyábọ̀ ni, mo máa ń tẹ block ni, ẹ má kí n má tún rí wọn mọ́, because gbogbo wọn ò lè reason bákan náà lóòótọ́. Ṣùgbọ́n nǹkan kan tó gbọ́dọ̀ jẹ́ common ground fún gbogbo wa as a good citizen of that country and somebody that have travelled far and near, òun ni pé ká máa recognize what is called evil, ká dẹ̀ nail evil for evil, so that our society can be better and conducive for us and our children unborn. So bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Ẹ daddy ẹ tó sọ̀rọ̀ tán yẹn, ó dà pé ẹ ti wà, ẹ ti jáde nínú bíbá. So Ọlọ́run á fún wa ṣe. Ìwà Ìyábọ̀ kò justify. Mi ò rí adájọ́ tó lè rí dá fún nǹkan tó ṣe, tó ti ṣe pẹ̀lú Alọ́ba family. It's like kí ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí, tẹ́ ẹ̀ ní kankan ṣe pẹ̀lú ẹ̀rí, kó kàn wá sínú family yín, kó tẹ̀ báṣabàṣa, kó ju bàbá sẹ́yìn odi, kó ju ìyá dànù, kó ju Ìyábọ̀ single-handedly scattered Alọ́ba family because of motion tó ti ní pẹ̀lú ikú Mohbad. Ìyá Mohbad ò bá má bà wá this brutal pẹ̀lú bàbá tó bá kí n ṣe Ìyábọ̀. Àdúrà kò bá má pọ̀ síta láti disown bàbá tó bí bí ó bá kí n ṣe Ìyábọ̀. She is the one tó kọ story fún orú gbogbo wọn life. In fact, Wùnmí gan, life ò bá má wà this complicated tó bá kí n ṣe somebody bí Ìyábọ̀ tó ní máa wo àṣegbé ló máa ṣe jàre àti ṣe tipẹ́, wọn ò lè mọ̀, because effrontery wo lèèyàn máa ní tó máa lọ máa nọ́pọ̀ sí òkú ọmọ lọ́mọ? Effrontery wo ló ní tó máa lọ máa run DNA lórí ìyá kínní kan? Kí ló fi mú àwọn nìyẹn mọ́lẹ̀? Ó dẹ̀ wọnú ẹbí yẹn single-handedly, àti gbogbo àti òun àti àwọn tọ́jú àti àwọn team ẹ̀ tọ́jọ́ wà nínú group yẹn, wọ́n dẹ̀ dalẹ̀ Alọ́ba rú pátápátá. Wọn ò kí ẹ̀ kí àdúrà bá lọ. Wọ́n make sure pé wọ́n fi àdúrà ṣe pàṣọ fún bàbá ẹ̀, so láti lè ṣe Mr. Alọ́ba rọ̀. I mean, tẹ bá deep kìíní, tẹ bá rò dáadáa, wọnú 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 wọnú, ẹ rí i pé it is not because they care about Àdúrà. They are eventually gonna get rid of him. They were gonna get rid of Àdúrà last last, because Àdúrà gan fúnra rẹ̀, ó ti mọ too much.
Ìdá kan máa pa díẹ̀díẹ̀. Gbogbo ayé ló ti mọ̀ pé yẹn náà mú gbó, kò lè concentrate. Wọ́n á gba bẹ̀ yẹn wọlé. Wọ́n ti wò ó pé táwọn fi pa Mohbad tí gbogbo àgbáyé fi mọ̀ yìí, àwọn ò ní pa Àdúrà bẹ́ẹ̀. Tó bá ṣe pé wọ́n fẹ́ ba ayé family yẹn jẹ́ kanlẹ̀kanlẹ̀, báwo ló ṣe máa rí bí eléyìí? Tẹ máa ní legacy Mohbad, àbúrò ẹ̀ lẹ fẹ́ gbé fún, tẹ máa máa fọwọ́ sọ̀yà fún pé má worry sẹ́, ọjà ọ̀la dára, wọ́n ló máa jẹ immunization, wọ́n ló máa wọ bàtà, bàtà tẹ́gbọ́n ẹ bọ́lẹ̀, size ẹni bí ò bá wọ̀ ẹ́, abẹ́ kó tissue síwájú ẹ̀ kó lè size ẹ̀. Ṣé Àdúrà lè kọrin to save his life ni? We all know pé Àdúrà ò lè kọrin to save his life. Of course, it's a common thing in that family that they were gifted pẹ̀lú orin tàbá ìbáṣe lọ́dọ̀ bàbá àti Mohbad. Ọtí yóò mú ìpè Mohbad lé. Ẹ jẹ́ kí ẹ̀wọ̀n Àdúrà bọ́ta kó kọ orin ẹyọ kan, kó tẹ̀ má lùlù sí rárá. So ó bọ́ síta láti destroy family yẹn. It is beyond ọ̀rọ̀ Mohbad nìkan ní nǹkan tó ti ṣe. The family cannot remain the same again. Kò lè remain the same again. Bá tiẹ̀ gba justice fún Mohbad gan, kò lè remain the same again because of gbogbo script tó ti kọ fún ìyá Mohbad tó ti bọ́ síta. Jòsí ló ní kọ́ lọ́gùn pa o. Jòsí ò kì í ṣe bàbá Mohbad o. Ṣé wọn ò ti sọ nínú group wọn wípé bàbá Mohbad ò kì í ṣe bàbá Mohbad? Ẹ kí ìyá Mohbad tó wá sọ síta. So wọ́n ti brain wọn, wọ́n ti wọnú ẹbí yẹn, wọ́n ti bà bẹ̀ jẹ́ pátápátá. It is beyond. In fact, tá a bá ja justice for Mohbad tán, ó yẹ ká jà justice for Aloba family ní bó ṣe ti fi ìkan gbà kan, ìkan gba mẹ́ta, márùn lọ́wọ́ àwọn ẹbí yẹn. Wọn kò kíà nípa nobody when it comes to ọ̀rọ̀ Alọ́ba. Bàbá o is a bastard. Ó ń ja ìjà tó ti ìjà kí ló ti, báwo ló ṣe kọ́ nínú WhatsApp group yẹn? Ìjà èmi tẹ̀ ti gbàgbé bó ṣe òyìnbó tó fi kọ́.
Lost battle.
Lost battle. God bless you, sir. Eh? It's a bastard. Àwọn ìkànnì òun kọ́ ló lọ ọmọ, àwọn mọ̀ pé Mohbad kọ́ ló ní. Wọ́n ní ẹni ẹ táwọn bá ṣe mú, táwọn bá ṣe gan tó bá jẹ́ negative, anybody tó bá bọ́ síta láti sọ̀rọ̀ nípa the real father, àwọn máa fọlọ́pàá gbé ni. Agbára wo ló tún kù tí àbọ̀bá lè ṣe bẹ́ẹ̀ fún Alọ́ba family, torí pé ó ti rí pé wọn ò jẹ́ kankan, wọn ò ní voice? Ẹ kí gbogbo ẹni tó wà Nàìjíríà tó kú náà kan jẹ́ ẹrù máa bà wọ́n, because kò tí kàn wọ́n ni ó yìí máa pàpà kàn wọ́n last last tí ọmọ ológo wọn bá ṣe mistake láti di ẹni ńlá ní Nàìjíríà. So tá a bá lè pawọ́ pọ̀, ká ní common ground to name evil for what evil is, then society wa ó bad gan. I'm telling you, because one thing nípa ìlú táwọn tí gbogbo wa wà, tí gbogbo wa ti jáde yìí, a mọ̀ pé ọ̀rọ̀ Mohbad tá à ń tá wá ń debate lójoojúmọ́ yìí, a ní grace yẹn nílùú bí táwa yìí. The government would have done the right thing because every citizen has the same grace and the same opportunity. Ìkíní kan ò ga jù kan lọ lọ́rọ̀ citizen ibi báyìí. Ó bá pọ̀ ọmọ dúdú, you will go for, you will go, èèyàn ló pa. Ó bá pọ̀ ọmọ òyìnbó, èèyàn ló pa. Wọ́n máa dìde, wọ́n máa do the needful ni. In fact, outcome ẹ̀, wọ́n kàn máa fún wa ní news ni o. Wọ́n máa fẹ̀rẹ̀ sí fún wa ní news. Kò ṣe pé ọmọ ìlú kan ló ṣe máa jáde tá a máa pariwo justice o, justice o, kí ìjọba tó pọ̀. Ìjọba have their backing. Bẹ́ẹ̀ ni, they have their backing because of Baba Liam. Baba Liam gangan ló link ìjọba àti powder tí wọ́n ń ta fúnra wọn. Kò jù bẹ́ẹ̀ lọ, because a lot wà nínú ọ̀rọ̀ yìí.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré contribute kí n máa lọ, ẹ jọ̀ọ́?
All right, sir.
Mo kàn fẹ́ sọ opinion mi ni. It's not valid, but it's my opinion.
It's okay.
Should I continue?
Yeah, go ahead.
Alright, ẹ ṣé.
Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn, ẹ wò, I'm standing with you 100%. You said my voice because mi mọ̀ bí ẹ̀yin lẹ sọ pé tẹ bá ríyàn tó yẹ pé ó ń justify nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe, ẹ fẹ́ yàgò fún wọn.
Láyé àti lọ́run ni sà.
Because there's no way tó lè fi justify evil, even kó ṣe pé she's being stupid, èèyàn sì ní láti wà careful fún ni, because mo sọ fún èèyàn kan pé bàbá yìí máa lose ọmọ màá ní pé ìyàwó ẹ̀ náà lose ọkọ mọ́ pé ìyàwó ẹ̀ máa rì má rí i, pé bàbá yẹn ò lè bí ọmọ tó máa dàgbà tó yẹn mọ́. Tẹ bá dẹ̀ wo tí gbogbo kìíní ṣe máa ń lọ, ìdílé kan, ògo kan tó máa tàn tá a gbé gbogbo àwọn tó kù ló máa ń wá. Ẹ rántí Dagrin, ògo lé wọn ni. Ṣé gbọ́ family ẹ̀ mọ́lé ni wọ́n lọ bẹ́ẹ̀. Mo sọ pé this man has just lost He has just lost his own golden chance.
Lọ ní ọ bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ ń blame ẹ̀. Àwọn kan sọ pé lọ wọṣọ ẹ̀ kíní kan. Mo sọ pé gbogbo yẹn, see, this man is not even thinking right right now, because ẹlòmíì wà, mo ti sọ fún yàn rí pé ṣé mo pé àwọn kan wà tó yẹ pé their children is their retirement plan, because they've put everything for the children. It's not because that they are lazy, it's because they tried, but nígbà tó ń rí pé kìíní yìí, táwọn bá continue láti máa pursue dream àwọn ọmọ, àwọn máa suffer ẹ̀, pé ó jẹ́ kọ́ ọmọ mi jẹ́yàn, gbogbo wọn tó bá gbà máa tètè fi jẹ́ kó jẹ́yàn pé tí lóòdà tí ń bá dàgbà.
Ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ o, lágbọ́rọ̀ náà.
Jésù, sódà á lè máa tọ́jú mi. Mo sọ pé ó wà bẹ́ẹ̀ dáadáa. Kí ló dé sí nǹkan tó bá dé ńbẹ̀ pété tó kété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀kọ́ ló mú àbí kí náà bá ọ̀nà yẹn ń pè pé tó kò sí big deal ńbẹ̀. Wọ́n sọ pé ó ń sunkún pé property. Mo sọ pé ta ni ò bá ní property? I've seen a scenario of a lady that the husband died. The husband had close to 90 million in the bank. Kì í ṣe pọ́n sọ fún mi. A friend who is the account officer of the husband, òun ló jẹ́ ọ̀rẹ́ mi. Bọ̀bọ́ yẹn sọ pé òun ò rí orú ìyàwó bẹ́ẹ̀ yẹn rí. Ó pé ó mú ìyá bọ̀bọ́ yẹn, ó mú lọ́nu bank, ó dẹ̀ transfer gbogbo owó yẹn sí pé owó ọmọ yín leléyìí o, ẹ má worry, èmi ní owó tí màá máa fi tọ́jú ọmọ. Tẹ́ ẹ bá fẹ́ ṣe nǹkan kan fún wa, ẹ máa bá mi, ẹ máa fún mi lára ẹ̀, ṣùgbọ́n owó ọmọ yín lélẹ̀. I just like, "Are you serious?" He said yes. Mo sọ pé òun ní next of kin, ó sọ pé lady yẹn sọ pé òun ò need wọn, pé family ẹ̀ ló ní owó yẹn because they need the money. That is what we call culture and kindness. Ṣé rí, mo sọ kíní kan lórí comment section. There are some certain people. I've spoken to a man who is well to be, because I love dialoguing with people that are ahead of me in life, so that màá lè mọ one or two abeg where I'm making mistakes. This man said, mi ìmọ̀ tó yẹ kó tẹnu Bible pé Ọlọ́run ló dá èèyàn tó ń rọ idà, òun náà ló dá èèyàn tó máa fi bẹ́yàn lórí. The same Ọlọ́run yìí dẹ̀ ló máa judge àwọn méjèèjì. Tẹ bá wò dáadáa, their mission in life is too different, because èèyàn tó ń rọ idà, ó lè máa rọ́ fún pé for the good will, but èèyàn tó fi ń bẹ́yàn lórí, ó lọ fi ń ṣe iṣẹ́ burúkú ni. That is his calling. Ṣe rí àwọn Ìyábọ̀ Òjó yìí, tẹ bá wò dáadáa, tẹ bá wo stand there on issues, ẹ máa mọ̀ pé she's always standing in a place to bring someone down by all means. Ẹ kàn wo trend yẹn dáadáa. She used to be my favourite. I loved her. I mi wo Nollywood, but mo mọ̀ Ìyábọ̀ Òjó obviously. Ó sọ kínní kan ní interview kan sometimes ago pé ọkọ tóun fẹ́ firstly, ó fẹ́ òun torí pé ó fún òun lóyún ni. I just feel pity for her, like, wow, this lady is very sincere with herself. Oh, she deserve all the sympathy and all that. But ṣe rí nígbà tí case Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, I'm not there and I don't want to judge with that, but I felt like mo béèrè lọ́wọ́ èèyàn kan pé ṣé ó mọ ẹ̀ ní gẹ́rìn náà, sọ pé rárá, pé it's just a well wisher. I said, "Oh well, that's good." But mo wá ń sọ kíní kan pé when people in your industry start calling you to order, kì í ṣe pọ́n sọ pé kò drop case, pé tó bá jẹ́ Pedo ni Bàbá Ìjẹ̀ṣà, pé kó má jófin. Wọn ò sọ fún ẹ bẹ́ẹ̀. They are just telling you, allow, don't influence it wrongly. The first statement tó make tí bàbá tí Ọlọ́fà náà sọ, mo kàn pé, no, this lady is very, very wrong. Ó sọ fọlọ́fà náà pé it's not how far, but it's how well. Àwọn bàbá Ọlọ́fà náà yẹn, they suffered for the industry all their life.
Àwọn ló build ẹ̀.
All their life. Ìwọ dẹ̀ lanu dẹ̀ sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. Àwọn ìyá Rainbow bẹ́ẹ̀ ipe they were bẹ́ẹ̀. Ìyá Rainbow ò lè ever in her same mind sọ pé pedo pé kàn fi ilẹ̀. No, let the law take its course with ordinary eye. My influence ẹ̀. You embarrass the woman, you spoke to her wrongly. Mo kàn pé, mo kàn sọ fún, I have someone that supports her a lot. Mo sọ pé lady yìí, àwọn ibi tó ń gbẹ́nu lọ yìí, ó máa fẹnu kọ, ó dẹ̀ máa kó rẹ̀ sí wàhálà, because àwọn tó ń bá tó ń sọ̀rọ̀ òṣì sí yìí is wrong. Àgbàlagbà lẹ́bi ẹ kó má gbọ́ náà. Tó bá mọ̀ pé àgbàlagbà fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ tó ní gbọ́ òrẹ́ ní gbé kọ̀lẹ̀, kò ní sẹ́yàn méjì papọ̀. Èwo ni pé kó wá máa tú sí wọn lójú pé sọ́n lè bẹ́ẹ̀ sọ pé kíní kan? Who are you? Even in the industry, blockbuster mélòó ló ní? Kò ní blockbuster kankan now. She's not even Funke Akindele, she's not Toyin Aimakhu. She doesn't have any film that is out there that hits the ground running. No, she's just there.
Ó ti ṣe Làbákẹ́ onírọ́ o, Làbákẹ́ ẹni bí Làbákẹ́ abatẹnijẹ́.
So I just look at her like she's being sent to destroy people. Now, in later conversation that he had with Very Dark Man, ẹtú tó tún mú àbí ibẹ̀ mọ́, mi ò máa bú ibẹ̀. I don't care what he does. I'm not interested. Wọ́n ṣáà ti convict ẹ̀ pé nǹkan báyìí ló ń ṣe tó wrong. Kò dẹ̀ ti tún ronú. Definitely she has target of, she's someone that cannot afford to see people successful. If she can't have them in her corner, she will destroy them. There are women like that. Tó bá ti rí pé ọkùnrin yóò gbọ́ nǹkan táwọn fẹ́, kó máa destroy ẹ̀ nìyẹn. Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn. They are never gonna have a time that they will want to vibe on the same page with you. It's either you are under me or you are
Bọ̀dá, ẹ fún mi ládírẹ́sì kí n send rose síbẹ̀. I'm a Malian with you this day. Ẹ ṣé. You are speaking my mind. God bless you. Continue.
No, the funniest part is that ṣe rí gbogbo àwọn tó ń ní case against it. These are people I don't really dig their music or something. But I just don't want you to convince, when you see what is wrong, please just point it. I love so many artists tó yẹ pé I don't like their behavior. I love so many artists that I don't like their behavior. Wasiu Ayinde, I love his music, but I don't like his behavior. If you behave wrongly, I will just tell you, because kí ni mo fẹ́ gain láti máa, you are not even giving me money, so why do I have to lie? Ká tẹ̀ sọ pé owó ló ń wọ̀ mí lójú tí mò ń parọ́. Now, ẹ bèrè lọ́wọ́ ẹ̀, ṣó relate mọ́ àwọn Mohbad ni? Because at some point I sat down and thought, is she a family? Orúkọ tí Mohbad ń jẹ́ Alọ́ba, tí Wùmí ló ń pè rẹ̀ ní Wùmí Alọ́ba, ṣé Mohbad ló lórúkọ? Ṣé bàbá ẹ̀ ló lórúkọ? Ọmọ Liam tẹ́ fi ń lá bàbá ẹ̀ lójú, tẹ́ fi ń disturb gbogbo family wọn, tó bá jẹ́ ọmọ wọn ni, ṣé Liam surname ìyàwó ẹ̀ ló máa jẹ́? Ṣebí Liam orúkọ bàbá ẹ̀ ló máa jẹ́? Who is Alọ́ba?
Ẹ Daddy August, ẹ dúró, ẹ hold on. Ẹ Sister Fikemi, a rí i pé ẹ ti support gbogbo nǹkan tí wọ́n sọ látẹ̀kọ̀ gbà tó kọ́rọ̀ wà.
No, Ẹ ti Wàsíù, the only thing I didn't agree with.
You all love Wasiu tó ẹ wo, love is not love until you when ẹni tẹ love yẹn, tẹ bá lè point out pé eléyìí.
Bẹ́ẹ̀ni.
That is when you truly love.
If you love someone, that's when you point out.
Be able, bẹ́ẹ̀ ni, tọ́nà sójú wọn pé eléyìí o, àdrop ẹ̀, ó ṣe, ó kù díẹ̀ káàtó. Má gbogbo wa la love Wasiu, but tó ṣe and that play dúró yẹn, it is all shade of wrong.
The only thing tí mo reference nípa Wàsíù lately is ọ̀rọ̀ airport or no airport. Ah, ah, you have to be civilized. He should know better. He should know better. Tó ń bá fẹ́ rubbish ẹ̀, ó ní tí wàá yẹ dákẹ́. He is in place of power and influence. Wọn ẹ̀ wúwà bẹ́ẹ̀ yẹn. Wàá tẹ̀sí kọ́kọ́ palm, wàá palm. Tó bá fẹ́ fìyà jẹ wọn, wàá palm. Wàá wò pé èmi ló sọ̀rọ̀ síbẹ̀ yẹn because of your status and your pedigree. Wàá wá gbẹ̀yìn, wàá lọ pe sọ́nàmì ọ̀gá wọn yẹn.
Ọmọ kan wà ń bẹ̀ yẹn o, mi ò fẹ́ kó wà ń bẹ̀ mọ́. That's the way power works. You don't go, don't start shouting, "Ẹ ọ̀gá ẹ̀ ṣe náà lẹ̀." No, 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 you don't talk too much. That shows you are power drunk. Ẹ lè ráwọn Tinubu kan wà lórí shoes.
Absolutely.
Àwọn Tinubu ò lè sí lórí shoes yẹn because wọ́n á kàn wò pé màá fi ẹ̀ dànù. Who are you? You understand? That's what I'm referencing to. Not that his personal life. That's his problem, not my problem. Èyí tó bá concern wa as a citizen. For me not to digress, ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá wo case yìí dáadáa, girl Wùmí yẹn gan, ọmọ èṣù tó tó ọmọ yẹn ò sí láyé yìí. Reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé, ah, kò rú tọmọ tó gbé yẹn dání yẹn, ọ̀dájú obìnrin ni. Ìjà tóbìnrin máa ń jà láyé, ìjà ọmọ ni. Òun ìjà ara ẹ̀ ló ń jà. Gbogbo ọ̀rọ̀ tó ti kùn tó ti lọ yìí, ọmọ yẹn ń dàgbà, ọmọ yẹn á bá a. Kò ṣe rọ́kú kí gbogbo ọ̀rọ̀ ẹ̀ tán lẹ̀ lọ́wọ́ kan. You protect your child's identity, your child's sanity. Kò tiẹ̀ rú dé gbogbo àwọn Ìyábọ̀ Òjó ìwòrán yẹn. Gbogbo pé ó ṣe wedding fọmọ ọmọ méjì jẹ́ kó bí ṣe single mother. Ask antecedents. Kì í ṣe pé àwọn ọmọ ẹ̀yẹn wà exceptionally, they are not better off. They are just living life of a spoiled brat of their mother that has dumb cheddar. That's all. Ìjẹ̀bí kan náà sọ pé lọ lè Naira Marley tó lọ sweat for taking her drugs. The other one, they said she has a lot of scandal, which they are not verified anyway, but we've never had pé ọmọ ẹ̀ ló win quiz kan ní kíní kan, àbọ̀ ọmọ ẹ̀ ló start business empire kan. A gbọ́ gbogbo yẹn náà. So what did they term as success? Wedding, wedding. Ah, that would be a blind thing to say. Wedding tó yẹ kó lè dàrú ọ̀la kí gbogbo ẹ̀ dàrú pátápátá, gbogbo $5 billion ẹ̀ náà ó wọ mi nìyẹn. Mo ti lọ́ọ̀rẹ́ tó marry tó pé daddy ẹ̀, when we were young, wọ́n ná bí 25 million. They were begging him pé kó
Hello, àgbọ̀yé mọ́ o. Aha, mo fi pè ẹ jọ̀ọ́, ẹ padà wá mo à ń enjoy submission yín yọ. Ẹ jọ̀ọ́, ẹ padà wá o. Mr. Augustine. Ẹ jọ̀ọ́, ẹ bá pa tap o bóyá kí lorúkọ ẹ. Bẹ́ẹ̀ ni, even Priscilla is admin. Òun ni òun ti wọ́n ti lọ sílé Naira Marley, wọ́n ti lọ kó gbogbo fídíò, àìmọye àwọn live àwọn ènìyàn tó wà lọ́wọ́ wọn tó máa lọ síbẹ̀ secretly máa fídíò wọn láì jẹ́ kán mọ̀. Òun ló ṣe sọ pé thousands of fídíò ló wà lọ́wọ́ police. Mo ní okay, thousands of videos wà lọ́wọ́ police. Àwọn the same police yẹn náà dẹ̀ sọ wípé Naira kọ́ o, kò àwọn free ẹ̀ o, pẹ̀lú thousands of video tí Ìyábọ̀ ló wà lọ́wọ́ wọn. Wọ́n yìí pàpà free ẹ̀, wọ́n free Naira Marley. So ta ló ń parọ́ fúnrọ́ gangan? Torí kò fẹ́ yé mi. Àbí ta ló ń parọ́ fúnrọ́? VDM ló gbé group chat yẹn bọ́ síta. Ọ̀gá ọlọ́pàá ló lọ ń petition. Ta ni ò mọ̀ wípé that is a threat to ọ̀dà ọlọ́pàá, pé tó bá fa gbòòrò, gbòòrò á fa gbó o. Ẹ̀yin lẹ bá wa ṣe débi báyìí o, ò lè wá yọrí ẹ̀ sìn yìí o. O petition ọ̀gá ọlọ́pàá, ọwọ́ ẹ̀ lè bọ̀ ẹ. Mummy Comfy, God bless you ma. Ẹ káàárọ̀, happy Sunday to you. Ta ló mọ̀ wípé it's a threat ní petition yẹn fọ́nú ọ̀gá ọlọ́pàá? Ṣọ́gá ọlọ́pàá ló gbé WhatsApp bọ́ síta ni? Ṣé òun ló ń ka nǹkan tó wà ní WhatsApp fún gbogbo àgbáyé ni?
Òun kọ́ náà. So why tó wá fi jẹ́ ọ̀gá ọlọ́pàá lórí pé ó fẹ́yàn kan ní tíì àti kínní ló torí ẹ̀ lọ competition? So ó yé wa, ó yé wa.
Ṣe rí gbogbo èyí tí Ìyábọ̀ Òjó ń ṣe is called damage control. Nígbà ṣe mọ̀, sorry to cut you ma, ní 2006 or 2005 thereabout, I lost my uncle, one of my uncle. So another of my uncle had to go home because we're in school, we're in university then. When he came back, he said, that my uncle said, "I've never seen my father cry like that in his whole life." Gbogbo àtàdé wà ń bàdé ń sunkún. We were young, but ẹ mọ pain tí great grandfather mi tó feel gbà yẹn, ó ní bàbá Mohbad feel yẹn, táwọn Ìyábọ̀ Òjó wa ń kọ́ ní rubbish. Ṣáwọn lè pray kó ṣẹlẹ̀ sí wọn? Gbogbo nǹkan tá a bá ń ṣe láyè, ká máa rò ó àtúbọ̀tán jọ àtúbọ̀tán. According to that man, is whatever you give to the world that the world gives back to you. If you don't sympathize, you can have empathy and you can keep your mouth shut. It's very, very good if you keep your mouth shut. Let people feel their pain and let them just heal. You don't have to destroy. Look at the group chat telling people they are not concerned about DNA, and you were lying to everyone, telling us that the man is a bastard, that is a lost battle. You don't even care for this guy. You just want to destroy whoever you want to destroy, maybe Naira Marley or whatsoever, or maybe because mo ń wò gan pé ó fẹ́ destroy Wùmí yẹn fúnra rẹ̀ gan ni tèmi gan ṣe ń wò. Ṣé ọmọ pọ́rọ̀ yìí, ọ̀rọ̀ tó yẹ kán lọ sọ nínú ilé alọ́ba, kán dẹ̀ sọ ọ̀tẹ̀ kó ní kálukú dẹ̀ look front ni. Kì í ṣe nǹkan tó yẹ kó dé só tó ṣe kú celebrity gbogbo ẹ̀ nìkan àṣà lọ sábọ̀ wọ́n lọ sí báyìí ni. Ta ní gé ọ̀yẹn tó yẹ kú tí Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀, tọkọ ìyàwó kan bá kú, ilé eré àná ẹ̀ ló máa lọ straight, àkọ́kọ́ lọ jòkó sílé àná ẹ̀, wọ́n á deliberate àpẹ̀lẹ́ àmọ́ ẹ má jẹ́ ó ṣe báyọ̀, wọ́n á máa tọ́jú ẹ̀, wọ́n á máa ṣìkẹ́ ẹ̀ níwájú lẹ́yìn. Kì í ṣe ilé bàbá ẹ̀ gan ló máa lọ, toró ti fẹ́yàn, ó ti marry síbi kan. Ṣé bọ́ ọmọ
Àní òkú Mohbad yìí wà níbi tó wà tí Wùnmí ń ṣe party ọmọ ọdún kan after 7 months.
Bẹ́ẹ̀ ni.
Who does that?
Wọ́n tán ni. Àwọn ọ̀dájú wọ́n tán ni. At least wọ́n ní, ah, mo ṣáà mọ̀, even though if I don't know correctly, mo ṣáà mọ̀ pé téèyàn bá kú, they wear black and you stay indoor. People will just pamper you for a while, try to console you and make you feel relieved and all that. Ilé family ọkọ dẹ̀ náà máa ń lọ. Nǹkan tí mo mọ̀ nìyẹn. How come my own case is different? How come they got to the house and it was already embalmed? All these things are questionable characters, and we have people saying rubbish. Who says the truth? Ọmọ yẹn gan ló jẹ́ kọ́rọ̀ yìí di ojú àtayànyàn. Bàbá yẹn is a favourite, but torí pé ìyàwó Ìyábọ̀ Òjó ti dá sí fáwọn àti bàbá yẹn lè ní issue or something is hidden. Go to the father. Ibi ah, wọ́n sọ ìyá Mohbad fẹnu ara ẹ̀ sọ pé Wùnmí yìí, nǹkan tí ó ń bí ìyá Mohbad nínú ẹ̀ pé bàbá yẹn ó ti gbé power fún ọmọ yẹn jù, fún girl yẹn jù, ó rate ọmọ yẹn over ìyá Mohbad.
Ọmọ Wùnmí fúnra rẹ̀ sọ pé bàbá used to be my best friend.
Best friend ni wọ́n.
God bless you.
Best friend ni wọ́n. Ìjà ló dé tó ń dòwe now. Nǹkan tí ìyá Mohbad gan, in honesty, ìyá yẹn is absolute rubbish o, but I know what she's fighting, pé ṣe bó ti gbé lórí mi tẹ́lẹ̀, ṣe bó ti gbé lórí mi, ìsìn wá fẹ́ kí n wá sọ́dọ̀ ẹ̀ pé mi ò ní ṣe kò dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Mi ti lọ, ọ̀rọ̀ yẹn ti close bẹ́ẹ̀ yẹn, ó yẹ kán ṣí mi. So òun ló jẹ́ kọ́rọ̀ yẹn kó tàn bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kí Wùnmí ti lọlé. You go there, even in fact, tó bá lọ bẹ̀, ẹ má jẹ́ n parọ́ fún yín, tọ́mọ ẹ bá jọmọ àlè, wọn ò lè mọ̀, torí wọn ò ní question ẹ̀ débẹ̀.
Daddy August, mo disagree pẹ̀lú yín níbẹ̀ yẹn. Ṣẹ́rí, obìnrin lè jà, obìnrin lè bínú. Ṣùgbọ́n gbogbo nǹkan kọ́ lobìnrin lè fi jà, bíi tọmọ tó bí lára ẹ̀ tó yọ tájẹ̀, bíi tí ọmọ ẹ̀ ló gbọ́dọ̀ fi bọ́kùnrin jà. Ah, ah, ọmọ ológo for that matter.
Bẹ́ẹ̀ ni, àmì ìfipá fún ọ̀rọ̀ yẹn lé o, ó complicate gan, but ẹ wo.
Ìgbà tó ṣó dàbí ìgbà téèyàn mú ìbọn tó fi tó ń shoot ara ẹ̀.
Ọ̀rọ̀ yẹn rí lójú tèmi omi ìmọ̀tẹ́lómi o.
Ẹ parọ́.
Báwo yẹn fẹ́ bá fi ọmọ tó mo bí fún ọkùnrin, báwo fẹ́ yé ọkùnrin yẹn tó wá jẹ́ ọmọ yẹn mo máa lò as a weapon láti fi báyé bá ọkùnrin yẹn jà láì ro tọmọ yẹn àá.
Ó lè bọ́ nǹkan tẹ́mi kàn pray fún wọn because of that child, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí, adult ni everybody, torí ọmọ Liam yẹn, internet láyé jẹ́ tèjìlá wa yìí, ọmọ yẹn á rí nǹkan tó ti fojú òun rí. And I pray that God will give that boy the fortitude to be strong and build on his own, because he's in wrong hands, very wrong hands. Ó máa rí now role ká sọ pé Mohbad lọmọ, ó máa rí role táwọn Ìyábọ̀ Òjó play.
Àti bàbá Liam àti ìyá Liam.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Olórí burúkú ayé àtọ̀run làwọn.
I give them 12 years. Ká sọ pé ọmọ yẹn 2 years náà.
Kì í ṣe ló yẹ kí bàbá Mohbad, bàbá Liam pé ìyá Liam ibi tó wá dé yìí o, torí ọjọ́ ọ̀la ọmọ yìí, máa bọ̀ nílé.
Àbí kọ́rọ̀ dẹ̀ tán.
Sílẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Ọlọ́run ló mọ̀ nǹkan tó rí lè ń wá nínú family Àlọ́ba.
Ah, mi ì mọ o, ṣé bó tó wà
Wọ́n fi ìdáyé tó fẹ́ fi báyé Liam gangan jẹ́. Torí bẹ́ẹ̀ bá ṣe ìjọ orúkọ Liam, ẹ̀ lè ṣe ìjọ ojú ẹ̀ lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni.
Máa rí ara ẹ̀ lórí Google.
Bẹ́ẹ̀ ni.
Ó máa rí ara ẹ̀ lórí òpópó ọ̀rọ̀ yóò ní tán in the next 10 years. Ọ̀rọ̀ Liam ti di reference fún every family in Nigeria.
Every family.
God bless you, sir.
Ẹ jẹ́ kí n fi ń lẹ̀ fẹ́ máa bẹ́tò lọ. Ọlọ́run máa ràn wá lọ́wọ́, kọ́lọ́run bá mi ṣẹ́tù ẹ̀ nítorí ọmọ yẹn ni o àti bàbá yẹn. Àwọn tó kù, mo ti rí i pé òkìrì ni wọ́n, oúnjẹ dẹ̀ nǹkan tó máa jẹ lásán náà wá. Ṣùgbọ́n bàbá yẹn àti ọmọ yẹn, kọ́lọ́run bá mi ìfẹ́ mìíràn tó lọ́mọ tèmi ní pọ́nmọ tuntun kò gbúdọ̀ fojú rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Bàbá yẹn dẹ̀ ní mo ti rí i pé òun ti lose, ó ti gbà pé òun ti lose. Kọ́lọ́run jọ kó bá mi soften pedal fún àwọn tó kù. Wàhálà tí wọ́n nìyẹn, bó wọn kàn continue láti máa jà lọ, bó wọn kàn má kú ndí ọ̀tẹ̀. Ọlọ́run máa ràn gbogbo wa lọ́wọ́. Ẹ ṣé, madam.
God bless you, sir. I appreciate yín. Èmi kàn fi ìwé pé ká ní Mohbad òkú ni, bóyá kò bá má rí bí eléyìí. Bóyá bàbá Liam ò bá lẹ́nu ń bẹ̀ láti tètè sọ pé òkè o, ilé ọmọ nílé ọmọ o, ẹ máa gbọ́ ọmọ bọ̀ nílé wa o. Bó jẹ́ gàrí là ń jẹ tá a fi dàgbà, ẹ Liam náà á mu gàrí á fi dàgbà. Ṣùgbọ́n torí pé ó ti ní ikú Mohbad lọ́wọ́ and ó ti wá di tabafa gbùrù gbùrù afagbó, ó dàbí nǹkan tó fà á tí bàbá Liam fi lè pàṣẹ pé kí ìyá Liam wọlé nìyẹn, because tí wọn ò bá lọ́wọ́ nínú ikú Mohbad bákan bákan, ó yẹ kán lè ro ọjọ́ ọ̀la ti Liam, ọmọ tí kò ṣú sí yín, tó jẹ́ pé Ọlọ́run ló ṣú sí yín fún un, because táwọn àwọn ọmọ nígbà míì tó bá lóore ọ̀fẹ́ láti ṣú sí àwọn òbí wọn, wọn ò nígbà káwọn òbí kan bí wọn. Wọn á sọ fọlọ́run pé rárá o, ẹ má jẹ́ kí n lọ sọ́tún mẹ́ẹ̀mí gbọ́dọ̀ gba side ilé ìwá sáyé o. But Ọlọ́run ò fún wa lóore ọ̀fẹ́ láti ṣú sí àwọn òbí wa. So òbí mi, ọmọ mi kan máa bá rẹ̀ lọ́wọ́ òbí, á dẹ̀ manage life ẹ̀ pẹ̀lú wọn bẹ́ẹ̀, àwọn born throwaway parents. So tí ẹ bá really love Liam, tẹ wo ọjọ́ ọ̀la ẹ̀, because picture kékeré ẹ̀ ṣé ẹ̀ ní fi wọ́n tó bá dàgbà ni. Ibi picture kékeré ẹ̀ náà lẹ ti kó sórí ayélujára sí gbogbo àgbáyé ti ní lọ́wọ́ yìí. So ṣé ẹ ever ro life ọmọ yẹn mọ́ gbogbo ìwà tẹ̀ ń wù yìí? The only child in Nigeria tí gbogbo àgbáyé ń béèrè DNA ẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé ọmọ yóò kì í ṣọmọ àlè. Liam kì í ṣọmọ àlè, kò ṣe bastard, kò kàn sí nínú ilé bàbá ẹ̀ ni. Sperm kan ló di Mohbad, èèyàn kan ló báyà mo àbí ló di Liam, èèyàn kan ló báyà Liam sùn tó shoot ẹ̀ síbẹ̀, tó fi germinate, tó fi di Liam lẹ́nu. So kò kàn sí ní the right place ni, kò kí ń ṣe seed Alọ́ba, Seed èèyàn kan ni Liam jẹ́. Ẹni tó dẹ̀ jẹ́ seed ẹ̀ yẹn, ó mọ̀ pé seed òun ni Liam. Ó dẹ̀ ń wo life bó ṣe ń treat Liam báyìí, all because ẹ fẹ́ jà. Ẹ gbà bàbá ní tó bá ti ṣe DNA, àwọn aṣọ ẹni tó pa ọmọ àwọn, àlè ló pa ọmọ àwọn. Èèyàn kan ṣáà ní Wùnmí ń jáde lọ bá láàrin òru, tí ọkọ ilé ẹ̀ máa bẹ́ẹ̀, the husband of my youth, tó máa bẹ́ẹ̀ pé ilẹ̀ ti ṣú, má jáde, o ò lè lọ láago 1, tó máa jà bí pé kó gbá létí, kó gbá lójú, jẹ́ kí n jáde, jẹ́ kí n rìnrìn ẹsẹ̀ mi, Uber ti wà sálẹ̀ dè mí. Mi ò gbọ́ rí ni ṣá. Ìpè ní life tá a wà yìí, boyfriend àti bó tẹ̀ jẹ́ boyfriend ẹ̀ka lọ́kọ̀ ẹ̀kọ́, ká má wàá sọ pé "my husband, my husband" ló ń pè. Kí obìnrin wa máa jáde ní aago 1 òru, kó wá máa fi "my husband, my husband" yẹn sílẹ̀. Kò ṣe pé ó ń lọ party o, kò ṣe pé ó múra pé òun lọ party o, kò ṣe pé àwọn ọ̀rẹ́ àbí family ẹ̀ ṣe nǹkan o. Àbó má tiẹ̀ jẹ́ pé family ẹ̀ gan ló ń ṣe nǹkan at that time of the night, ṣé kò ń ṣe òun àti olólùfẹ́ ló yẹ kó lọ for her security? Etí ta ló ti dùn? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ̀ sọ tó òyìnbó lẹ̀, etí ta ló ti dùn wípé ọmọ yín, ọmọbìnrin yín, ó ń treat ọmọkùnrin bẹ́ẹ̀ yẹn, bóun fẹ́ jáde, kò dẹ̀ lè dáhùn dúró, òun lọ, òun jáde lọ, òun lọ sọ́tẹ́ẹ̀lì lórí what gan? Because ọkùnrin gan ò lè hùwà bẹ́ẹ̀ yẹn sóbìnrin, ká má wàá sọ pé obìnrin tó wà lọ ń dá authority ọkùnrin. Wàá wá bínú tán, wàá wá ní hòtẹ́ẹ̀lì ló máa lọ máa sùn sí, kò tún wá ní lọ nígbà tílẹ̀ mọ́, wàá máa lọ ungodly hour. Ta ni ò mọ̀ wípé àwọn bàbá Liam, irú time tán lè jáde síta náà nìyẹn? Òru là ń ṣèkà, òru mẹ́ni ọ̀wọ̀. So tẹ bá ro ti Liam, ẹ ní jẹ́ kó débi tó dé yìí. Ẹ ti fi style, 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 ẹ ti fi bà tọmọ ọlọ́mọ jẹ́. Bí ẹ kinní kan bá kúrò létí kinní, oúnjẹ wọn tó bá bóúnjẹ sínú abọ́ tí kinní wà lẹ́gbẹ̀ẹ́, ojú bójú bá kúrò ń bẹ, ọkàn lè kó mi mọ bó ṣe ń pòwe yẹn mọ́. But ẹ ro tọmọdé yẹ, ẹ ro tọjọ́ ọ̀la ẹ̀. Mo mọ̀ pé ní plan in place. Ẹ bá ti gba gbogbo nǹkan tẹ fẹ́ gbà, ẹ gbé Liam káàkiri lọ síbòmíì, ẹ lọ fún lórúkọ míì, ẹ gbé kúrò tí gbogbo èèyàn ní mọbi tó wà. Ṣùgbọ́n ọmọdé yìí máa ní access sí íńtánẹ́ẹ̀tì. This thing we call social media, it's not gonna go soon. It has come to stay. Ọmọ yìí máa rí gbogbo ẹ̀ lọ́jọ́ iwájú, ó máa rí kékeré ẹ̀, ó máa rí àwọn èèyàn máa sọ story fún un. Báwo lẹ ṣe wá fi titi yín bà tọmọ ọlọ́mọ tí ó ṣẹ̀, tẹ́ fi bà titi ẹ̀ jẹ́? Ta ni nínú gbogbo àwọn tí wọ́n support yín wọ́n lè gbàdúrà kán dirú ẹrù tó wúwo báyìí lé ọmọ tó ọmọ ọdún 1, ọmọ ọdún 2 lé lórí? Ẹ̀rọ tí mo ẹ̀rọ life ti Liam mọ́ rárá rárá rárá. Ẹ wà selfish and self-centered, àti ìyá Liam o, àti bàbá Liam o. Ẹ̀rọ ti Liam mọ́. Á dẹ̀ mọ̀ pé ikú Mohbad ni ò lè jẹ́ kẹ́ rò ó, torí ẹ ti gba ẹ̀mí kan. Ẹ sọ pé ikú tó yẹ kí Mohbad, tó yẹ kí Liam kú, òun ni Mohbad gbà kú. Ẹ ìgbà tó sign contract tí Liam bá wọn jà fún, a rí i pé Liam tọ́ fún ikú, àbí? Àmì ẹ Mohbad gba ikú ẹ̀ kú pé ẹni tó fẹ́ pa Liam yìí lórí contract yìí o, ẹ má pa, ẹ má pa, ẹ jẹ́ kó òun kú, because kò fẹ́ yé mi. Kọ́tẹ́ fi máa sọ wípé ikú tó yẹ kí Liam kú, ọmọ 5 months nígbà tí Mohbad kú, ikú yẹn ni ẹ fi pa ọmọ 26 years tó ti ń ṣe dáadáa nínú ayé. Ẹ wo, Madam Comfy, ẹ go ahead ma. Ẹ káàárọ̀ ma, God bless you.
Ẹ káàárọ̀ ma. Ẹ káàárọ̀ everybody. Host, ẹ káàárọ̀ everyone. Honestly, ẹ ti sọ gbogbo ọ̀rọ̀. But ṣe rí, eye for an eye Òun lọ̀rọ̀ yẹn yẹ kó jẹ́ eye for an eye. Ẹni tó máa ti torí ẹ̀ pààyàn, tó máa ti torí ẹ̀ tó máa fi pa ènìyàn kan, èmi ò rò pé ó yẹ kẹ́ni ẹ̀ náà gbélé ayé náà. Bó tẹ̀ gbélé ayé, kó kàn wá nù yàrá máa wòran ni, because tìtorí ẹ̀ òun náà ṣe gba ẹ̀mí lẹ́nu ọmọ odidi 26 years. So tí òun náà ò bá gbádùn ara ẹ̀ nílé ayé, tó ilé ayé kan ṣoṣo tó wà yìí, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ náà, because ọmọ tó ń ti torí ẹ̀ pa, tó ń ti torí ẹ̀ pa ẹ̀, tó ń ti ọmọ tí tó kú ti torí ọmọ Liam yẹn, ó wu òun náà kó wà nílé ayé, kó náà máa live fine, kó náà máa ṣe dáadáa nílé ayé, kó òun gangan nídìí ẹ̀mí ara ẹ̀ lò. But torí greediness àwọn òbí tó bí, ìyá tó bí, ló ṣe pa dànù. Bíbélì gan sọ pé a máa bẹ̀ṣẹ̀ ìyàwó lára ọmọ. So tóun náà bá wà nílé ayé, tóun náà bá ń fèsì challenges oríṣiríṣi, kò burú jù o, kò tẹ̀ burú jù rárá, torí bèmi ṣe wà tí torí ẹ̀ lèmi ṣe wà careful. A gbọ́dọ̀ máa wà careful nílé ayé. Ìyá mi bọ́n ṣe wà yẹn, wọn ò tẹ̀ lọ́rẹ̀ẹ́ ni, wọn ò tẹ̀ ní ẹni kan tẹ̀ rí ẹni pé bóyá ọ̀rẹ́ wọn ni. Wọ́n máa wà láyé ara wọn ni. Lẹ́yìn bóyá tán bá lọ meeting o, tán lọ meeting náà, máa sọ ṣètò ara wọn pẹ̀lú àwọn yẹn. But tí ò bá sí yẹn, kò sí pé bóyá ọ̀rẹ́ kan ẹ wá ń lọ sílé ara wọn. Ìyá mi ò lọ sílé èèyàn rí pé ọ̀rẹ́ mi mo fẹ́ lọ kí wọ́n máa ń dá wà títí tán fi dàgbà yìí tí mo fi mọ̀ wọ́n. So nǹkan tí mò ń sọ invariably ni wípé ẹ̀ṣẹ̀ tí ìyá bá ṣẹ̀, tí òbí èèyàn bá ṣẹ̀, ó possible kó ràn dé ara ọmọ. Ìwọ òbí tó bá mọ̀ pé oró tí ọmọ tiẹ̀, oró mọ́ ilé ayé ẹ̀ pé à o ò fẹ́ kí nǹkan tí mo bá tọwọ́ bọ̀, nǹkan tí mo bá ṣe ní búburú, o ò fẹ́ kí ègbìnkà yẹn kó ràn lórí àwọn ọmọ ẹ̀ jẹ́, wàá dẹ́ẹ̀dẹ́ bìràwọ̀, wàá ní sùúrù, wàá máa ro ayé ọmọ tiẹ̀ mọ́ ayé tó bá ti ń jẹ, because tó bá lọ tán, àwọn ọmọ yẹn wà ńlẹ̀ tó máa forí pèsè wùrà. Tó bá jẹ́ wípé ìwà búburú ló wù nígbà tó wà nílé ayé, òun ló ṣe dáa ká máa rọra ṣe nílé ayé. Kò ń ṣe torí ara wa nìkan o, but torí àwọn ọmọ tá a bá bí. But nígbà tí Wùmí tó ti ṣe the reverse, kò sí nemesis ní a lè yí ọwọ́ aago sẹ́yìn, kò possible or a lè rí natural phenomenon. And we cannot rewrite the script of our destiny. Kò possible. Tó nígbà tó dẹ̀ ti wà ní àkọsílẹ̀ wípé nǹkan tó bá ti ṣe, òun ló máa ràn dórí ọmọ ẹ, even tí ó bá jẹ́ dórí àrọmọdọ́mọ ẹ. So ìyẹn gangan ló ń checkmate wa. Tó ti yẹ yín, ìyẹn gangan ló ń checkmate wa pé ah, ọmọ ọlọ́mọ yìí, ìfilẹ̀ má jẹ́ ń tì sínú kòtò, jẹ́ kó rọra máa ṣe tẹ̀, because mo fẹ́ kí ó dórí àwọn. Ìyẹn gangan òun ló ń checkmate wa. If not, bóyá irú wa yìí, bóyá àbá ti máa ṣe, bóyá wicked làbá ti máa ṣe tipẹ́tipẹ́, bóyá àbá ti máa wicked ọmọ lọ́mọ, ká máa mislead àwọn ọmọ lọ́mọ, ká máa ṣoríṣiríṣi tó burú jáì sí àwọn ọmọ lọ́mọ. If not, tí ò bá ń ṣe pé nǹkan tá a máa ń rò pé ah, irọ́, mi ì fẹ́ kó ràn lórí àwọn ọmọ mi, ah, mi ì fẹ́ káwọn ọmọ mi jẹ́, mi ì fẹ́ kán jẹ́.
If not, ṣẹ́ mọ̀, àwọn èèyàn á ti máa ṣe bú ibi jù, ibi yẹn á ti pọ̀ jù nílé ayé. But torí nǹkan tó ń check wa yẹn is ṣẹ́rí kìíní yẹn is putting us into check pípé no tó Wùmí tó ti tó pa Mohbad torí ọmọ 5 months, ẹ kò sí problem náà. Ẹ kí ibi tí ìwà yẹn, ibi tí ó bá ti gbé, ibi tó bá ti gbé ní one of them dé, ìdá ọmọ wò, ìdá ìyàwó, ẹ kọ́ máa rán ni, kọ́ máa rán ni. Iye ò lè ṣerú nǹkan bàǹtàbàǹtà bẹ́yẹn kọ́ wá sọ pé kí iná máa ràn lórí ọmọ. Irọ́ o, kò possible, kò possible. Nǹkan tí àwọn parents ẹ̀ ti ṣe ni bàbá Liam, bàbá Liam níbi tó wà yìí, níbi tí àwọn bàbá Liam níbi tó wà yìí, tó bá tóun gan bá tó bá ti mo èmi fi ṣe rí, èmi fi pé bóyá bàbá Liam ti jọ̀wọ́ ọmọ yẹn fún nemesis tó máa kàtọ̀ pẹ̀lú ọmọ yẹn. Ó ti jọ̀wọ́ ẹ̀ bó ṣe wà yẹn, torí pẹ̀lú bó ṣe dákẹ́ tó ṣe put on nonchalant attitude yẹn, níbi rí pé ó ti jọ̀wọ́, ó ti wò pé, ah, mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọrùn ó ṣe ti èyí pé ó ti fi gbogbo, ó ti jọ̀wọ́ ọmọ yẹn, ó ti wò pé, ah, ọmọ yìí kò lè wà fruitful, jẹ́ kúkú yín, jẹ́ gbàgbé ẹ̀, ibi tó bá ti já sí ni. Ó ti wò ó pé ibi tó bá já sí, kò lè ní plan lórí ọmọ yẹn, because ọmọ yẹn ò lè dúró gba plan tó bá ní fún wọn pàápàá, because wọ́n ti torí ẹ̀ pààyàn. Ìyá ẹ̀ dẹ́ ó ti gbègbè kà, ọmọ ẹ̀ máa jẹ, ọmọ tó gbé dání ó máa jẹ, wọ́n máa wẹ̀wù ẹ̀jẹ̀. So ó ti zero mind ẹ̀, ó ti zero mind ẹ̀. Ọmọ yẹn ti wà stigmatized. So ibi tó bá máa já sí ni kó já sí. Òun lè ro bàbá Liam kò ṣe wà yẹn, òun lè ro ẹ̀, kò lè kò ń ṣe nǹkan tó lè jẹ́ àríyàngàn. Ẹ mọ̀ pé nǹkan tẹ bá ti ń wá, bóyá ọmọbìnrin lẹ fẹ́ bí ẹ ti ń bú ọkùnrin jọ, ẹ ṣáà ń bí ọkùnrin jọ, ẹ wá wò pé à, èmi tí mo jẹ́ gẹ́gẹ́ bí òbí, mo tẹ̀fẹ́ bíra mi náà, mo tẹ̀fẹ́ wò bí mo ṣe rí ní kékeré, pé kí nǹkan tẹ̀ bíra mi, kẹ wá lọ bí obìnrin, ṣé mọ̀ pé inú yín máa máa dùn ní, á dàbí ìpẹ́ ìbímọ rí ni. Tó bó ti ṣe wà yẹn, pẹ̀lú pé bí wọ́n ṣe ń wá ọkùnrin tẹ́lẹ̀ tán wá jàjà bí ọkùnrin, ẹ rí pé inú wọn ò lè dùn, torí wípé nǹkan tí wọ́n fẹ́ jẹ́ tán fi ba ọ̀dẹ̀ jẹ́, nǹkan tán fẹ́ jẹ́, nǹkan tán fẹ́ jẹ, ó ń ba nǹkan tán fẹ́ jẹ jẹ́ torí ogún tí wọ́n fẹ́ gbà. Ọlọ́run wá bayé wọn jẹ́, wọ́n wá pa ọmọ lọ́mọ torí pé wọ́n fẹ́ lọ́ni lọ́wọ́ gbà. So ṣe rí, wọ́n máa ń sọ ní church wa pé kí ọ̀tá tó pa yín, ẹ make sure pé pa ọ̀tá yẹn o, ẹ má jẹ́ kí ọ̀tá pa yín o, ẹ má jẹ́ kán pa yín o. Kẹ kọ́kọ́ make sure pé ẹ pa ọ̀tá yẹn, kẹ rọ́jú kẹ pa ọ̀tá yẹn, because tọ́tá yẹn bá pààyàn tán, ó lè dọ̀là ń sìn kó lọ repent, tolúwẹ̀ ti gbé nìyẹn. So nǹkan tí mò ń sọ ni wípé wọ́n ti ṣe, wọ́n ti ṣe. So èbìkà tí wọ́n fruit of that nǹkan tí wọ́n ṣe yẹn, wọ́n máa rí ìfẹ́ náà. It is not possible. So lóòótọ́ kí láti máa sọ pé ẹ ha wọ́n pìtì ọmọ yẹn, ẹ wọ́n ṣe kinní kan, ẹ wọ́n ṣe tó bá tó. So ṣe rí, ọ̀nà oríṣiríṣi ló pín sí. Èbù ìkà tán máa gbà ọ̀nà oríṣiríṣi. Ó possible kó jẹ́ pé ọmọ yẹn máa dàgbà tí ó máa wò pé, ah, nǹkan tí ìyá òun jẹ́ kó wọn dàgó lélẹ̀ ní kékeré, wípé, ah, kí ló dé tó dẹ̀ fi jẹ́ kí ojú mi rí rẹ́dẹ̀rẹ́dẹ́ báyìí, ẹ́ tó tún wá wà bold enough láti máa sọ pé ọmọ òun ti popular, ọmọ òun celebrity lọmọ òun.
Wọ́n sọ pé celebrity lọmọ òun, ó tún wá sọ pé àwọn Caprizone wọ́n ti fọ́mọ òun ní endorsement torí pé ọmọ òun jẹ́ celebrity. Ọmọ yẹn gan máa kọ́ ṣépè fún pé irú celebrity wo, irú popular wo ló ń popular, irú popular wo ló ń popular, pé ṣé kò ṣe negative popular ló jẹ́ kó ń popular tó wá ń sọ wípé wọ́n ti fóun ní endorsement. Ṣé mo pé possible kọ́mọ yẹn gan pa ìyá ẹ̀? Ó possible kó pa ìyá ẹ̀ because ojú ẹ̀ ó fi rí rẹ́dẹ̀rẹ́dẹ́, so ó possible kó pa. So tó bá dẹ̀ ti pa ìyá ẹ̀, ara iṣẹ́ ọwọ́ wọn nìyẹn. Wàá jèrè iṣẹ́ rẹ, ọ̀rẹ́ mi, wàá jèrè iṣẹ́ rẹ o. Nígbà tó o ti ṣe rere nílé ayé, nígbà tó o ti ṣe nǹkan tó yẹ kí nǹkan tó yẹ kó o ṣe, kó o fi ra àlàáfíà fún ọmọ ẹ nílé ayé ẹ, nǹkan tó bá dẹ̀ ṣe lónídàkejì náà, tó bá gba èrè ẹ̀ṣẹ̀ yẹn, kò burú jù náà, kò burú, kò tẹ̀ burú rárá. Nígbà tó rí rere nílẹ̀ tó lóò ní ṣe rere nílẹ̀ ayé, then nǹkan tó bá ṣe, ẹ̀san nǹkan tó bá ṣe náà ni wàá gbà. Àwa kọ́ là ń pín, kò ń ṣàwa ọmọ aráyé là ń pín ẹ̀san yẹn, Ọlọ́run ló ń pín. Ẹ̀ẹ́dẹ̀ lè sọ fọ́lọ́run ní nǹkan tó máa ṣe. Kò sẹ́ni tó lè sọ fọ́lọ́run pé, "Ah, Ọlọ́run, ìwà tí ìyá mi wù nígbà yẹn, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ question o." Kínní no ìwà yẹn wàá question ẹ̀, ìwà yẹn bó o tiẹ̀ pray fine, èèyàn lè pray kó kéèyàn yí gbogbo kinní yẹn dànù, but ẹ̀ṣẹ̀ tó mọ̀ọ́mọ̀ tí ìyá ẹ̀ mọ̀ọ́mọ̀ dá, àmọ́mọ̀ dá lélẹ̀, ó máa kẹsàn. Kò sí, kò tẹ̀ sí kan tó máa ṣe, ó máa kẹsàn ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tí èèyàn bá ṣẹ̀ tí ẹ pé bá kò mọ̀ọ́mọ̀ dá, out of ignorance, tó bá dá ẹ̀ṣẹ̀ yẹn, tí ọmọ yín bá pray pa ìyá ẹ̀, "Olúwa jọ̀ọ́, má jẹ́ kí n jèrè ẹ̀ṣẹ̀ tí ìyá mi ṣẹ̀ ọ̀kankan bẹ́ẹ̀, má jẹ́." All it is possible, easy. Oh, it is possible for God láti erase ẹ̀ṣẹ̀ yẹn lórí ọmọ yẹn because àmọ́ ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀ àìmọ́mọ̀ dání, but lélẹ̀ ìtẹ́pẹ́ mọ́mọ̀ dá yìí torí pé ẹ fẹ́ jogún, ẹ fẹ́ jọrọ̀, tẹ́ wá pa ọmọ kan, níbo ẹ máa jẹ́ ọmọ yín máa jẹ́, ó máa kẹsàn-án ẹ̀. So irú ẹ̀ṣẹ̀ yẹn, ìròpọ̀ náà lè dáríjì èèyàn o. Ìrò bẹ́ẹ̀ o, ìrò bẹ́ẹ̀, torí pé ẹ fẹ́ jọ̀rọ̀ ọmọ lọ́mọ, ọ̀rọ̀ ọmọ lọ́mọ tẹ́pọ̀ ọmọ lọ́mọ ṣiṣẹ́ fún ọmọ yẹn lòun ò ní. Ó tẹ̀ wá tó time, ó wá tó time, ó wá tó time tọmọ yẹn tó ṣiṣẹ́. Ó lóun
Wọ́n jọ wọ́n tiẹ̀ ti jẹ́ ńgbà tó wà láyé kó tó kú, ìyá mi.
Ti jẹ́ ẹ̀, wọ́n ti jẹ́ ẹ̀ ní àná.
Superb, ẹni ó ní on your new diagnosis, kọ́ máa tọra wọn diagnosis wo abẹ́gì.
Ẹ distraction ni o, super.
Abẹ́gì, ẹ fìyẹn lẹ́jàre dẹ́.
Ẹni ṣẹ̀rọ̀dọ̀ ọmọ yẹn, ẹ má tẹ̀ lọ síbẹ̀ mọ́. Ètò ẹ dárúkọ yẹn, èmi ò tẹ̀ rántí ẹ̀ mọ́ bẹ́ẹ̀ mi ṣe wà. Ẹ má lọ bẹ̀ mọ́. Ẹ filẹ̀, ẹ má lọ bẹ̀ mọ́ o.
Èmi gan mọ̀ pé ó wà láyé, ṣó yìí wà láyé ni?
Ẹ má lọ síbẹ̀ mọ́. Ìyẹn ló fẹ́ kẹ́ máa comment ẹ ló fẹ́.
Mo sì ẹ fi diagnosis sílẹ̀ ó jàre, kankan lápáyàn kan jàre, fìyẹn lẹ̀.
Comment yẹn ló fẹ́ kẹ́ máa kọ káàkiri kó máa distract. Irú mo ṣe ń sọ̀rọ̀ lọ ẹ̀ sìn kí wọ́n máa ní à diagnosis wo nìyẹn? Ah, Ìyẹn kò sí.
Ẹ ó ti yé yín. Kan kí gbogbo ayé wa máa wò ó pé ó ti láìsàn, ẹ filẹ̀, Ọlọ́run ti dì pẹ̀lú ẹ̀.
Ẹ má pè Ká máa sọ̀rọ̀ wa lọ.
Ẹ gbàgbé.
Ṣó ti yé yín? Ẹ̀yin ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Ṣó ti yé yín? Ìyẹn ló máa ń dùn. Ẹ má rí gbogbo wòye. Ẹ má rí. Ẹ já máa sọ̀rọ̀ wa lọ. Ṣó ti yé yín? Torí yẹn gan-an. Èyí tó bá ti ń dùn wọ́n ni kẹjá máa sọ. So nǹkan tí mò ń sọ ni wípé ẹ jẹ́ kí ọmọ yẹn jẹ́ kó jẹ èrè ẹ̀ṣẹ̀ ìyá ẹ̀, èrè ẹ̀ṣẹ̀ ìyá ẹ̀. Wáyé tó ṣe máa ní tìtorí ọmọ kan ló ṣe pa ọ, òun ló ṣe pa ẹnìkan tó fẹ́ gbélé ayé tó ní mi ò fẹ́ kú o, Wọn ò treat mi o, ẹ má pa live video yẹn o, ẹ jẹ́ kọ́ mọ̀ o, ẹ jẹ́ kọ́ mọ̀ pé wọn ò treat mi o, òun ti wà lọ́sítù o, wọn ò treat mi o, wọn ò fẹ́ kú o, kinní kan kinní kan. Ẹni tó fẹ́ sáré rìn lọ sí hospital, ìwọ wá jáde, ìwọ tó ló jẹ́ godmother kan, godmother kan níbì kan lórí burúkú kan tó lóun jẹ́ Ìyábọ̀ Òjó, àná Nkàmbàlà, tó lóun jẹ́ àná Nkàmbàlà kan níbì kan, wá jáde, ó tún wá repeat ẹ̀ polówó lọ sí hospital. Ẹ ti rí i pé gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó kọ fún wọn, òun ni gbogbo wọn sọ láti bẹ̀rẹ̀ dọ́pin títí dé ìyá Mohbad, títí dórí ìyá Mohbad. Nǹkan tí wọ́n kọ fún wọn, gbogbo wọn pátá, òun ni Ìyábọ̀ Òjó tó summarize yẹn, because òun ló kọ́ fún wọn ní ẹ bàbá mòrún gbà tán wá lọ, wọ́n á gbé dé hospital kan, wọ́n á sọ pé ó ti kú, wọ́n wá believe, wọ́n á tún gbé lọ sí àwọn hospital dáadáa, wọ́n á gbé kúrò bẹ́ẹ̀, wọ́n á gbé lọ sílé dáadáa. Wọ́n wá bàbá Mohbad kàn gbé òkè òkú mọ́lẹ̀, ó yẹ lọ sí bàbá blablabla, kìíní kan kìíní kan. Irú nonsense wo nìyẹn? So irú èèyàn bẹ́ẹ̀ yẹn tí wọ́n ti already plan ikú bọ̀bọ̀ yìí, wọ́n ti already plan ẹ̀kọ́ ọmọ yẹn tó kú àtọ̀, wọ́n ti plan ẹ̀ bọ́n ṣe máa ṣe ṣe tó bá ti kú báyìí. Wọ́n ti fà wọ́n ti Ìyábọ̀ Òjó ti plan ẹ̀. Ìyábọ̀ Òjó dẹ̀ mọ Mohbad, Ìyábọ̀ Òjó dẹ̀ ti rí Mohbad dáadáa. Ìyábọ̀ Òjó dẹ̀ ti plan ẹ̀ pẹ̀lú Wùmí pé tó bá ti pa, nǹkan tá a máa sọ lélẹ̀, nǹkan tá a máa ṣe lélẹ̀, bóyá ó ṣe máa ṣe lọ lélẹ̀. Ìyábọ̀ Òjó ti bá wọn strategize, ó ti bá wọn strategize, ó ti bá wọn mọ nǹkan tó máa sọ. So gbogbo nǹkan tó ń ṣe yẹn kò bá wọn lójijì, kò bá wọn lójijì rárá. It's a pre-planned death tọmọ yẹn dẹ̀ ti mọ̀, tó dẹ̀ ti ń funra sí. Òun lọmọ yẹn ṣe sẹ́ pé gbogbo àwọn tẹjọ́ ń ṣe yẹn, gbogbo àwọn tẹjọ́ ń plan ẹ̀ yẹn, ìyá ẹ Mohbad á ti rí wọ́n wí ọ̀jọ̀dà, á ti rí lórí fóònù Wùmí. Conversation yẹn, ó ti máa gbọ́ bó ṣe ń converse lórí fóònù, ó ti máa mọ̀. Òun ni Mohbad ṣe pèdè tó pè yẹn ipò gbogbo àwọn tẹjọ́ ń plan, gbogbo àwọn tẹjọ́ ń ṣe, àtàwọn family ẹ, gbogbo wọn. Ìyábọ̀ Òjó wà nínú nǹkan tí Mohbad sọ yẹn. Kò ń ṣe Wùmí nìkan ló ń bá wí bẹ́ẹ̀. Ìyábọ̀ Òjó ó wà nínú nǹkan tí Mohbad sọ. Òun ni Ìyábọ̀ Òjó ṣe defend voice note yẹn. Ó ló ti pẹ́, ó ní Wùmí náà lórí record ẹ̀. Àǹsó tí Wùmí bá record ẹ̀, ṣó mọ̀ pé ó máa kẹnu tó yìí ni? Kó mọ̀ náà. Wùmí ò mọ̀ pé ó máa kẹnu tó yìí. Wùmí, àìmọye fídíò míì tí Wùmí post tó fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀, tó jẹ́ pé tí a bá fojú sùnùkùn wo fídíò míì tó máa ẹ̀. Ok, kí ló dé tí Wùmí ò post mọ́? Kí ló dé tí Wùmí ò post mọ́? Kí ló dé tí ò gbé yẹ̀ síta kó post yẹ̀ nígbà wedding? Ṣebí nítorí pé nígbà tó fọwọ́ rẹ̀ post wedding picture yẹn, òun la wò ó wò ó wò ó ta ní pé, ah, Wùmí, sórí ẹ̀ burú ni. Kí ló dé tí fìlà bàbá Mohbad ṣe rí gọgún lókè báyìí? Kí ló dé tí bàbá Mohbad tó fi ń wù ẹ́ rororo lókè pé, ah, ìwọ ọmọ ẹ̀, ìwọ ọmọ aláyé bàjẹ́, àfìgbà tó dẹ̀ kẹ́ oyún sí ọmọ mi lọ́rùn? Ṣùgbọ́n bàbá yẹn ò lè sọ síta. Bàbá yẹn kàn ń wò lókè rororo báyìí lókè ẹsẹ̀ bàbá yẹn. Bàbá yẹn, tẹ́ bá lọ wo picture yẹn, ẹ rí i pé bàbá Mohbad ó wá wò lókè rororo.
Lady B, Lady B, your morning prayer, we are hearing you. Lady B, we are hearing your good morning, Jesus. You can you please mute yourself, please? Thank you, Lady B. You have not muted, oh, please. I want you to mute yourself. Thank you.
Ok, ẹ jẹ́ n continue. So tẹ́ bá ti lọ wo picture yẹn, ẹ rí bí bàbá Mohbad bó ṣe ń wo ọmọ yẹn lókè lókè, tó ń wo rororo pé, à, ìwọ ọmọ ẹ̀. Ṣé ẹ mọ̀ pé Mohbad gan sọ pé torí pé o ti mọ̀ pé kò sí nǹkan tí mo lè ṣe fún ẹ.
Torí pé o mọ̀ pé kò sí nǹkan tí mo lè ṣe fún ẹ, mi ò lè fọlọ́pàá mú ẹ̀wọ̀n ní dá mi lóhùn, mi ò lè kígbe síta, wọ́n máa nà mí ni, mi ò lè sọ̀rọ̀ ilé wọn máa wá bọ́n ṣe máa ṣe rán Sam Larry nà mí ni, torí pé ó ti pé mi rí mi ní nǹkan tí màá ṣe fún ẹ. Òun náà ni bàbá Mohbad gan ti sọ fún bàbá ẹ̀ pé kò sí nǹkan tó ń fẹ́ ṣe fọmọ yìí, bóun kò sí irú punishment tó fẹ́ ṣe fún, pé òun lòun tún máa jẹ̀yà ẹ̀. Bàbá yẹn ti ní lọ́kàn pé à, ìwọ ọmọ ẹ̀, ọmọ mi ti lọ bọ́ há, ó ti lọ bọ́ há, ó ti lọ roko délé dání mọ́, ó ti roko débi tí ẹ̀yìn kíní ẹ̀ ti ga, ilá ti ga ju onírè lọ, pé òun ni bàbá yẹn ṣe ń wò ó tó ń wò ó báyìí pé ah ah, ìwọ ọmọ yìí, ìwọ ọmọ dẹ̀ jẹ́rù bàǹtàbàǹtà dẹ̀ dín lórí ọmọ mi. Bàbá yẹn wá ń wò. Ẹ lọ wo picture yẹn, ẹ rí bí bàbá Mohbad ṣe ń wojú ẹ̀ rororo. So ìwọ tó post irú picture yẹn síta, tá a ti rí the meanings, àwa tá a ní ọpọlọ, tá a ní ọgbọ́n lórí, tí kì í ṣe ọgbọ́n bá a ṣe máa jalè, bá a ṣe máa gbógun ológun ló wà lórí wa, tá a ti rí the meanings picture tó upload. Ṣé ẹ mọ̀ pé fúnra rẹ̀ ló upload ẹ̀? Ìyábọ̀ Òjó tó ní ẹ, òun fúnra rẹ̀ ló upload ẹ̀. Ó ti mọ̀ páwa ti rí díẹ̀, ó ní ò ṣe lè upload another picture, another video kó post. Àìmọye nǹkan tó ṣì wà lọ́wọ́ ẹ̀ bó ṣe wà yẹn, àìmọye fídíò, àìmọye pictures tí Mohbad ń ṣe lè ló fẹ́ máa post. Tó bá ti pa mí tán, tẹ́ ẹ bá ti pa mí tán, ṣé lè ló fẹ́ máa, àìmọye tó ṣì wà lọ́wọ́ ẹ̀ tí ò lè gbé jáde, torí pé ó mọ̀ pé ọwọ́ ara òun lòun máa fi ṣe ara òun ni ò ṣe gbé jáde. So Ìyábọ̀, pẹ̀lú bó ṣe ń sọ pé òun fara ẹ̀ ló post, orí ẹ̀ ti burú lọ́rùn ẹ̀, orí ẹ̀ ó ti burú lọ́rùn ẹ̀, because anything tó bá gbé jáde báyìí, àwa máa digest ẹ̀. Ìbẹ̀rù yẹn ni ò ṣe post mi. So Ìyábọ̀, bó ṣe ń sọ pé òun fara ẹ̀ ló post ẹ̀ yẹn, that is not an excuse, that is not an excuse. Àwa tá a lóye, àwa máa ń digest ẹ̀ yìí. So pé òun lówó upload ẹ̀ yẹn, yẹn kọ́ ni excuse ẹ kò give. Ó yẹ kó analyse content nǹkan tí Mohbad sọ. Àwọn ò tẹ̀ fẹ́ mọ ẹni tó post ẹ̀. We don't want to know content nǹkan yẹn tó wà nínú nǹkan tó ń sọ yẹn, òun làwa fẹ́ dì mú. We are not interested in whoever to post it. So ó dẹ̀ ti fi yé wa wípé tẹ bá ti ń ṣe tẹ́lẹ̀, ìwọ Ìyábọ̀, tó bá ti ń ṣe tẹ́lẹ̀, ẹ ti ń ṣe tipẹ́. Ìwọ àti gbogbo àwọn family ẹ àtàwọn tó kọ ẹ ti ń ṣe tipẹ́. Ìyábọ̀ wà, Ìyábọ̀ is included, ó wà inclusive, gbogbo wọn yẹn. Ìyábọ̀, Mohbad á ti máa gbọ́ conversation Ìyábọ̀ àti Wùmí lórí fóònù kó tó di pé wọ́n wá pa finally. Ìyábọ̀, wàá jèrè iṣẹ́ àwọn iṣẹ́ tó ṣe lórí Mohbad, lórí àwọn ọmọ. Àwọn ọmọ ẹ máa jẹ́, àwọn ọmọ ẹ wọ́n máa jẹ́. Àwọn èèyàn ń sọ pé Ìyábọ̀, ẹnìkan tẹ̀ pè mí lánàá bọ̀, mi ò fẹ́ sọ. Ẹnìkan kọ́ mi pé Ìyábọ̀ ti dé, kìíní kan kìíní kan, pé Ìyábọ̀ ti dé. Èmi ò kàn fẹ́, because tèmi ò báyìí tí rí nǹkan, I don't want to say it, kó má di pé bóyá olúwẹ̀ ó ń fabricate. Wọ́n ló ti dé, pé she's in hiding, but I don't want to publicize it anyway. Wọ́n máa ní ẹnu olúwẹ̀ náà ti gbọ́ sùn. So nǹkan tẹ̀mí ṣà ń sọ ni pé Ìyábọ̀ máa jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀. Kò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn, kò rò pé ó fẹ́ go scot free, kó wá go scot free, because àwọn tó ti ganú lẹ̀, àwọn tẹ́kù wọn good nínú iṣẹ́ ìkà yẹn, wọ́n pọ̀ gan-an. Tẹ́ pé tó bá ti rí pé Ìyábọ̀ go scot free, Wùmí go scot free báyìí, àwọn náà máa ṣe èyí tó máa wá ṣe, máa wá worst, ó máa wá worst. So ẹ gbọ́dọ̀ jẹ́ṣẹ́ yín o. Èmi ò tẹ̀ kí n fẹ́ gbọ́ pé ẹ ọmọ kékeré yẹn, òun ló máa wá jìyà ẹ̀, ọmọdé yẹn kò ṣe ní ṣe pé tí òfin ní rí. Irọ́ o, irọ́ o, ó máa jìyà ẹ̀ ní o. Àtọmọ kékeré baby o, àti òun jọ máa jẹ́ ni. Torí tó bá jogún Mohbad yẹn, tó bá jẹ́ ogún Mohbad, tó jẹ ogún Mohbad, ṣé kò ń ṣe Liam náà ló máa fi tọ́?
Kó fi tọ́mọ àlè, irọ́ o, kò gbúdọ̀ fi tọ́mọ àlè. À nígbà so wọ́n jọ máa jẹ́ ní at least owó Mohbad tó gbà lọ́nà èrú yẹn, ó ṣàfihàn, ó fi ń roúnjẹ fún Liam ni. Okay now, ibi tá ẹ̀ ṣe ṣe fẹ́ máa jẹ́ mbẹ̀. Who does that? Who does? Bíbélì gan sọ pé ọ̀ǹtí tá a bá sweat, tá a bá ṣiṣẹ́, tá a fi ọwọ́ wa méjèèjì ṣiṣẹ́, tá a sweat, òun ló yẹ ká tó lè jẹun. Tó o bá ṣiṣẹ́, kò yẹ kó o jẹun. Davido gan, ṣé Davido ò ṣiṣẹ́? Ṣé kò máa kọrin káàkiri? Òun náà ń kọrin kiri, òun náà ń sweat, òun náà ń sweat. Davido tó tí bàbá ẹ̀ lówó, òun gan ń sweat. Dangote gan ń sweat, ó ń ṣiṣẹ́, òun náà ń sweat. À ń bọ̀sibọ̀sí ìwọ tó já mọ́ kankan, ìwọ tó tàpátá àtàpátá àti yanrìn dídá tẹ́ ẹ̀rọ̀fọ̀ dìde. Ó wá ń sọ wípé kinní kan, irọ́, kò possible. Ọmọ tó ti tó fi owó Mohbad tọ́ yẹn lọ́nà èrú yẹn, ọmọ yẹn náà máa jìyà ẹ̀, ó máa jìyà ẹ̀. Eléyìí ò ń ṣèpè, nemesis ni. Àtúbọ̀tán ọmọ yẹn náà ni kò ní dáa. Ẹ jẹ́ ń stop ń bíbà. Ẹ ṣé gan.
Mummy Comfort, thank you, ma. Ó dàbí pé gbogbo àwọn tó ní platform ti sùn báyìí, omi kò yé mi mọ́ o. Ẹ ṣé, àdúpẹ́ o. In fact, you have spoken very well and I'm with you all the way. Ẹ mọ̀, gẹ́gẹ́ bí abiyamọ ta jẹ́, òun ló jẹ́ ká fi ká gbàgbé ìwà ìyá Liam àti bàbá Liam for a second. Ká tiẹ̀ gbéná wọnú life Liam fúnra rẹ̀. How will the Liam life too be growing up? Báwo ni àwọn ọ̀rẹ́ Liam ò ṣe ní wọn ṣe ní Google ẹ̀kọ́ sọ fún báwo ni Liam ṣe fẹ́ live a free life? Because mo wò pé òkè tẹ́ bá bóyá wọ́n ti ní plan bọ́n ṣe máa sort life Liam, but ṣé ẹ fẹ́ change orí ẹ̀ ni? Ẹ lè change orí Liam now. Ó máa rí fọ́tò ìyá ẹ̀ now. Ó dẹ̀ mọ̀ pé sọ́wọ́n sọ́wọ́n àwọn wọ́n gbóhùn, wọ́n wá tó òun nílé alọ́ba. So gbogbo story yẹn, mi mọ bọ́n ṣe plan láti sọ fún ọmọ yẹn pé gbogbo àgbáyé hate àwọn ni o, irọ́ ni gbogbo àgbáyé ń pa o. So gẹ́gẹ́ bí abiyamọ, tá a bá wò lọ títí títí tí ó jẹ́ ká wo that boy yìí pé ok, ó ṣe wá jẹ́rù ìyá báyìí lọ́lọ́run fún un, why ó ṣe wá jẹ́ òun ló yẹ kó jẹ, kó pín nínú ìyá ìwà ìyá tó bí lọ́mọ? Because honestly, wọ́n ti fi style style, wọ́n ti fi bà títáyé ọmọ ọlọ́mọ jẹ́, wọ́n ti fi bà. Mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Ẹ̀ṣẹ̀ bàbá dẹ̀ nìyá máa béèrè lọ́wọ́ ọmọ, ẹ̀ṣẹ̀ ìyá ó máa jọ. Nemesis àti karma kò need address nobody. Bọ́lá ń ṣe dá ayé nìyẹn, kan tẹ́dá bá gbìn ló máa ká. Ṣùgbọ́n a kàn ń wò wípé, ah, ọmọ ọlọ́mọ tó jẹ́ ọmọ ẹlẹ́jẹ̀ tuntun, ó ṣe wá jẹ́ òun ló tọ́ sí gbogbo ègún yìí. Ṣé ègún tí ìyá Mohbad ti gbéṣẹ́ ni ká sọ ni, àbí èyí tí gbogbo àgbáyé gbé ọmọ ọlọ́mọ ṣẹ́, ọmọ Liam yẹn ṣẹ́? Ìyá Mohbad ní Liam ò ní kú, kò ní rùn, kankan ò ní ṣe o, nǹkan kan ò ní ṣe Liam o. Ní ṣùgbọ́n irú ìyàwó bíi ìyá ẹ̀ lọ́lọ́run máa fún ìyàwó bí ìyá ẹ̀ tí ìyá Mohbad dẹ̀ ń sọ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ yìí, ìyá Mohbad náà ló sọ wípé ìyá ẹ ọba ní Mohbad, ọba ní Wùnmí ó lu ọmọ òun pa, òun á nírọ́ ni, ṣùgbọ́n kò gùn pa. So irú ìyàwó tó máa lu ọmọ, tó máa lu Liam pa, ìyá Mohbad ń béèrè nígbà tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé irú ẹ̀ ní kó fún Liam. So ẹrù tó dì lọ́mọ yẹn ó pọ̀. Ọ̀rọ̀ dẹ̀ ní agbára, especially ọ̀rọ̀ téèyàn bá sọ láti inú ẹ̀dùn ọkàn, kíákíá lọ́lọ́run máa ń fìdí ẹ̀ múlẹ̀. So òun ló jẹ́ ká kàn wò ó pé, ah, tí wọ́n bá like ọmọ yìí ní tòótọ́, ó yẹ kan kò yẹ kán jẹ́ kó dé bí báyìí. Ṣùgbọ́n torí pé ẹ̀mí Mohbad ti bá lọ, kò sí bọ́n yẹn fẹ́ ṣe é tí kò fi ní dé bó ṣe dé yìí. Gbogbo òtítọ́ dẹ̀ lọ́lọ́run máa reveal.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àṣírí tí Ọlọ́run ò bá bò, kò sí ẹ̀dá kankan lábẹ́ ọ̀run tó lè bò. À lórí ọ̀rọ̀ Mohbad àti wọ́n á fi ìmọ́lẹ̀ tẹ́ nídìí. Gbogbo nǹkan tó wà nínú òkùnkùn ní ìmọ́lẹ̀ máa gbé jáde. Ààyè máa gbọ́ winiwini. Ẹ ṣe jẹ́ ká máa gbàdúrà, torí mo mọ̀ pé wọ́n strategize, wọ́n put plan in place, wọ́n fẹ́ kọlu VDM. Mo dẹ̀ mọ̀ pé ogun ọ̀run á kọlù wọn, gbogbo wọn tó ń gbìmọ̀ pọ̀ láti kọlu VDM. Ọ̀run á dẹrù lé wọn lórí. Ọ̀run á sọ gbogbo ìmọ̀ wọn dasán, á dà lé wọn lórí. Bí wọ́n ṣe rí ti bọ́ wọ́n ṣe rí gbogbo secret tí Mohbad yìí bò, bẹ́ẹ̀ lọ́lọ́run máa tú gbogbo àṣírí gbogbo wọn. Ọwọ́ Ọlọ́run á di VDM mú délẹ̀délẹ̀, torí ó jẹ́ ọ̀kan tó nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ every person tó jẹ́ Nigerians. Kò ṣe pé bóyá ẹ tribe ẹnìkan, all Nigerians. So kò sí kan tó kàn pẹ̀lú your tribe. Once you are a Nigerian, VDM, tá a bá nírú ẹ̀ méjì àbí tọ́lọ́run ràn lọ́wọ́ tó ń ṣe báyìí, tó ń bá lọ báyìí, àwọn míì náà á wò pé jẹ́ káwọn náà dìde bí VDM. Àwọn tó ní nínú ọkàn wọn, tí wọ́n ní òtítọ́ lẹ́nu, tí wọ́n ní ìfẹ́ humanity ẹ̀, àwọn náà máa fi VDM sọ pé, "Ah, wọ́n ẹ jẹ́ kí èmi náà, káwa náà join ẹ̀." Gbogbo ratel àwa déyàn ńlá, àwa lọ across the world, because what VDM is doing is the definition of love fún àwọn tó fi pé ẹ ó fẹ́ bí àwọn kan wó ni ẹ àbíwò syndrome ló ń ṣe. A ní láti fọ Nàìjíríà kó mọ́. Òun ni bàbá yẹn ṣe kọrin yẹn pé gbé kémi gbé. It is everybody responsibility láti do good by Nigeria. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. So I really appreciate every host, everyone on this side of justice tí kò sú wa, tí kò rẹwà. Aago 5 ni mo ti ta jí, fóònù mi ò tí kú látànà. Mi ò rò bóyá mo sùn deep gan, because mo kàn ń gbọ́ nǹkan tó everybody sọ ni kó tó di pé mo decide láti dá sí ní 5 a.m. Agbára kan ló dì wá mú, ló jẹ́ ká máa wà bíbá lójoojúmọ́, and because we want a better Nigerians and we want justice for Ìlérí Ele ọmọ Alọ́ba. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á fi lé wa lọ́wọ́, gbogbo wa à ní fi léyìí gbà. So justice for Mohbad o. Àti Àmọ̀rí, ṣe ìwà ń bẹ̀, ẹ take over. Omi ò ṣe host rí o. Àǹtí Àmọ̀rí, Àmọ̀rí ọ̀rẹ́ wa, ẹ rẹ̀ pé host kan ti dá sí. Thank you.
Ṣé wàá sẹ́yìn tí ẹ wá sọ̀rọ̀ mọ́? Ṣé ká sọ́ di later ni? Ẹ jẹ́ tí ẹ ṣe.
Ẹ ká sọ di later ni, àfi táwọn èèyàn mi bá fẹ́ come up láti sọ̀rọ̀. I'm telling you, bá fẹ́ come up to say something. For now, we are preparing for church. All right, sister mi, thank you for all you do. We appreciate you greatly. Thank you for giving us your platform to express ourselves and for our voice to be heard. We love you greatly. Ọlọ́run á kún yín lápá ṣiṣẹ́ ọ, ẹ̀ ní fi irú ẹ̀ gbà o. Àwọn ọmọ yóò ní di ọmọ ọlọ́mọ. Ìyàwó tó máa wáyé wọn, tó máa báyé wọn jẹ́, Ọlọ́run ò ní fàyè gbà o. Àwọn ọmọ yẹn á ṣe rere, wọn ò ní ṣẹ́ ògo wọn kúrò. I appreciate you all. Everyone, everyone. God bless you.
Ẹ jìdí fún mi kiri dì í.
Eh?
Mọ́mí kan fi mo sọ, mo ní kọ́ jìdí fún mi kiri dì wọ́n.
Mommy, ah, Mommy Coffee. Oh my God, Mommy Coffee, báwo lẹ ṣe ń ṣe yẹn náà? Mo rí therapy èèyàn máa fi lose belly lórí Facebook. Mo ní, ah, Madam Coffee, ẹ má pa wá nà. Eléyìí pọ̀. Ẹ kàn jẹ́ káwọn èèyàn máa sunkún lérí àbẹ̀yẹn ni.
Belly ṣe àwọn belly content yẹn tí mo ti ṣe láti 6 years ago.
Ah, belly content yẹn ó kọjá viral o.
So wá
Wọ́n ní nǹkan tí mo sì rí nǹkan fẹ́ kọ́ ọ ti mú láti báyìí.
Wá ti fẹ́ tó fẹ́ bully mi.
Tọ́ba ti ní pé wọ́n fẹ́ bully mi. Torí ẹ nínú torí àwọn Ìyábọ̀ Òjó yẹn, àwọn olórí burúkú tó ń tẹ̀lé Ìyábọ̀ Òjó tó ń support yẹn.
Thank you, superb. I love you, ma. Thank you. God bless you.
Fọ́tò yẹn wá lọ pé wá lọ.
Aláwọ̀ lè bully ẹ̀yin gan lẹ bully wọ̀.
In fact, ẹ̀yin gangan lẹ ní dosage wọn lọ́wọ́, ẹ kàn fún wọn ní
Ẹ̀yin lẹ bully wọ̀.
Ẹ kàn fún wọn ní gbogbo wèrè wọn according to their needs ni mo ní ah ah.
Wọ́n wá lọ gbé mummy tí wọ́n lọ sí kìtẹ̀ lórúkọ wọn ti gbàgbé.
Àwọn sẹ́kọ̀ọ́ mọ́ mi iye
Èyí bàbá gún wa.
Rárá.
Wíṣì ọkọ̀.
Lọ́wọ́ Canada yẹn.
Wọn Canada ìlú lọ́dún. Ah.
Mummy Détọ́lá Àdùkẹ́.
Ọmọdé tó ládùúkẹ́.
Wọ́n lọ ya ẹsẹ̀ wọn, wọ́n gbé síbẹ̀. Wọ́n gbé ikùn mi, wọ́n gbé síbẹ̀.
Ẹ ṣeré
Wọ́n ti bully mi tán nìyẹn o.
Oh my God.
Wọ́n ti bully mi tán, èébú wọn nìyẹn, èébú wọn fún kọ́ńfì nìyẹn.
Oh my God. Wọn lè má ṣe energy yẹn, Ọlọ́run gbọ́ fún ìgbọ́ lórí.
Wọ́n lọ gbé, wọ́n gbé kùn mi síbẹ̀, wọ́n gbé mummy Détọ́lá síbẹ̀. Mo ní àbórí ẹ̀yìn, àbórí yín burú.
Ẹ̀jẹ̀ ìbúlẹ̀ tí máa ń rí energy yẹn, ìbúlẹ̀ tí ń rí energy tó sì lọ.
In fact,
Ṣe lọ gbéde wọ́n mi tí mo tẹ̀ tí ń jó tíkùn yẹn tẹ̀ tó wá tó ń ṣe tí mo ṣe kìkì yẹn tí mo wá lọ gbé síbẹ̀ pé àbórí yín burú.
Èèyàn kan béèrè bẹ́ẹ̀, ó ní ṣé bí ikùn tèmi náà ṣe rí nìyẹn. Mo ní bẹ́ẹ̀ ni o, bó ṣe rí ni àà receipt ni receipt pé mo ṣàbíamọ ni, àbí kí lẹ̀ sọ ìkẹ́ ẹ̀ ìtàlẹ́fẹ́ fi body shape, kí lẹ̀ sọ yìí? Mo ṣe gbogbo wa ní celebrity tọ̀lọ́ kó ọ̀rá kúrò nínú ọkọ̀ mi.
Èèyàn kan
If you have it, you have it. Mo lè láwọn ọmọ olóko láti show for it.
Níjọ àná náà sí náà. Àwọn níjọ Friday náà sí.
Nọ́ọ̀sì ta ni?
Àwọn kan mi báyìí. Ó lọ ṣe transfer tó rí. Onírúurú ó wá lọ ṣe orí.
Orí kẹ̀?
Padà ẹ̀.
Ní wọ́n tún ṣe torí ni.
Wọ́n ṣe ọkùnrin ní o. Ọkùnrin kan ẹ̀.
Ṣé orí ẹ̀ tóbi ni?
Orí ẹ̀ pa, orí ẹ̀ pa. Wọ́n wá lọ fi rán sí i. Ní tọ́kì.
Mi ò kí pààyàn náà.
Ó pa o. Kò jẹ́ sọ́tọ̀ dé o.
Ó pariwo wá fẹ́ wúru.
Ẹ mọ orí irun tó wà ní irun tán, ẹ mọ orí túlù bóyá ẹ̀fọ́rí àbórí kan orí tán ti ṣépè fún.
Kábíyèsí.
Tán lọ gbé irun, tán lọ gbé irun, tán lọ gbé irun.
Ìjẹta náà sí.
Oh my God. All because ó fẹ́ ṣerun.
Ọlọ́run.
Ah.
Ẹ̀yin tẹ bá ń copy ikùn mi, tẹ bá rè pé bóyá kínní ikùn yẹn day one mo wá lọ gbé sí, màá gbé fún yín day one. Ṣé rí number one? Ṣé rí ikùn mi yẹn? Ṣé rí ikùn content mi? Nǹkan tó mọ̀ ni pé tẹ bá ń trigger mi, ẹ tún fẹ́ kí n máa tún because bá post ẹ̀, bá rí post ẹ̀, tí bá post ẹ̀, owó máa tún jáde ń bẹ̀. Ẹ̀yin lẹ tún máa sunkún because owó máa tún jáde ń bẹ̀. Ẹ̀yin lẹ máa ké.
Happy Sunday, ma.
Ṣe fẹ́ ní ikùn mi yẹn, máa dẹ̀ gbé síta fún yín.
Oh my God.
Ikùn bíi 6-7 years ago, òun lẹ̀ ń sunkún fún.
Ah.
Tí mo ti fi bímọ láti bíi years ago. Tí mo ní gbé síta.
Ikùn yẹn kọjá sísọ.
Ikùn tó ń fẹ́
Kò tún ẹ ṣe ètò nígi lọ́wọ́, ètò nígi lọ́wọ́ yẹn ló fọ́n ní jù. Mo fẹ́ wò tẹ̀ mẹ́wàá.
Báwo lè ṣe máa ráyè ṣe kíní yẹn gbogbogbogbogbò?
Honestly.
Nígbà tó ṣe nígbà yẹn, ṣe ní nígbà yẹn lórí TikTok, ó common gan nígbà yẹn. Ó common, but àwọn Nigerians wọn kì í ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni, ó common, mo rí.
Nigerians ò ń ṣe. Àwa tá a máa ń ṣe, àwọn bí àwọn Tanzania, àwọn bí South Africa, àwọn bí àwọn country, other African countries ẹ̀. That's why mi ṣe ní Nigerians as followers nígbà yẹn. Account mi yẹn, tẹ́ bá lọ sórí account mi yẹn gangan tí mo fi ṣe, ẹ lè rí áàdì lẹ máa fi rí Nigerians. Tẹ́ bá lọ, tẹ́ go far into that kínní, hardly lẹ máa fi rí Nigerians. Àwa African, àwa tá à ń ṣe, kò sí Nigerians. Ojú máa ń tì wọ́n. "Ah, ẹ wo okun ẹ̀, are you not ashamed? Are you not ashamed? Are you not ashamed?"
Ashamed báwo?
Nǹkan táwọn Nigerians máa ń ṣe, ebú náà máa ń bú. So content mi ni lórí TikTok nígbà tó tó di pé mo wá sí orí Facebook àtọ́gbà tí wọ́n á dé orí Facebook gan tí mo wá ń post àwọn kìíní, màá máa post ẹ̀, post ẹ̀, torí èmi ò mọ̀ nǹkan tó máa ń ṣe lórí Facebook. Màá máa post ẹ̀, wọ́n á tún máa bú mi. "Ah, ojú òtí ẹ̀, kí ló ń ṣàwọn eléyìí? Àbúrò ẹ̀lẹ́ yìí ni àwọn òǹgbìyàn lórí."
Nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn tó wá tí wàá fi bú mi báyẹn, máa bá wọn gbé síbẹ̀, wàá post ẹ̀, máa fi choke wọn pé tẹ bá fẹ́ mú tẹ̀yìn, ó yẹ máa mú ẹ máa
Mo ní this is a definition of someone on the floor. Ẹ lè kíkẹ̀ wá lẹ́ẹ̀gẹ́, ó ti wà lórí ilẹ̀ ọ̀rẹ́.
Àìmọye tí màá tún gbé síta nígbà yẹn, kò máa tì mí lójú rárá. Iye tó tún ju ti tèmi lọ gan-an tá a máa gbé, a máa fi ń ṣe competition gbà yẹn lórí TikTok. Kò síbi tá a máa dé, ikùn ní, ikùn ní, ikùn, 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 exercise, ah.
Oríṣiríṣi. Ẹ wo ọmọ kan tẹ máa ṣe, ẹ bá wa post tàwọn ọdún tẹ ní náà síbẹ̀, wọ́n lè rí wípé kò ṣe ẹ̀yin nìkan lẹ ṣe. Gbogbo ẹ̀ náà.
Àìmọye àwọn tó ń dress mi, tó ń dress mi.
Ó pọ̀ o, wọ́n tó dírẹ́sì yìí pọ̀ o, wọ́n pọ̀ o.
Dress mi tó máa role model, ah, nígbà yẹn celebrity
Bẹ́ẹ̀ni, wọn kò jẹ́ role model pé you are not ashamed, you have self confidence. Kí ni big deal pé yàn ní ikùn tó ṣe kínní? Gbogbo wa náà la ní fat lára at one point. Bó o ní kó tó wọlé ọkọ wa, bó bá ti ń bímọ báyìí.
Àní Èmi ni role model wọn nígbà yẹn tó máa ń gbé mi gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ báyìí, tèmi náà máa ní, ah, ikùn mi, ah, ìní kan inú mi máa dùn ká celebrity.
Oh my God.
Celebrity.
Ẹ àkókò oríṣiríṣi Títí fi gbé fà wálẹ̀ yẹn, á Ọlọ́run o.
Màá ní nígbà ìyàwó wèrè.
Mo ní ìyá yìí máa pa wọ́n lórí TikTok, lórí Facebook yìí o. Gbogbo wọn kàn sunkún ni. Mo ní, ah, kí ló wá
Tẹ́ bá lọ sórí àwọn content yẹn, ẹ máa rí views. Mo wá ní views gan gbà yẹn gan.
Ah, ẹ má ní o, ẹ ní o. Ah.
Ó fine, ó wà òkè. Mo like bẹ́ẹ̀ ṣe ń bá wọn lọ́wọ́ yẹn.
Mo popular pẹ̀lú uniform mi yẹn.
Wọ́n fojú ṣé wàá ẹ tó wá ti ní ọ̀pọ̀ parano fún wọn báyìí. Wọ́n kúkú lọ gbé fọ́tò parano, wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́. Mo rí mo fẹ́ ìyá ìyá kí ni ìbá ìwọ lọ́wọ́.
Àbáríà náà ò lè gbé yẹ bọ́tà, gbẹ́kùn yẹ bọ́tà jáàrì.
Àní ìyá ẹ̀ ó lè ní ìyá àti bàbá ẹ̀ ń jà mí kìíní. Ẹ rí i pé kò debunk ẹ̀.
Onígbọ̀n kí ẹ o. Mo ń gbọ́.
Kò tó bẹ́ẹ̀, ó kàn kó tán ni.
Kọ́fì ó gbalẹ̀, wọ́n ní ó gbalẹ̀ nìkan ní báyìí. Sọ́kọ mi.
Alágídí ọkàn ni. Gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ló ti lọ rest in peace.
Àgbàdo ẹ̀ta platform láti báyìí kò dá.
Wọ́n ìfáàtì àti fowó platform láti jẹ gúgúrú àti fi jẹwà. Ó jẹwà yẹn tán ni pátápátá, àti fowó platform ẹ̀ jẹwà. Owó CEO díẹ̀ tí láti gbà, ó yá lọ fi tún kó gutter one room of kìnìún yẹn, ó yá lọ fi tún ṣe. Ó yá ife tó kù jẹ̀wà. Ó yá ń wò bí bàbí àlà wọn ni ẹ ọ̀gá ìjẹwà yẹn tán ní àmójẹ tán, ebi pa mí mọ́ ní á elébi ní ẹ láti.
Wọ́n ti já sí kọ́ńtẹ̀sì bẹ́ẹ̀ ẹ̀rín ní máa.
Ẹ ṣé wọ́n yẹ kó gbélé bọ́tà fún ẹ? Wọ́n ràn ẹ́ lọ́wọ́ náà. Àní ẹgbọ́n náà yẹ kí n sọ̀rọ̀ kan sí gbogbo yín létí ẹjọ́. Ṣé ohun làtí ṣó máa ń dùn létí ẹ̀ ni tó bá ń bó ṣe ń kọrin?
Ẹ ṣe.
Àbí ṣó ń dùn létí, àbí ṣé ó ń dùn létí gbogbo èèyàn? Bóyá èmi dẹ̀ ni mo ní issue pẹ̀lú létí.
Gbogbo.
Àwọn orin tó ń kọ yẹn, ṣó ń dùn létí ẹ làtí? Ṣó lè go, ó lè go? Torí orin yẹn náà ni wọ́n, orin tó kọ náà ni wọ́n tún wọ́n fẹ́.
Nígbà tí wọ́n ṣẹlẹ̀ Nàìjíríà tó wá ń parọ́ fún wa. Ẹ́ ah, ọmọ mi ọ̀yẹ́ ọ̀yẹ́ alábùbù búlẹ̀ tí ní fídíò yẹn náà.
Làbúrò ọmọ akú. Mi ì mọ bí ohun yẹn ṣe dùn létí ẹ̀, àtàwọn ará ilé ẹ̀ nìkan ló máa ra orin tó lóun kọ yẹn. Àwọn ará ilé ẹ̀ nìkan ló lè bàrà. In fact, ó kọjá sísọ.
Ọjọ́ o.
Ah, no, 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 no. More grace your help o, Madam Coffee, you are doing well.
Yeah, you are doing this, man.
Ẹ fún àwa yìí náà ni ẹ fún wa ní confidence pé yà.
Ẹni ẹ ṣí láìfẹ́ ẹni màmí ẹni.
Jamie.
Ẹ ṣí láìfẹ́ ẹni.
Ara o, àwọn mìíràn náà lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ṣe fẹ́ pa mí nìyẹn agbára.
Àwọn òkú ní mọ́mí kọ́fíṣọ́ọ̀nì náà ni o. Wọ́n dà
Àbí olórí ọ̀fẹ́ kí lẹ mí pé mo ní?
Àìsàn máa sọ. Wọ́n tẹ̀lé sọ̀rọ̀ lórí panelist wàhálà ẹni. Wàhálà ẹni.
Ní kí ni mo ní náà? Kò yé mi.
Ẹni confidence láti ṣí láìfẹ́ náà.
Àmì ẹ láyé tí Jésù máa fi dé, ẹ má sọ nǹkan tó lọ.
Ẹ jẹ́ kí n máa fún ohun mi support gbogbo yín bí eléyìí o. Ṣé láìfù kẹ àìrọ̀ o. Ebi ò fẹ́ jẹ́ general, ẹ rọra fi mí sílẹ̀ ní ipò o. Kí ni general vengeance máa ń pè wá yẹn náà? Ẹ kí ló ń pè àwa tá a ti di general yẹn náà? Mi tẹ̀tí mi ìrántí mọ́, ẹran mi létí.
Ẹ ní tẹ̀ rántí.
Èmi náà rántí.
General General àti kìtẹ̀ tún ní.
Ẹ
Radiator.
Irọ́, gladiator, gladiator, ṣé gladiator ni? Ẹ jẹ́ kí n wà lórí gladiator mi jẹ́jẹ́. Ọlọ́run gbọ́, kí n máa bá wọn sharpen ìbọn, àkáwọn máa shoot, kémi máa sharpen ẹ̀. Ẹ ṣé jàre, ẹ̀yin èèyàn mi. Ẹ rọra jẹ́ kí n wà. Ẹ wo ibi tí mo wà yóò tẹ́ ń lọ́rùn báyìí. Ẹ ojú tí mo fẹ́ gbé bọ́ta.
Ọmọ ẹ̀sìn ó ti sùn lọ gbàwù.
So, ẹ jẹ́ ká wá. I salute ẹ̀yin generals. You are doing a good job. We are supporting you with everything, pẹ̀lú àdúrà àti gbogbo ẹ̀. Kọ́lọ́ máa túbọ̀ máa ràn gbogbo yín lọ́wọ́. You are doing a good job o. I salute you all. Well done.
Good morning and happy Sunday to you all.
Happy Sunday to you.
Mi látànà, ah, ẹni kí mi lọ ti ń try.
Èmi wá ṣọpẹ́. Ẹ gbìyànjú o. Honestly, fóònù mi àtàná mo ti wà pẹ̀lú yín tẹ́tí ń discuss ọ̀rọ̀ ìyàwó. Ẹ̀ jọ. Mo fẹ́ béèrè lánàá ẹ̀, oorun ò jẹ́ kí n lè wà. Ta ni ìyàwó, ta ni ìyálé nínú àwọn tó ń jà nínú party yẹn? Àmì tí wọ́n ń fa ọkùnrin.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ máa.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, sister mi, ẹ káàárọ̀ mà.
Green yẹn ìyàwó.
Ẹ èwo ni ìyàwó?
Ẹ ìyàwó ni green.
Ta ni ìyálé?
You are in pink.
Ṣé ìyálé ló wà
Nígbà àmọ̀rí mo jọ́ mo invite yẹn join live mi, ẹ̀ jẹ́lẹ̀ encourage wa o.
A ní tẹ́ bá lo user, mi ò lè join yín.
Ẹ user kan mo lò tí mo fẹ́ Èkó mo lò, lórí Èkó mo lò. Ẹ máa kọ́ mo gba kíní yẹn lọ́wọ́ Mummy Blood of Jesus. Níjọ́ yẹn, Mummy Kọ́ńtì náà mo invite wọn, kò sẹ́ni tó dá mi lóhùn.
Ah, bóyá wọn mọ̀ ní, ẹ má bínú. Torí user yẹn náà ní ìgbà tí ó bá ẹ ní láti
User kan tẹ̀ dúró Èkó.
Ẹ mi rí à, ẹ má bínú ṣe.
Tẹ́ bá lo capital letter, lè join yín.
Lọ sórí kíní.
Àbí ẹ̀gbọ́n kí n lo capital letter jẹ́ ọ̀gá àbọ̀.
Bínú mi sábà lọ sórí àwọn messages yẹn. Ẹ má bínú.
I invite everybody nígbà yẹn.
Kò ṣe mọ̀ ṣàtó bá yẹ pé ṣé user yìí náà lẹ fi ní platform yìí jẹ́?
Júmi Èkó.
Kí lẹ pé?
Ẹ lo small letter.
Júmi Èkó.
Júmi
Èkó. Ẹ àlọ́ wá yín, àwa yín láti.
Wá ní Júmi, wá ní small letter, capital letter.
Ẹ nà ó.
So ẹni tó lọ gangan ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ijó yẹn, àbí ló wọ́n
Woman yẹn tó wọ green yẹn, òun àti Austin ọjọ́ fẹ́ràn láti kékeré tó ti yé yín.
Ah, ìfẹ́ àárọ̀ ni.
Ìfẹ́ àárọ̀ níbẹ̀ ni.
Ah, ìfẹ́ yóò kí ikú kíákíá o, ẹ jẹ́ ká sòótọ́ o.
Òun ni, òun ni. Àmọ́ mi àyíká wa sọ user kó ṣe
Ẹni tó bá sọ̀yàn dọkùnrin àbẹ tó bá sọ̀yàn dobìnrin, ó gò fa o.
Ìfẹ́ àárọ̀ ni.
Ìfẹ́ tó ní history nínú nìyẹn. Ẹ bọ̀ kò bá dẹ̀ ti fún ìyáálé yẹn ní moment ẹ̀. Ẹ kò bá ti fún ìyáálé moment ẹ̀, àbí ẹ tó lẹ́rú ló lẹ́rú. So ewu wa la support báyìí sí náà méjèèjì torí kò fẹ́ yé.
Àṣọpọ̀ tẹ̀lé ọkọ̀ ló máa fún wọn lẹ́gbàá bíbá yìí.
Ṣe pé àwọn méjèèjì ò handle ẹ̀ very well, wọ́n ò ní wọ́n ò ro ti máàlù yẹn fún gbogbo mi.
Àmọ́ mi àníkẹ́ mọ ìyàwó ìyáálé yẹn dáadáa, ìyàwó yẹn dáadáa.
Wọ́n mọ ìyàwó dáadáa délédélé. Wọ́n represent máa yẹn dáadáa lọ́jọ́ ayọ̀ ẹ̀. Rubbish tí wọ́n ṣe yẹn, ó wà too obvious. Kò tí ọmọ wọn tún sunkún yẹn, ó kù díẹ̀ káàtó. Àwọn obìnrin, we can do better o. Honestly, kò sí bá ṣe fẹ́ sọ. Àwọn ẹlòmíì ò mind láti jẹ́ second wife, but being a second wife tó ẹ fẹ́ jẹ́ yẹn náà, tó bá wà òkè fún yín, ẹ fi ìbẹ̀rù Ọlọ́run jẹ́ second wife nílé èèyàn. Ìgbà míì kò ṣe àìmọ̀ wá wù first wife ló jẹ́ kọkùnrin sọ yín kó wá fẹ́ yín ṣe second àbí ṣe third o. Ìgbà míì kò ṣe àìmọ̀ wá wù fóbìnrin yẹn. Bóyá a ti kọ́ fọkùnrin yẹn pé ó níyàwó púpọ̀ ni, àbí àìlè mójú kúrò, àbí ó kàn ní kóun gbọ̀nsẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n dẹ̀ trap ẹ̀ mọ́lẹ̀ ń bẹ̀. It can be anything, but even at that, Àwọn obìnrin, a ní láti ní ìfẹ́ ara wa lọ́kàn débi wípé òde tí wàá wọnú life máa yẹn nìyẹn. A ní láti recognize pé ìyálé wà ń bẹ̀, ká dẹ̀ fún ní ọ̀wọ̀ tó jẹ́ ti tiẹ̀. We can do better as ladies, honestly. Àwa la lè máa yé dúró, àwa náà la lè dáyé rú, but we just have to love one another. Mo mọ̀ pé kò easy, ilé olórogún, wàhálà àti ìdààmú ó pọ̀ ń bẹ̀, but on a good day tó jẹ́ pé èèyàn kan náà tẹ́yìn méjèèjì jọ ní ẹ nífẹ̀ẹ́ ló ń ṣe nǹkan, ẹ yẹ kẹ́ put all your differences apart. Èmi èwo ni ó lè jíjó títí ẹ for 30 minutes, kó bá ti jó tán, kíyàwó náà dẹ̀ bọ̀ síbẹ̀, kíyàwó náà jíjó tiẹ̀. Bọ̀bọ́ yẹn ò lè wà happy pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá ti go viral báyìí, tó bá ti taná ṣáná sí i, ó lọ, gbogbo àgbáyé rí nìyẹn. And I'm sure both of you are not happy now wípé ilẹ̀ ń trend, all because ẹ lè handle
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ jọ, ṣé òótọ́ ni kinní yẹn? Ẹ jọ, ẹ má bínú, ẹ káàárọ̀ gbogbo.
Daddy Guresi, God bless you.
Ẹ rọ wọn. Ṣé rẹ ni?
Tí ọjọ́ yẹn náà lọ́mọ mi ṣe birthday, I just came briefly láti celebrate.
Wow, August 16 lọ́wọ́ yín.
Ẹ bẹ́ẹ̀ ni, first son mi, ọjọ́ the same day.
Wow, ah, that's great.
Ẹ kú oríire, sir.
Ẹ sàn, ẹ ṣe wà. Ẹ má bínú pé mo interject yín. Kinní yẹn mo wà wò lóru wọn jù.
Happy birthday, Mr.
Ṣé lóòótọ́?
Guresi o.
Ẹ ṣe wà.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé lówó náà ti balẹ̀ ọ̀rọ̀. Ẹ ṣe gan.
Ẹ jọ, ṣé lóòótọ́ ni fídíò yẹn? Àwọn kan ṣe rí.
Àti báwo lẹ ń rí yẹn, wọ́n stage yẹn.
Ah, ah.
Bó ṣe ń ṣẹlẹ̀ náà ṣe ń gbé. Ẹ wọ àwọn ọkùnrin méjì tó wà lórí stage yẹn, bó ṣe ń fi wọ́n rẹ́rìn.
Wọ́n yẹn ń ṣe Áfíríkà, wọ́n yẹn ń ṣe Áfíríkà nù.
It's an African man.
Tó wá jẹ́ tí kíkà
Austin lorúkọ ẹ̀, Ibo ni bọ̀bọ̀ yẹn, Austin lorúkọ ẹ̀.
Tó wá jẹ́ typical Nigerian man.
Okay.
Ibo ni Austin, ìyálé yẹn ẹ̀.
Bóyá ó lè jọ lẹ tí ò níṣẹ́ lápá tó jẹ́ kùnrin ló
So first love fún Ìbídùn, Ìbídùn ló wọ green.
Ó lè jọ pọ̀.
Austin.
Ó lè jọ ló ra aṣọ sí lọ́rùn.
Ṣọ́ọ̀ṣì UK ló ti wá.
Ah, ló wá nídìí, ló wá rìn ìdí bẹ́ẹ̀ yẹn.
Guresi, Daddy Guresi, no, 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 mo disagree pẹ̀lú yín, Daddy Ọdún ayọ̀ Ok, kílẹ̀, ok, tó, ok, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, tó bá jẹ́ ilẹ̀ wà nínú sí yẹn bó ṣe ń ṣẹlẹ̀ yẹn, kí lẹ fẹ́ ṣe?
Wọ́n mi wá ẹ wò ọkùnrin yẹn ni orí wá rí.
Ọjọ́ ayọ̀ yín ni.
Wọ́n yà walk away. Ọjọ́ ayọ̀wò, ọjọ́ ayọ̀wò wá ní kí ẹnìkan wá máa I walk away. Àìmọye ọjọ́, àìmọye tó ń ṣe nǹkan tó yóò fóun ní center of attention. Màá walk away. Ìjọ yẹn, nǹkan tí wọ́n yẹn ṣe gan ló fi gba ọjọ́ yẹn jẹ́, because it's going to speak volume.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yẹ̀yẹ́ ọkùnrin yẹn láwùjọ àwọn ọ̀rẹ́ ẹ̀.
Àdáyé àwọn ọkùnrin méjì tó wà lórí stage fún fi ń rẹ́rìn ni.
Ó disgrace ọkùnrin yẹn. Ah ah ah, kò tiẹ̀ ó ní ẹ ti rí, if a woman could do like that in public, ẹ jọ, báwo ló ṣe máa ṣe tán wá wà ní ilé? Ṣé tóun àti ìyàwó kejì yẹn ò wá tiẹ̀ jọ pé ṣé irú eléyìí lè jẹ́ kí ọkùnrin yẹn gbé call ìyàwó kejì? Àbí ó lè sọ, ó lè wà lọ́dọ̀ ẹ̀ kó nára ohun ẹ̀ òyà kóun fẹ́ lọ wù kó jẹ́ kó lọ.
Èwo, ok, according to you, sir, èwo ló jẹ̀bi náà méjèèjì?
Èyí tó ga yẹn ni tó ń ra mú according to my.
Ṣé tó wọ pink yẹn?
Ìyálé nìyẹn náà, ìyálé nìyẹn náà, òun ló lọ kọ́ náà.
Ìdá ìyálé ìyàwó ó ti máa
Òun àtọ́pẹ̀ lọ́jọ́ ń gbé Nàìjíríà. Onígbìrì yẹn ló wá láti UK wá bá wọn.
Àníṣe ó jẹ́ ṣé ìyàwó sì ní méjèèjì àbí?
Ìyálé ni oní ìyálé ni pink yẹn.
Ẹ àwọn méjèèjì ló fẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ then which is a shared property ni.
Ní ṣe
Kò sẹ́yìn shared property. Ẹ ẹ gbọ́.
Share property ìkan
Ẹ wò ó, ṣe ẹ
ẹ ṣe commonize ẹ báyìí, share property.
Ẹ jọ, ẹ wò, nínú gbogbo ìyàwó àkọ́fẹ́ láyé, ṣe ó yẹ kí àwọn obìnrin kí wọ́n lọ gba training lọ́dọ̀ ìyàwó Aláàfin tó kú. Ìyàwó Aláàfin tó kú, ẹ jẹ́ kó lọ gba training lọ́dọ̀ ìyá yẹn. Ṣe ìyálé gan ló wá ń sá sẹ́yìn, òun ló wá ipò àgbàlagbà gbà, èèyàn ń ṣe láńgbáláńgbá, ìyálé yẹn gbalẹ̀ jẹ́.
But no, from that video, sir, òun ló ti wà lórí stage pẹ̀lú ọkọ ẹ̀ o.
Yes, ma'am.
Ẹ wo bó ṣe ń body guide, ẹ wo bó ṣe ń body guide, ó jẹ́ kó wà obvious.
Orí ẹ̀sìn kò sí
Ọkùnrin yìí
Because òun ló ní moment yẹn.
Ẹ́?
Òun ló ní moment yẹn pẹ̀lú ọkọ ẹ̀. Òun àwọn ló kọ́kọ́ ń jó kí yẹn tó ẹrù bóyá kọ́kọ́ rápálá gbọ́wọ́ ẹ̀yìn gbọ́wọ́ ẹ̀yìn tó di pé kí.
Irọ́. Ẹ wá gbọ́ wà, ẹ wá gbọ́, ṣẹ wá wọ̀ tí sí yẹn dáadáa. Lóòótọ́, ìyáálé ló ń jó, ó ń jó, ó ń jó, ọkùnrin yẹn ló ń kọrin fún. Ìyàwó méjèèjì lè jáde láti wá jó. At the same time, nígbà tí ìyàwó ti notice ìyàwó kejì yẹn, you give room, ẹ lè jọ wọn wá jó, kò má tà. Ẹ ìwọ lè máa ṣe kíní, ó lè jẹ́wọ́ kan ló ìyàwó tó wá lọ́kọ lọ nígbà tó ti fẹ́, ìwọ ló máa fọwọ́ fà yẹn wá pé ó yá lọ́kọ ẹ̀ jó. Ìyáálé ni ẹ, kò sẹ́ni tó ń lé ẹwọ́ ta. Àgbàlagbà ni ẹ, ó yẹ kó ṣòwò maturity. Kí ló wá dé tó wá di pé ẹ wá ń gbọ́ di káì òun ṣẹ̀ǹkẹ́ nìkan rẹ́ nìkan? Ah, ah, ó ti jẹ́ kó wà disgraceful. Ah, to me o, it was nothing to write home about. It was nothing to write home about at all. Ah, wọ́n àyàn ọ, ah, ó yẹ kọkùnrin yẹn wọ́n kèwé ni. Ẹ wá, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ já change location, ẹ fà àwọn wèrè méjèèjì lẹ̀. Ah, àwọn tí wọ́n lẹ̀ ní tẹ́yìn méjèèjì nígbà tí wọ́n pé mo ti ń fẹ́ yín, tẹ́wàá ti lè pa at this stage, at the age tẹ́wàá yìí, tí ẹ ti gbà pé mo ti ń fẹ́ yín, tẹ́wàá lè jọ make. Eventually they can kill the one, wọ́n lè pa wọ́n yẹn náà, nítorí ọkàn ò ní gbalẹ̀. Ẹjọ́ yìí oní kófìsì afẹ́ṣe lélẹ̀, afẹ́ṣe lélẹ̀, afẹ́wà kèlélẹ̀, afẹ́wà kèlélẹ̀. Jealousy yẹn ti wà too too obvious jù. Ìyáálé yẹn ò ṣe ṣe ìyáálé rárá, kò ṣe ṣe ìyáálé, kò ṣe ṣe ìyáálé. Ó rí lè ìwé embarrass náà nìyẹn. Àtẹ̀yìn kan wò pé ṣé drama ló ń ṣe ni àbí wọ́n ń ṣe movie set.
Honestly, ṣé ó yẹ kó sack àwọn méjèèjì fún one year, kó wá lọ fẹ́yàwó tuntun? Ẹ ká fi orí bíbẹ́ ṣe oògùn orí fífọ́. Ẹ wo ibi tífẹ̀ẹ́ bá wà, jealousy máa wà ń bẹ. Àwọn ni wọn kàn post ara wọn dáadáa.
Ibi tí ìfẹ́ wá wà, àlàáfíà gbọ́dọ̀ wà ń bẹ̀. Ibi tí ìfẹ́ wá wà, ẹ ní fẹ́ hurt ẹni tẹ́ love.
Well, no, they are not doing it to attack the man. They are doing it to attack each other.
Ta ló Ló wà kọ́ wà sí?
Ó funny gan ṣá. Yeah, well, àwọn obìnrin
Ta ló ń disgrace, ta ló embarrass?
Oríṣiríṣi grace la ní. Ẹlòmíì ò mind kóun jẹ́ number five, ẹlòmíì ò mind to be the second, ẹlòmíì dẹ̀ ní òun nìkan ní ẹ lè fẹ́, ẹ lè fọkọ kò, they just cannot share. So ó yàtọ̀. Ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́ jura.
Ẹ àwọn ṣùgbọ́n tó wá ti ṣẹlẹ̀ tẹ́ ti gbà, ah, ah, kò sí lóòótọ́ jẹ́ pé méjì obìnrin ò dínú, ṣùgbọ́n tó bá ti ṣẹlẹ̀, a lè para wa. Àwọn continue life náà ni. How to live in peace and harmony, òun la gbọ́dọ̀ máa drive towards.
Ẹ káàárọ̀.
Ẹ ráwọn mẹ́tẹ̀ẹ̀ta náà, ẹ ráwọn mẹ́tẹ̀ẹ̀ta, àtọkọ àtàwọn ìyàwó, aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀, orí wọn ò kù rárá.
It's a sign of no unity, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ó yẹ ká tiẹ̀ ṣó fún fídíò ká wo àwọn ọmọ.
Because àti ráwọn ọkọ àti ìyàwó kan náà ní bẹ́ẹ̀ last week or 2 weeks ago, tí wọ́n dà pé ọkọ ló ń ṣe nǹkan tí gbogbo wọn ń jó, bọ́kọ ṣe ń kiss ìyàwó ló ń kiss ìyálé. Àwọn méjì dẹ̀ wà ókè pẹ̀lú ẹ̀, wọ́n dẹ̀ bá ń jó, wọ́n dẹ̀ wọṣọ kan náà. Mo rí yẹn náà lórí
Thank you, Subab. Thank you, Subab. There is no love in the union at all, at all. Ah, Ọlọ́run á jẹ́, Ọlọ́run jẹ́ kẹ́rin ọkọ yẹn gùn.
Àwọn ní kó lọ marry the
Kò lẹ́yàwó ọ̀nà.
Bọ̀dá láàrin ẹ̀
Ó wà lọ́wọ́.
Ìṣùkú àmà ṣe kí wọ́n bá máa pọ̀ sí báyìí ni, kó sí báyìí ni, kó lọ marry the third wife.
Ìyẹn
Ẹ káàárọ̀ ma. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes.
Ẹ kanu sí, ẹ kanu sí láàárọ̀ Sunday, ẹ jẹ́ àgbọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, bàbá gúrẹ́gúrẹ́.
Ẹ káàárọ̀ mà, ẹ kò jí wọn.
Happy happy birthday in arrears.
Appreciate you. Ẹ pẹ̀lẹ́ mà. Happy weekend.
Tìyàwó general àmọ̀rí ọ̀rẹ́ mi. Yes.
Ẹ káàárọ̀ màá.
And all the commenters, ẹ káàárọ̀, good morning. Ṣẹ́sìrì, to me, èmi, I don't like drama. Mi like drama. Nǹkan tó ṣe yẹn is uncalled for, especially tó máa nǹkan tó fẹ́ pèsè lórí jẹ́ pé ó ti wà lórí social media.
Honestly, It will never
Mi like ẹ, mi like even ibi tí wọn bá tẹ̀ sọ pé bí wọ́n fẹ́ post sórí media, bí aládùúgbò àbí ní anywhere tẹ́ ẹ̀ ń ṣòde àbí nǹkan tí mi like ẹ̀, ó máa ń kò ń buyì fún yàn, ẹ ti understand? Then I will blame the second wife. You understand why I will blame the second wife is that ìyálé òun ló ní ilé ẹ̀. You being a second wife, ṣètìlí nígbà míì kì í ṣe pé bóyá somebody being single or going to be a second wife, bóyá ẹni yẹn náà bóyá kò ní wà dáadáa ló fi wà single tó fi lọ fẹ́ married man àbí. Sometimes it might be circumstances of life.
Ìyálé náà kò ṣàyẹ̀wò wà náà ṣe fẹ́yàwó lé, bẹ́ẹ̀ ni.
Circumstances of life ló máa ń jẹ́ kẹ́lòmíì kó di pé kò lọ́kọ, then ó máa ní láti jẹ́ second wife in another person's home. Then ìwọ tó jẹ́ mọ̀ pé you are going to be a second wife in another man's home, in another woman's home, you have to tread gently. Even tọkọ yẹn bá tẹ̀ sọ pé òun love ẹ, òun ṣe gbogbo ẹ̀, you tread gently so that àyà lè gbà wọ́n náà nulẹ̀. Tó bá ń pe ìyálé, ìyálé náà ló sọ pé, "Ah, ìyàwó mi ń kọ̀, níbo ló wà? Ẹwẹ́ pò òun náà gbogbo àjọ wà ń bíbà." You earn it, you don't force it. Even ìyálé yẹn, ara ẹ̀ lè má balẹ̀, ọ̀ ó lè má fẹ́ gbà. Ìwà and your attitude
God bless you, ma. You making sense.
Ló máa jẹ́ kí ìyálé yẹn lè tẹ́wọ́ gbà yẹn. You understand? Because òrìṣà jẹ́ pé méjì obìnrin ò sí lóòótọ́, but when you have a good character and you portray it properly, and then àwọn èèyàn náà rí tí wọ́n ní tí èèyàn bá tọ́nà bá rí ẹ, jẹ́ káwọn èèyàn náà rí ẹ. Ṣe understand? Táwọn èèyàn náà rí ẹ pé, "Ah, ẹni yìí ó dẹ̀ at least ó ń try, ó ṣe dáadáa o, ìyàwó yìí náà ṣe fún gbogbo ṣe wo the way she reacted, wo bó tún bẹ́ẹ̀ ṣe, àwọn náà má lọ jẹ̀bi o, má lọ jẹ̀bi lédi yẹn o, má lọ ìyẹn." Àwọn èèyàn máa pè é sí àkíyèsí. She understand? So those that are second wife for now, or they are going to be second wife, calling at the back hundred travel, get the man 100%. Kò wọ́n pé let's make it 50-50. Jẹ́ kó mọ̀ pé 50 will be for the family and the, I mean, the first wife and the children and other maybe even 60%, because ó sì ní àwọn other families causing nǹkan kan bẹ́ẹ̀ yẹn, maybe 30 or 40% for you, but you play your own part properly so that you can be carried along. You understand? So that first wife, to me, second wife, first wife yẹn, well, nǹkan tó mo kàn rí ni pé kò bá máa ṣó, kò bá máa jẹ́ kó wà glaring bẹ́ẹ̀ yẹn. Ó ti ó look bákan.
Ó look awkward, very very awkward.
Yeah, it really shows that there's no, kò sáyọ̀ nulẹ̀ wa. Nǹkan tó show ni pé no happiness in our home. Ó really portrait. Kò bá wà, kò bá play maturity dóò ná bàtílẹ́dì ẹ ti wá bá a tó ti ń jó, ó yẹ kó ra fún ní space díẹ̀, kó ra sún, kó ní kálukú ẹ bá tẹ̀ fẹ́ bára yín ṣe, kó ní kálukú rárá máa jó bọ̀, kó má obvious, kì í kókó wálẹ̀ mọ́ máa yẹn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀ yẹn. Is kò díẹ̀ káàtó. I know of someone tó jẹ́ pé she is a she àwọn tó lọ́ọ́ sì jọ wá sí, she is a second wife. Ó wá ó ra bàtà kan, bàtà yẹn fine gbogbo náà. "Sister, mo máa like bàtà yìí," nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ah, mo ní bó lẹ ti rà? Ó lóun kọ́ lòun rà. Ó lóun kọ́ lòun rà.
Ipe ọkọ òun ló rà á. Mo ní à ó dẹ̀ fine gan. Ó ní bá ṣe rà á yẹn gan, ìyáálé òun náà ní. Mo ní à ìyáálé ẹni. Ó ní yes. Wá èmọ̀ ṣẹ́ mọ̀, èmi ń tọ́ láti béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n á gist me. And she said, pàtó òun marry ẹni yẹn as only second wife, first wife, then òun dẹ̀ ní bí first wife yẹn ṣe ń ṣe, then tí máa wá rà kó wálé fún òun, òun máa notice pé ah, kí lòun lè ṣe báyìí tóun fi lè báyìí àti woman yìí àti káwọn tó máa sọ òun lẹ́nu.
God bless you.
Ìyáálé ọ̀pá àwọn ó máa ọkọ ọ̀rẹ́ jọ ń gbé nìkan náà, though maybe second street to each other ṣá. Ó ní ah, àwọn èèyàn máa sọ òun lẹ́nu tó máa ń rà kọ́ fún iná àwọn all this àwọn Muslim nípa all this turkey wear àwọn yẹ mọ̀. Ah, ó wá díjọ́ kan bí máa yẹn ṣe rà nǹkan wálé nìyẹn, ló bá lóun ò fẹ́. Ó ní kí ló dé? Ó ní tìyálé òun kọ ìyẹn wá òpá tìyálé òun rà kan fún ẹ. Ó ní tẹ́ bá ti lè ra tìyálé òun tí ní kẹrà, tẹ́ bá ti lè ra fún ìyálé òun, ẹ má fún òun, ẹ fòun lẹ̀ sáyé òun. Ó ní same colour lẹ́ni kẹrà, ó ní the same colour ó ní kẹrà ẹ fún òun tóun kẹlẹ̀ fún ìyálé òun tóun. Ó ní ìgbà tóun bímọ tóun ṣàgbé, òun máa lọ ra stocking kọkọ bẹ́ẹ̀ yẹn. Ó ní òun máa gbé ọmọ yẹn, ẹ òun máa lọ sílé second street lọ́dọ̀ ìyálé òun, máa gbé ọmọ yẹn síbẹ̀, òun máa gbé feeding bottle, gbogbo àwọn kan tó mọ́ need, òun máa gbé síbẹ̀. Ìyẹn oníyàlé yẹn máa wò wọ́n báyìí, á ní ọmọ yín ni o, tó bá bó bá ṣe wù yín. Hello, hello.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín sẹ́.
It's audible. Okay. Ó wá ní ó lóun máa gbé ọmọ yẹn síbẹ̀ pé okay. Ó lóun máa gbé ọmọ yẹn síbẹ̀, wọ́n máa ní ẹ wò ọmọ yín ní bá ṣe wù yín kẹ́ ṣe, òun lọ rajà ń tòun. Ó ní ìyáálé yẹn máa wò ó báyìí nǹka. Ó ní bóun ṣe ṣe títí òun fi dá àwọn ọmọ òun, bóun ṣe ṣe gbogbo àwọn ọmọ tóun bí, bóun ṣe ṣe nìyẹn. Ó as in, ó sọ sórí yẹn fún mi nítorí nísìnyí I think they are wọ́n ti wá dọ̀rẹ́ gan. Ó wá ní pé ó wá dé stage ẹ́, ó ní báwọn ṣe wà ń sìn, àwọn èèyàn máa rí àwọn ẹ̀gbọ́n àtàbúrò because almost gbogbo aṣọ táwọn ní the same thing ni. Ó ní ọkọ òun kò dẹ̀ sọ kankan fún òun, kò sọ anything bí alẹ́ ṣe ń ṣe reaction, kò sọ kankan, kò sọ anything. Ó nígbà tó òun àti ìyálé yẹn wá di ọ̀rẹ́, ló wá ń ṣàlàyé fún un pé ṣé o mọ̀ pé tó bá gbọ́mọ wá, tó bó ṣe máa ń gbọ́mọ wá, tó máa ń gbé ọmọ yẹn lẹ̀, ó lẹ́rù máa ń bá òun. Ah, òun rò pé ó máa ṣàfẹ́ kó bá òun ṣá, olú ìyàwó lọ fẹ́, ó ṣàfẹ́ kó bá òun ṣá. Ó lóun máa wá gbé ọmọ yẹn, òun jẹ́ kí rárìn, òun tẹ̀ máa fọmọ tòun sẹ́gbẹ̀ẹ́ kan pé ah, nǹkan kò gbọdọ̀ ṣọmọdé tó bá lọ lápá àbí nǹkan kan ṣe àbí tó ń wúkọ́ báyìí, ìyàwó wa ní òun ni àbúwá fẹ́ kọ́ ọmọ, ó fẹ́ kẹ́ ọmọdé yìí sóun lọ́rùn. Ó ní òun máa kẹ́ ọmọ yẹn, ó máa pápá ẹ̀gbọ́n má.
Mo ní bóyá wọ́n fẹ́ kẹ́ ọmọ sí lọ́wọ́, mo ń support yín ma, yes.
Ẹ ó wá, ó lóun máa tọ́jú ọmọ yẹn, òun jẹ́ kí kọ̀ọ̀kan ṣe ọmọ yẹn, òun máa ah ibi ìgbà míì lórí ìjọpẹ́ ìjọ kejì ló máa gbọ́ ọmọ, òun á ṣàtọ́jú ọmọ yẹn. Ìgbà tó máa fi dé stage kan, ó sì mọ́ òun náà lára pé tó bá
Òun ti love ọmọ, bẹ́ẹ̀ ni.
Òun máa take care. Yes, no, bí yẹn ṣe máa gbọ́ ọmọ gbàgbé jọ́ kejì or later ìdìde ló máa wá gbọ́ ọmọ. Lẹ́yìn wọn ni pé òun mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ so that òun á lè fa ìyálé yẹn mọ́ra. Ó ní ìyálé yẹn ló wá sọ fún òun wípé ṣé níjọ́ tóun rí aṣọ tí ọkọ òun rà fún ìyàwó tóun rí rárá, òun bínú, òun gbọ́kọ̀, òun jagbọ́n pé rubbish wo nìyẹn, òun ra aṣọ kan náà, bàtà kan náà, kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ó lọ́kọ òun wá sọ fún òun wípé ṣé wọn pé lady yìí tóun raṣọ fún òun, ra nǹkan wá fún ọjọ́ kan, ó wá lóun pé òun gbọ́dọ̀ ra tìyálé òun, pé tóun bá dẹ̀ ra tòun, tóun jẹ́ ké tìyálé òun jẹ́ the same colour, pé báwo ló ṣe máa rà kan fóun tó ní rà fún ìyálé òun.
Ìyẹn lọ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ni ẹ ò kò yẹn ò kọ́ mọ́nu o.
Ọwọ́ kọ́ nìyẹn pàtó ṣàlàyé fún lady yẹn. Yeah, ó ní bí ọwọ́ òun, ó ní bọ́wọ́ òun ṣe bọ́n, òun náà wá ń tọ́jú ọmọ yẹn dáadáa. Ṣe mọ̀ ìyàwó rò bíá bóun ṣe ń jọmọ sí i pé ẹ ó ti gbà ní, kò mọ̀ pé ọ̀rọ̀ tí ọkọ sọ yẹn pé nǹkan báyìí ni ìyàwó ẹ ní nǹkan tí bá ṣe fóun, ó ní kóun máa ṣe fún ẹ̀yin náà. So bí yẹn náà ṣe wá ń wà free, tó ń wà free, tó ń wà free, tó ń wà free fún ara wọn nìyẹn. Wọ́n ní à orúkọ bẹ́ẹ̀ yẹn ṣọ̀ wọn. Ó ní à, ó ní my sister, ó ní ìgbà mélòó la fẹ́ lò ní ayé? Ó ní ìgbà mélòó la fẹ́ lò ní ayé? Ọlọ́run kò ṣàánú òun ló lànà lòun rí gbà, òun lè máa bá anybody do anything. She understand? Though this kind of thing is rare, but àwọn èèyàn, if you don't want to be that closer, eh, To the first one. You can
Amori. Mummy Eko, hold on ma. Amori, what is your this thing on Facebook? Mo fẹ́ show ẹ, mo fẹ́ send one video sí ẹ because share the first video ní gbogbo wa rí, another video tí mò ń wò sí, wọ́n kóra wọn mọ́ra, wọ́n fara wọn, wọ́n fọkọ,
Ẹ yes. Tí Wàsíù ti bá wọn parí ẹ̀.
Wọ́n ẹ̀brẹ̀ ẹ́.
Tí Wàsíù ló bá wọn parí ẹ̀ lórí stage.
Oh, okay. Oh, okay. All right. Torí mo ṣe rí yẹn sìn ni. Love agídí leléyìí, kò ṣe love tó jẹ́ mi. Mummy Èkó, ẹ má bínú, ẹ sọ̀rọ̀ yín lọ mà.
Wọ́n ní ẹjọ́ ṣẹ́rí ti sìn wọn yẹn, àwọn ẹni tó yìí blame jù. Ẹ jẹ́ kí n sọ pé ọkọ yẹn ni, ọkọ yẹn ò tó lé àkí tó wá jẹ́ pé woman kejì yẹn girlfriend sì ni tí ò tí ì fẹ́ o, bẹ́ẹ̀ tó wáyé kó ti fẹ́, ó ti jẹ́ ìyàwó ẹ̀. Ọkùnrin yẹn ò ṣe kò tó lé dáadáa. Ṣé ẹ ráwọ̀ ọkùnrin díẹ̀ lọ́wọ́ obìnrin o, púpọ̀ lọ́wọ́ ọkùnrin o. Ọkùnrin tó wá
Wọ́n tún kọ́ máa give submission wọn lọ tán.
Ok.
Ẹ má bínú. Okay, ma.
So ṣe no problem. So bí àwọn yẹn ṣe, báwọn yẹn ṣe live life wọn ni. So everything náà wá depend lórí obìnrin. Ẹtìlẹsẹ àwa la nílé, àwọn obìnrin la nílé. Èyí tí Daddy Gabriel sọ pé ọkùnrin ò tó lé, mo ti rí ọkùnrin tó yẹ pé òun àti ìyàwó ẹ̀, àwọn ìyálé àti ìyàwó wọn gree, ẹ̀rù díẹ̀ ń bọkọ yí pé àwọn lè máa pa mí. Ìrírí yẹn rí, ẹ̀rù díẹ̀ ń bọkọ pé irú closeness wo lélẹ̀, pé wọn ò tẹ̀ jà, ó yẹ kó tẹ̀ máa, ó yẹ kó jà díẹ̀, kó tẹ̀ gá, kó tẹ̀ ní argument díẹ̀ dóònà. Ọkùnrin náà ẹ̀ kì í ṣe gbogbo yàn lá fún ní orí ọ̀fẹ́ àti ná àti mọ how to organize things and how to make peace and how to achieve a proper family, how to coordinate family. She understand? Tí ọkọ bá ti rí i pé ìyàwó tóun fẹ́, àwọn méjèèjì wọn agree, she understand? Whatever is happening in the wife's house, in the first wife house, tó bá ṣẹlẹ̀ ń bẹ̀, you don't need to come to the second wife and ṣẹmọ̀ gbogbo tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ second wife náà. You don't need to come and tell first wife. Kó ní kálukú wà láyé wọn. Maybe as time goes on, their children can bring them together. She understand? So now my own submission, to me oh, to me, second wife should always calm down, no matter o bá gbé dání, o bá beautiful o, no matter what, eh? Even the first wife, ó lè jẹ́yàn kékeré, ó lè jẹ́yàn pẹlẹbẹ, ó lè máa ń fa, ó lè máa ń ṣe, just give her that respect, because ẹ kò sẹ́ni tó máa ṣe dáadáa fún sínú máa bí.
Ẹ jẹ́ kí n béèrè question kan.
Tí alẹ́ ẹ̀ bá ní pé bóun ṣe fẹ́ ni. Ah, yes ma.
Àǹtí, ẹ jẹ́ kí n béèrè question kan mà. Ta ló ní ọkọ gangan nínú àwọn méjèèjì? Ṣé first wife ni àbí second wife? Ah, ọjà.
Ẹ sì rí, so far tó yẹ pé àwọn méjèèjì ń gbé, ọkọ ti fẹ́ yàwó, ó fọ́ first wife, eh? Ó dẹ̀ fẹ́ second wife, ṣe understand? Kò àwọn méjèèjì ló lọ́kọ. The only thing is that èèyàn kan ní upper hand ju èèyàn kan lọ, ṣe understand? Which is ìyálé. Ìyálé ní upper hand and ìyàwó have to, ó gbọ́dọ̀ wà lọ́ndà, ó gbọ́dọ̀ rẹ́ra ẹ̀ lẹ̀ fún ìyàwó, gbọ́dọ̀ rẹ́ra ẹ̀ lẹ̀ fún ìyálé. Yes, understand?
Hello, Hello,
You understand? Ìyàwó ó gbọ́dọ̀ rẹ́ra ẹ̀ lẹ̀ fún ìyálé.
Hello ma.
Sir?
Ẹ jẹ́ kí n compliment question wọn. What in a case tó jẹ́ pé ìyálé, ọkọ òun lọ registry, ìyàwó ló wá mú lọ registry?
Kí lẹ ẹ tún sọ?
Ó ti
Ẹni tó lọ sí registry ló lọ́kọ.
Ẹ́.
Ẹni tó lọ registry ló lọ́kọ legally.
Leg
Legally, ẹni tó legally, ẹni tó lọ registry ló lọ́kọ. Ló níyàwó ló lọ́kọ, sorry. But traditionally, first wife ni òun ló lọ́kọ, but tó bá yẹ pé legally ìyàwó kó wá mú second wife.
Ẹgbẹ́ làwọn.
Second wife, ó wá mú second wife lọ sí registry, ṣe understand? Legally, second wife ló lọ́kọ, ẹ ṣe understand? But traditionally, ìyálé òun ló lọ́kọ tó bá ti lè mú lọ sí registry. Traditionally, because ní tradition, And the legal aspects of kini, so.
Now in this situation is another situation tí mo tún fẹ́ béèrè.
Ẹ jẹ́ kí n sáré dá yín lóhùn, ẹ jẹ́ kí n sáré dá yín lóhùn yẹn, ẹ Daddy Guresi, kẹ́ tó continue. Ṣe rí nǹkan tẹ̀yìn ọkùnrin náà ń fà sínú ayé àwọn obìnrin, òun ló ń jẹun, because tó bá jẹ́ pé ó ti mú ìyàwó náà lọ registry, kò ní láǹfààní láti fẹ́ second wife. Ṣó ti yé yín? So èyí tí ọkùnrin náà dá sílẹ̀, irú yẹn, ogun ayérayé lọkùnrin yẹn fi stylishly fà sínú ayé rẹ̀, because this is a woman tó ti bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, tó ti bẹ́ẹ̀ mọ ìgbà tó tó, ìgbà tó tó, ìgbà tẹjọ manage. Ó wá débì kan tán, ó wá lọ fẹ́ second wife, ó wá fẹ́ second wife yẹn tán, ó tún wá fi ṣe legal wife. Obviously, irú ìjà yẹn, ó máa ṣòro fún anybody láti lè dá, because ó ti wí pé stylishly níyàwó kejì ló fi wá kó gbogbo ogun woman, ló ti wá kó gbogbo, because in the eyes of law, òun ni law recognize. Òun ni law recognize as ìyàwó. In other words, gbogbo nǹkan tóbìnrin yẹn ti ṣiṣẹ́ fún ẹ, tó ti labour fún pẹ̀lú ọkùnrin yẹn, ó single-handedly kò lé ìyàwó kejì lọ́wọ́ ni. Ìdá ó bímọ fún ẹ àbí kò bímọ fún ẹ, àyàfi tí ìyàwó kejì yẹn bá ní ẹ̀mí Ọlọ́run, tí nǹkan bá ṣẹlẹ̀ sí màá yẹn nìkan ni obìnrin. In fact, wọn ò lè rẹ́ tí Ọlọ́run máa fi dé. And ọkùnrin yẹn ló fi àìlètólé, àìlọ́gbọ́n ló fi ṣe yẹn, because tó bá ti mọ̀ pé ó wà polygamous in nature, tó dẹ̀ fẹ́ fẹ́yàwó kejì, kò yẹ kó mú kankan nínú àwọn méjèèjì lọ sí registry. Bó ṣe yé mi mọ́ nìyẹn sà, ẹ continue.
Ẹ jọ̀ọ́, ṣé àwa náà lè dá sétò?
Ẹ jẹ́ kí n sáré, ẹ jẹ́ kí n chip in.
Tó sọ̀rọ̀ sí ṣé
Ẹ jọ̀ọ́, question náà ni à ń share experience ni a dẹ̀ ń learn látọwọ́ ara wa ni. Now, in the situation tí yẹn ṣẹlẹ̀, I am a Christian. Ìjọ tí mò ń lọ, Christ Apostolic Church ni. Ìwọ tó bá wá fẹ́ attain a certain position in the Apostolic Church, tó bá ti fẹ́ yàwó méjì, ìyàwó ẹyọ kan ló gbọ́dọ̀ recognize, in which you have to let the second wife go. You have to stay with one and leave one.
No, sir. In accordance to Christianity, ní nǹkan tẹ̀sán yẹn, there is no church that has any right to make that a mandatory for any man, and I will tell you why.
Àwọn ajẹ́rìí Jehova ń ṣe.
Ẹ hold on, sir. Ẹ hold on.
Oyè bishop, oyè bishop, ẹ jọ wà ẹni sùn, ó wà ní Oyè bishop dára, ó gbọ́dọ̀ jẹ́ oníyàwó kan.
Ẹ hold on, sir. No. Ẹ wọ́n ti níyàwó méjì kan tó wọnú faith yẹn. Ṣe when you come to restitution, when you want to do a restitution, it has nothing to do with the church. It is between you and God. Okay, Olúwa, mo ti rìnrìn àjò ayé mi báyìí o. Nísìnyí mo ti wá fẹ́ tọ̀ ẹ́ lẹ́yìn, kí n dẹ̀ pé kí n dẹ̀ mọ́ níwájú ẹ̀. And I want to let go of this wife. Kò sí church kankan tó ní àwọn nǹkan tí church fi wọ inú wa ní Nàìjíríà, tó fi bayé ayé àwọn èèyàn jẹ́ nìyẹn, tí church manipulate life àwọn èèyàn, tí church fi tí tó fi ń donate, tó fi ń rule life àwọn èèyàn. It is between you and God, your restitution. O ti jalè rí o, o dẹ̀ fẹ́ dáwó padà fẹ́ tó ti jí owó ẹ̀rí. It is between you and God. No church should interfere, no pastor, no reverend. It is between you and your God. However, tó bá wá sọ pé o fẹ́ joyè yẹn o, because oyè yẹn gan, it's not even a mandate pọ̀ máa dé heaven. It's not a ticket to heaven. Tó wá fẹ́ jẹ oyè yẹn nìyẹn o.
Mummy rí
Wọ́n wá ní kò fi ìyàwó kan sílẹ̀ fún kan.
Mummy àná, mo fẹ́ béèrè question.
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ yín. Hello, ọmọ mi Èkó, ṣé network yín ni? It is between God and man.
Network Èkó dùn, network yìí ò dá. Mr. Guresi, ẹ káàárọ̀. Ṣé registry tẹ̀ ń sọ yẹn, kò kí ń ṣe ojú kan lọkùnrin tó ti ń ṣe o. Ẹ jẹ́ kí n tún fẹ́lẹ̀ fún yín. By fact, ẹ lè níyàwó kẹ́ ẹ bá ṣe registry ní Nìbàdàn, ẹ tún lè lọ tíṣẹ́ gbé yín lọ sẹ́kọ̀ọ́, kẹ́ ẹ tún bóbìnrin mi lọ sí registry o. Talking of experience ni o.
Bigamy nìyẹn.
Ẹ̀wọ̀n ńlá.
Ta ló bá yín sọ?
Bigamy nìyẹn náà.
Bígáyì ni. Ah.
Ṣé tí ìyàwó yẹn ń ṣe, kí ló ṣẹlẹ̀? Màá sọ fún yín wípé mummy rí àdúgbò àìpẹ́ kí sọ̀rọ̀ yìí lọ́la yìí.
Làbúbù.
Ẹni tó wá sí UK, ẹ má jẹ́ kí n
Nàìjíríà nìyẹn máa ti lè happen, ìyẹn ò lè happen ní.
Ẹ jẹ́ ṣẹ̀dá Nàìjíríà ni.
Òun náà ni kò lè ṣẹlẹ̀ l'abroad, òun ṣẹlẹ̀ Nàìjíríà dáadáa.
Wá ṣẹlẹ̀ Nàìjíríà, tíyàwó àkọ́kọ́ wá sùn.
Wọ́n bá mọ̀ ó yẹ.
Tó wá wọ̀n.
Oh my God, ẹni fọkùnrin ṣeré báyìí.
Kò lè ṣe oath méjì, kò lè ṣe marriage oath méjì kan under same law.
Kò possible.
Ẹ jẹ́ kí digital balẹ̀ náà dá sí digital.
Ẹ máa tọ́ra yín.
Ẹ ṣeun gan.
Ẹ lọ́wọ́ àwọn tó bá student wọlé, ẹ máa dey play.
Nǹkan tèmi fẹ́ sọ ni pé àwọn obìnrin méjèèjì yẹn ni mi mọ ọkọ wọn náà ṣe ló yẹ kó gbé wọn dìde at the same time nígbà tó ń lọ sójú agbo yẹn. Kì í ṣe pé ó yẹ kí èèyàn kan wà níbẹ̀ kó tó di pé ẹnìkejì wa ń bọ̀ tí ẹ̀ ń tà láti gbé rẹ̀ wọlé, tí ìyàwó mi ò mọ kékeré nu wọn, mi ò mà gbánú wọn. Mo ṣáà rí pé pupa yẹn ń wọ́ máa yẹn padà sí iwájú ẹ̀. Ká ní wọ́n ti jìjọ sọ ni wọ́n ti jìjọ plan ẹ̀ láti lé wọn, wọn ò ní wá dá ojú tìra wọn níta gbangba débi pé eléré ló ṣẹ̀ máa bá wọn máa dá sí ọ̀rọ̀ lé wọn. Ó yẹ kó ti jìjọ sọ àti bá ti fẹ́ jó o, ẹ jẹ́ ká mẹ́ẹ̀ta dìde at the same time. Kò sẹ́ni tó máa mọ nǹkan tó ń happen wo. At least irú èyí tán fi wá ń wọ́n máa yẹn tí woman ti bí yẹn, ìyẹn late. Bó dẹ̀ ṣe ń bọ̀ yẹn, kò yẹ kó lọ síwájú máa, ó yẹ kó ra máa jó bí ẹ̀gbẹ́ ẹ̀ ni. Nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Bó tó bá mú máa yẹn ló máa jó lọ síbẹ̀ fúnra ẹ̀. Tó bá dẹ̀ jó lọ bẹ̀ títí bí yẹn bá wọ̀, mo mọ̀ pé á jágbe mọ́ woman yẹn pé kó stop nonsense yẹn. Ṣé wọ́n understand nǹkan tí mo sọ? Because obìnrin tí bí yẹn dé late, àbọ̀dẹ̀jẹ̀ mi náà ni tí mo ti bẹ́yọ̀ kan jó tẹ́lẹ̀, mi ṣáà lè wá fonítọ̀hún lẹ̀ kí wá bá ẹ. Kò possible now. Bí ṣe fẹ́ ìwọ náà ni mo ṣe fẹ́ òun náà. Mi ò lè kó ìwájú ẹ̀ sí kí wá bá ẹ, kò possible. Ká ní pé gbogbo àjèjọ dìde at the same time.
Máa jẹ́ ìrí yẹn jẹ délé ìjà gbé.
Kí lẹ wí?
Ẹ Mr. Guresi, a lè sọ bẹ́ẹ̀. Ṣé rí Christianity kò fi àyè gba ìyàwó méjì. Muslim tó dẹ̀ fàyè gbà, ó ní kàn ṣe déédéé láàrin àwọn méjèèjì.
Ṣó possible àti ṣe déédéé ni lọ́ọ̀fù yẹn? Ó máa
Ẹ̀yin ọkùnrin lẹ máa jẹ́ ká mọ̀. Because ẹ̀yin lẹ ní big heart láti fẹ́yàwó méjì, mẹ́ta, mẹ́rin.
Ẹni sùúrù mà, ẹ̀yin gan obìnrin
Ẹ jẹ́ ká mọ̀ pé ṣé oore ọ̀fẹ́ wà fún yín láti ṣe déédéé.
Ẹni sùúrù mà, ẹ̀yin obìnrin gan pàápàá láàrin àwọn ọmọ tẹ bí, ẹ máa nífẹ̀ẹ́ ìpọ́njú ẹ̀kan nílé sọ síta ni. Ká má ti wá sọ pé ìyàwó sọ́kọ kò sí nínú àwọn ìfẹ́ yẹn máa jura wọn lọ. Ìjẹ́rí táwọn sọ yẹn.
Ìfẹ́ Ìyá sọmọ ó yàtọ̀ sí ìfẹ́ ọkọ síyàwó. Ẹ má jẹ́
Ẹmu náà mo kàn fi mo kàn fi ṣàpèjúwe pé kò possible.
ẹ má fi jẹ́ ká lọ sínú yẹn. Ẹ That is special type of love between ọkọ.
No, kò possible kéèyàn nífẹ̀ẹ́ gbogbo wọn déédéé, kò possible. Wọ́n kàn fi sọ bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kí wọ́n ṣe é bọ̀ tí wọ́n mọ bọ́n ṣe máa sọ fún wọn wọ́n máa ṣe iná ṣe gbé ìyẹn jáde tí ò dẹ̀ work láàrin wọn. Ẹ máa ráwọn Muslim tó bá kóyàwó márùn jọ, kó gbogbo ẹ̀ jọ. So déédéé wo náà ṣe? Wọn ò ṣe déédéé kankan pátápátá. Lòun fún wọn lówó oúnjẹ, owó oúnjẹ, ṣé owó oúnjẹ nìkan ló nídìí ni? Ẹ ṣó fẹ́ gbé rẹ̀ sọ́nà márùn-ún yẹn ni? Kò possible. So nǹkan tẹ̀mí kàn rí ní ọ̀rọ̀ yẹn nìyẹn. And ẹ bá ní ẹ mi ti gbàgbé kí lorúkọ yín náà. Ẹ tẹ́ sọ pé àwọn ọkùnrin, pé fault yẹn ó wá látọwọ́ ọkùnrin kankan bẹ́ẹ̀ yẹn. Fault yẹn ò wá látọwọ́ máa yẹn o. Obìnrin àgbà yẹn òun ló cause gbogbo problem yẹn. Kánú ó ti dìde at the same time ni kò ní sí gbogbo ilé yìí bẹ́ẹ̀ pátápátá. Ẹ tó bá máa bínú náà, àwọn méjèèjì ló máa bínú lọ. Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Èmi ò blame bá nìyẹn fún nǹkan kan, mi ò blame ẹ̀ rárá ni. Kátẹ́lé mi nìkan.
Ẹlẹ́jọ́, ẹ má bínú sá, ẹni tó ń dájọ́ yìí ni ó ní they should go for 6 months. He must not touch them all. Ẹ Bàbá.
Ẹ sà. Nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé ọkùnrin yẹn ò tólé tó wá tólé.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè bóbìnrin sọ̀rọ̀ kó gbọ́ sí yín lẹ́nu. Ẹlẹ́kùnrin yẹn ò tó lé. Ó lè ti sọ fún wọn pé pẹ̀kọ́ bàbá báyìí ni mo fẹ́ o. Wọ́n máa débẹ̀, wọ́n máa mú nǹkan míì ṣe. Ṣé báwọn obìnrin náà ló wà ń bí báyìí? Wọ́n máa débẹ̀, wọ́n á ní à pé ẹ ṣáà ti gbọ́ tó sọ látẹ̀kọ́ pé òrìṣà jẹ́ pé méjì obìnrin ò dénú, òrìṣà jẹ́ pé méjì obìnrin ò dénú. Kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ, nǹkan míì náà máa mú ṣe tó máa débẹ̀. Èmi ò believe pé máa yẹn ò tó lé o.
Sir.
Nǹkan tẹ̀mí kàn rí bẹ́ẹ̀ ni wípé obìnrin tí ò bá lè bọ̀wọ̀ fún ọkọ ẹ̀ níta kò lè bọ̀wọ̀ fún nínú ilé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn méjèèjì, wọn ò ní interest of that man at heart.
Irú scenario yẹn ti ṣẹlẹ̀, wàá show decent, wàá show pé yes, I'm not.
Ọ̀rọ̀ ẹni yé mọ́ tó fi di pé self aggrandization, tó fi di pé èèyàn owó tẹlòmíì ṣe in politics.
Ah, mo fẹ́ sọ bẹ́ẹ̀ pé bọ́lá tó já sí báyìí. So ẹni tó bá lè fọ ọkọ lọ́wọ́ níta, nílùú òyìnbó yìí, tẹ́ bá lu ọmọ yín níta, tíjọba bá question yín, wọ́n á máa question yín pé if you can do this at in this níta gbangba níbi tí gbogbo èèyàn ti rí yín, how much more nǹkan tẹ̀ ń ṣe níbi táwọn èèyàn ti rí yín pẹ̀lú ọmọ yẹn? So òun náà ni àwọn méjì, ó wà obvious wípé ẹnu bàbá yẹn ò ká wọn, àbí wọn ò fi bẹ́ẹ̀ ní respect fún dénúdénú, because òun ló ń celebrate, òun lè ń celebrate, is the center of the attraction for that day, and they should do everything within their power. Even if you are not happy, o ní láti wò pé ọjọ́ ayọ̀ ọkọ mi lélẹ́yìí, mi ò gbọ́dọ̀ bàjẹ́. Gbogbo rubbish tí wọ́n display yẹn is totally uncalled for. Nígbà tẹ̀sẹ̀ wàá fọwọ́ kọ́ra yín lọ́rùn ṣe gbogbo ẹ̀ yìí, ó show wípé it's just a fake love. You the real mind tẹ́ni síra yín, òun ló ti show, because all of them are matured ladies, can handle it better.
Choosing the right person through election.
Ẹ jọ, ẹ tó ń gbé kiri ẹ, àwọn politician yìí sí kọ́ bá wa mú ìtọ̀dọ̀ wọn.
Somebody or somebody was just brought in with all
A sọ̀rọ̀ ìdìbò bíbá yìí náà.
Àtẹ̀wá mẹ́ tó ń.
Kò ṣe rí, ọ̀dọ̀ yín ló sì ń wà náà, jígítà, ọ̀dọ̀ yín ló sì ń wà.
Irọ́ o, ẹni pé mo tún mú ìtùdọ̀ ọmọ yìí ń gbọ́.
Ẹ̀dọ̀ yín ló ti ń wá.
Àlọ́dọ̀ yín ló sì ń wá.
Every time tẹ bá ti unmute la máa ń gbọ́.
Ọ̀dọ̀ yín ló sì ń wá.
Bóyá fóònù yín operate on two levels, ẹ máa ń pàtó.
Òótọ́ ni, òótọ́ ni, mo ti.
Aha, okay, yeah. Ẹ Àwọn méjèèjì yẹn ló wà at fault.
Ó yé mi náà lẹ́nu.
Wàhálà táwọn ọkùnrin dẹ̀ fọwọ́ dá sí ara wọn lọ́rùn.
Àwọn yìí ló máa jẹ́.
Òun ni ó jọ. Daddy Guresi, over to you. Ẹ bèrè question yín kejì.
Mo fẹ́ sáré béèrè ọ̀kan lọ́wọ́ Daddy Guresi.
Okay.
So that tó bá fẹ́ ṣe submission, wọ́n lè add to it. Wọ́n sọ nípa registry, àbúrò sọ nípa
Wọ́n ní ìtìwọ́ ọ̀rọ̀ wọn ti ń jáde.
Ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín.
Yes.
Ṣé ń gbọ́?
Ń gbọ́, ń gbọ́. Yà, ń gbọ́ yín.
Làbúbù sọ something nípa registry kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn.
À ń gbọ́ loud and
Mo fẹ́ kí Daddy Guresi kọ́ bá mi. Okay, kẹ́ make a maybe I need an answer ṣá. Tí ọkùnrin bá ṣe registry fún obìnrin méjì, ṣẹ̀ṣẹ̀ understand, eh? As in Nigeria, mo mean, wọ́n kò wọ́n lè ṣe l'abroad. Okay, tó bá pé ó wá di pé máa yẹn dàgbà dàgbà dàgbà, ó wá lọ bí àgbà ń rè, then àwọn méjì wá ń claim legality nípa mi legal wife, the other one náà ní on a legal wife. In the faces of the law, in the court, as a legal wife nínú àwọn méjèèjì. So tẹ bá make submission yín, àbí báwo ló ṣe máa dá ẹjọ́ yẹn? You understand? I just want to know because of nǹkan tí Làbúbù sọ lẹ́ẹ̀kan yẹn, ṣe understand? So that tẹ bá make submission yín, ẹ lè answer alongside.
Wọ́n ti mute o.
Mr. Guresi, ṣe wà bẹ́ẹ̀? À ń gbọ́ yín. Mr. Guresi, ṣé network yín ni?
Ẹ ṣe, ẹ ṣe.
Ó dà pé network wọn.
Ní
Okay, we can hear you now.
Ní lóye. Hello?
Your network yín ni sir, à gbọ́ yín.
Hello.
Sir, à gbọ́ yín sẹ́, network yín wà
Ṣé ń gbọ́ mi dáa?
Question kan. Ok.
Ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́.
Ẹ̀ ń gbọ́ mi báyìí?
Yeah.
Ṣé ń gbọ́ mi báyìí? Ń gbọ́ yín lórí nǹkan tí wọ́n gbé rẹ̀. Ṣé Nigeria is a country full of manipulation and Nigerians are manipulators. Under the law, irú kìíní yẹn kò yẹ kó ṣẹlẹ̀. Ó lè máa ṣẹlẹ̀ o, nítorí Nàìjíríà kan, we are only wise.
Intelligent.
We are not intelligent. Nítorí ẹ̀ ni a ṣe ń lo nǹkan kan láti máa fi defraud ara wa. Mo wo fídíò kan láàárọ̀ yìí ní Èkó, ní Kẹjà ní kíní yẹn ti ń ṣẹlẹ̀. Àwọn traffic kan, àwọn adá mọ́tò dúró, wọn á kàn jump sínú mọ́tò, wọn á ní meet traffic light. Whereas traffic light tó wà ní particular place yẹn, Kẹjà, green ò kí ń tàn, àbí green ò kí ń tàn, yellow kì í tàn, èyí tó kàn máa ń tàn red ni. So there won't be anything to alert you láti sọ pé o ní láti slow down or the red is about to on. Ìwọ tó ti ń zoom lọ, tó wá kàn ti rí green yẹn, á kàn ṣá ní chara along the line, o ti òwúrọ̀ èkì náà, àwọn tó wà wájú àwọn ẹ pé o ti jáná. The green, the yellow is, they are not working. That is how Nigeria is. Ṣẹ́rù nǹkan tí làwùrù sọ yẹn, though wọ́n lè máa ṣe o, ṣùgbọ́n it is criminal, high level of illegality ni. If any woman tó wá wò pé tó wá discover àrùn kìíní yẹn, ìwà àṣekan lẹ́kọ̀ọ́, kó lọ ṣèkan ní Kaduna, under the Nigerian constitution, under the Nigerian law, tó bá ṣe, it is bigamy, tó dẹ̀ jẹ́ pé I think, is it not 10 years imprisonment or whatever, 10 or 11 years imprisonment ní penalty ẹ̀.
It's because we don't have active law in the country. There's a law, but
There is nothing, there is nothing tó gbọ́dọ̀ swear oath of marriage lẹ́ẹ̀mejì under same constitution.
Kò possible.
Not even in your life. O yà ṣe o sí ẹ̀yìn kan, Nigeria constitution náà ló ń lò. O lè ṣe ní local registry àbí kò ṣe ní state registry, still same constitution that created that agency. Now tírù kan lẹ́yìn wá ṣẹlẹ̀ tí wọ́n mọ̀, tí kò tí wọ́n kàn ń lọ, wọ́n ṣe ń lọ, bóyá wọ́n ṣe kan ní Ìbàdàn, wọ́n ṣe kan lógùn State, àwọn òsì yẹn ò mọ̀, according to bí làwùú ṣe sọ. Tó eventuality wá ṣẹlẹ̀, ṣe rí oath àkọ́kọ́ yẹn, òun ló legal o. Oath ẹlẹ́ẹ̀kejì yẹn, fraud ni o. Àwọn àti àkọ́kọ́ yẹn gangan, òun ni oath tó kọ́kọ́ wọlé because he has done it. But iye tí mi ò wá lè dáhùn ní pé tó bá ṣe tàkọ́kọ́ ní local government registry, tó bá ṣe kejì ní federal registry, hey, àwọn lọ́ọ̀yà ló lè dáhùn yẹn o. Àwọn lọ́ọ̀yà ló lè dáhùn yẹn because wọ́n lè ṣe registry kan ní kinní kan local government, torí local government ní registry.
Yes, sir. Ẹ ṣe sir, nǹkan tí mo fẹ́ ní kẹ́ bá mi sọ náà nìyẹn.
Àwa ní ìlú òyìnbó níbí báyìí, a ní our NI number. Mo dẹ̀ mọ̀ pé Nàìjíríà náà ní NI number.
Àti ní.
Ẹ rí nọ́mbà yẹn ni kò lè jẹ́ kẹ́ commit atrocity ní irú this kind of atrocity anywhere, because tó bá ti gbé sínú system, ó máa highlight everything that needs to know about you.
Irú your
Ẹ lè Google orúkọ ara yín báyìí báyìí, ayé fún àwọn èèyàn ní some details about you tẹ́ bá Google ara yín. That is how effective the law it is in this part of the country. In Nigeria, NIN yẹn, àwọn tó gbà gan, wọn ò tí ì mọṣẹ́ tó yẹ kó ṣe, wọn ò tí ì bẹ̀rẹ̀ sí activate ẹ̀ kó ṣiṣẹ́ tó yẹ kó ṣe.
Àwọn tó implement ẹ̀ gan-an, àwọn nǹkan tó yẹ kán lò fún.
God bless you, because it is just your unique number tó jẹ́ pé anything that has to do with the government, you must give them that number. Ó wà lamẹ́ríkà bẹ́ẹ̀. Tí nọ́mbà yẹn bá wà ineffective, Bó bá tiẹ̀ ṣe ìgbò orúkọ tó lọ jẹ́ Tọ́lání ní Ìbàdàn, tó wá jẹ́ Kúdírátù lẹ́kọ̀ọ́, nọ́mbà yẹn ló máa tú fùrọ̀ ẹ̀ síta, torí o ò lè ní méjì ẹ̀. So it's because Nigeria system is not working, and àwọn tó ń jẹ nínú pé kò work yìí ló pọ̀ jù. Òun la ṣe ń ríru ẹ̀. Bigamy is a great offence any part of the law of the country in the whole universe, not just Nigeria. O ò lè sworn by the same law twice tó o ti declare ìkan divorce. Tó bá dẹ̀ mú jẹ ní Nàìjíríà, tíyàwó àkọ́kọ́ bá kígbe síta, ó yẹ kí law take its course. But because of Nigeria is what Nigeria is anyways, a lot of people will get away with murder. Ẹ continue, sir. Hello, ṣé ń gbọ́ mi? Adégúnrẹ́ ṣiṣẹ́ ti sọ̀rọ̀ tán nìyẹn ni.
Hello.
Ẹ ní sọ̀rọ̀ tán.
So, yeah, bigamy is a great offence according to the law. But ní tí rí ẹnìkan, whether ó ṣẹlẹ̀ o, ní tí rí ẹnìkan tó sentence sí rí Nàìjíríà. Whereas they commit that offence on regular basis. Bí làwùú ṣe sọ, it is true. But ẹni tó ń sì convict pé ó kè ń tó ló ṣe ìyàwó kejì o, ó lọ register ẹlẹ́ẹ̀kejì o, ó yẹ go this way or this shall be your penalty. I'm yet to see it ní Nigeria. For you to know, for us to know how Nigeria as in our law only applies on paper, but not in practice. It's not in practice. Irú, hello?
Màá gbọ́ yín.
Hello?
We can hear you, sir. Yeah.
Irú bá a ṣe ń sọ lọ látẹ̀ẹ̀kan, NIN tẹ sọ yẹn lóòótọ́ is a very good tool. Then ní Nàìjíríà nísìn, up to date, ẹ fún wọn ní NIN, wọ́n á tún wọn fún yín ní fọ́ọ̀mù kan kẹsẹ̀ máa fill orúkọ, fill date of birth, fill gbogbo everything when your NIN is with you and you are even giving them your NIN number. They don't know how to use that identity number.
Wọ́n bá gbé sí machine, ó yẹ kó bring about you out.
Wọ́n lò. System àdéhùn àwọn wájú. Irú kó jẹ́ báǹkì lẹ lọ, kó jẹ́ government parastatal kan ní anywhere àtẹwà lọ with your NIN, ẹ tún wá fill fọ́ọ̀mù oríṣiríṣi oríṣiríṣi ni. Why? Because you don't know how to use them. And then irú NIN yẹn nísìn, ṣé ó yẹ kórúkọ spouse wà ń bẹ̀ kán lè check ẹ pé ẹni tó fẹ́ wá rí ìṣó ti nẹ́nìkan tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
And I don't think it's there. I don't think it's there.
Time tó yẹ kó máa check marriage yẹn, ó yẹ kó wà lọ́tọ̀.
And then ṣé wá rí
Date yẹn fẹ́ ṣèyàwó, wọ́n á ti run gbogbo background.
Ṣé wá rí problem wa, problem, another major problem ta ní in that regard, òun ni influence of religion ló ní ò jẹ́ káwọn tó jẹ́ olórí wa lè ṣe the right thing. A particular religion tolerates marrying three, four, five wives, even more. Ó ti create clause sílẹ̀ ẹ pé, ah, your wife should not be listed or whatever should not be, may not. Wọ́n rí Wọ́n rí, yeah.
Sir. Ẹ jẹ́ kí n dá yín lóhùn bẹ́ẹ̀ yẹn. Níbi ìbàtà wà náà, àwọn Muslim wà tí wọ́n dẹ̀ níyàwó méjì nílùú ìlú London yìí, ṣùgbọ́n ẹyọ kan níjọba gbọ́dọ̀.
Wọ́n wá state. Okay. Well, in Nigeria, you don't as long as, well, Nigeria constitution has law religion. So whatever practice going on in a religion or whatever practice tó bá ń tí religion kan bá ń ṣe, the law creates an acceptance for it. Nítorí ẹ̀ ní àwọn kìnìyẹn. Ihun tó bá fẹ́ yàwó, ẹ lọ wo ẹ tẹ́ wá wo Wikipedia account àwọn Nigerian top politicians tó jẹ́ Muslim, iye ìyàwó tó wá fẹ́ ló wọn kọ sílẹ̀. Even Wikipedia, àwọn tí wọ́n upload information wọn sórí Wikipedia gan, ó wà more fleshed out ju NIN wa lọ.
Nǹkan tí mo try
Information wà, ẹ lè discover information later.
In a working and sane system, sir, in a working system, ìjọba ò sọ pé kó má fẹ́yàwó tó wùn ẹ́.
But wọ́n sọ pé ẹyọ kan ló gbọ́dọ̀ wà legally registered. Ó wá lè fẹ́ márùn-ún o, kó máa wà nínú ilé ẹ o, kí o máa bọ́ wọn o, kó máa bímọ fún ẹ o. But wọ́n ní láti come to terms wípé the law is the law. Ẹyọ kan yìí ló gbọ́dọ̀ wà registered. Tọwọ́ tó bá dẹ̀ jẹ́ first wife, tó bá ti jẹ́wọ́ náà ti register, second wife tó fẹ́ wọnú life ẹ̀, ó yẹ kó mọ̀ wípé amúgbálẹ́gbẹ̀ẹ́ lòun, òun ò lè wọnú ìwé. I think there's a way that the law can go around it, but because àwọn tí wọ́n rúfin jù làwọn tó ń ṣe òfin ní Nàìjíríà, òun ni kò lè jẹ́ kó work. Aláwọn Muslim níbí, aṣá láwọn ọkùnrin tó fẹ́yàwó kan síbí, tó fẹ́yàwó kan sí Nàìjíríà. Ọmọkùnrin kan tó níyàwó in three different country now. Kò yé yín? Aha, because ó recognize the law of this country pé òun ò lè fẹ́ jẹyọ kan lọ, no matter how it. Ó dẹ̀ lọ sẹ́kọ̀ọ́ náà, ó dẹ̀ lọ fẹ́ ìmíì síbẹ̀. Àmọ́ àwọn ọkùnrin tó ń lọ sẹ́kọ̀ọ́ every 3 3 months, 6 6 months láti lọ báyàwó tèkó, wọ́n dẹ̀ ń bá tèmi. So people work around this. Mo mọ ọkọ̀ máa kan tó fi ìyàwó ẹ̀ sílẹ̀ bí, oh, they are still legally married. Ó dẹ̀ lọ fẹ́ gẹ́ kan sí Nàìjíríà tí yẹn ń bímọ fún.
Ẹ jọ, ẹ jọ wà, ẹ jọ wà, ẹ jọ, ẹ jọ wà. Hello wa.
Mo wà pẹ̀lú yín sir.
Báwo ṣe lè ṣe? Ẹ jọ, does it happen in the UK kí ọkùnrin fẹ́ yàwó méjì sínú ilé kan náà?
No, not inú ilé kan náà. Ààyè ò possible. Ẹnu ilé kan náà báwo? Àwọn máa daddy ń yọ wá, ìyàwó ń yé ṣe lọ ní iná máa ṣe. Kò possible. You can be a baby father. Kò bímọ fún ẹni yẹn, bímọ fún ẹ, ó wà nílé títí ẹ. O ò dẹ̀ fẹ́ by the law, under the law. Wà nígbà.
Ìyàwó lé wọn pé customary wa.
Ẹ customer tó bá fẹ́ tó, according to the law this country, ó lè ṣe mistake kó fúnyàn lóyún, kó bímọ. Tó bá lóun òun kàn ṣe mistake ni, kò sí ẹ lè rán ọmọ padà lọ sọ́run. The government will recognize that woman as a single parent. Wọ́n á dẹ̀ fún ní help tó lè gbà láti raise ọmọ ẹ̀.
What in a situation tí family ìyàwó yẹn sọ pé o ní láti wá tọrọ ẹ̀, let's come back to Africa in the UK.
Ẹ tó bá máa tọrọ ẹ̀, á wá sí Nàìjíríà lọ tọrọ ẹ̀ ní. Á tọrọ ẹ̀, á kóṣù lọ sáfúdà àwọn ẹbí ẹ̀ bọ̀ kò lè ṣe legally.
Eh?
Kò lè ṣe legally ìdá Nàìjíríà o. Kò lè fẹ́ by the law ní Nàìjíríà, kó tó wá fẹ́ by the law ní London.
Then she becomes the wife. She becomes a wife.
Mm-mm. Ó dà pé kò yé yín. O ò lè móbìnrin yẹn lọ registry Nàìjíríà, kó wá mú kan lọ registry in London.
No, customarily ìyàwó ẹ̀ ni nítorí ó ti tọrọ ẹ̀.
Customary ìyàwó ẹ̀ ni, tó lè lọ fẹ́ ṣe níṣu lọ́kà, kó lọ fẹ́ lọ́hùn pé ok, customary ò fẹ́ ohun ẹ̀ o, ó ti bímọ fún ẹ, ó fẹ́ ó lè ṣe yẹn. But in as much as tí ìyàwó ò ní nǹkan tó lè fi dì ẹ́ mọ́lẹ̀ wípé o fẹ́ ọkùnrin, o commit bigamy, you can still get away with murder. I think, I'm not too sure. Àwọn tó bá mọ̀ jù mí lọ, they can correct me on that. But pé o fẹ́ mú lọ registry yẹn níbí, kò possible. Ẹyọ kan yẹn ló máa fẹ́. Kò lè máa yọ lọ sílé ibòmíì kó lọ máa visit.
Mummy rí àánú, mo fẹ́ béèrè nǹkan kan.
Anyway, going back to
Mummy rí àánú, mo fẹ́ béèrè nǹkan kan.
Yes, ma'am.
Pẹ̀lú Daddy Grace, mo fẹ́ béèrè nǹkan kan.
Ẹ tó béèrè, ẹ hold on ma.
Mo
Ẹ hold on ma, ẹ hold on ma. Ẹ kọ́ ní we are Africa, we are not white.
Going back.
Africa can't marry so many wives. Last sentence yẹn mi ò get it, but nevertheless, ìlú òyìnbó lẹ wà.
Ẹ ṣe.
Ó wà òkè nílùú black. We are not white people, so stay in your Africa and marry as many as you want to. But if you want to live in Oyinbo people's land, that is their law and you have to abide by it. Ẹ continue question yín, Mummy Èkó.
Ah. Anyway.
Ẹ ṣé mo mi gbà míì nǹkan tí mo kàn fẹ́.
Ẹlẹ́dàá lè ẹ̀ẹ́dẹ̀ mute.
Ọmọ Èkó, mi ò gbọ́ yín o. Hello. Oh dear. Ó dàbí pé networking. Please come back. Oníkálukú ló ní law in their country and in their land that guide them as a citizen of that country. Òun lẹ ṣe wò pé gbogbo àwọn tó láwọn lórí Tó láwọn lórí kinní yìí ní London, wọ́n lè wá, wọ́n lè gba visa fúnyàwó méjì.
Wọ́n ti drop. Ẹ gbé wọn padà wọ́n Send the request so.
Yeah, ẹni tó níyàwó náà ni mo sọ, ẹni tó níyàwó London, ìyàwó méjì ní London wà, á sọ pé kò sí. In fact, I stated that ẹni tó níyàwó méjì wà ní London, ṣùgbọ́n ẹ̀kan ló gbọ́dọ̀ put by the law, àbí kò kúkú má fẹ́ kankan nínú àwọn méjèèjì rárá, kó jẹ́ pé wọ́n bímọ. But tó bá fẹ́ fẹ́ wọn legally, o ò lè kó àwọn méjèèjì lọ sí kóòtù kó fẹ́ fẹ́ wọn.
Yeah, nǹkan tí Sister Arianu sọ is true. In UK, you can't, but there's so many people tó yẹ pé they have two wives, because wàá rí single mother mi tó máa ní three children, the same surname. So definitely polygamy ló ń practice, but they still don't question that. So that's it. There's so many because àwọn Somalians náà, àwọn yóò
Sister mi, wọn tiẹ̀ commit any atrocity in as much as Wọn ò bá lọ sí ọ̀dọ̀ pa àwọn fẹ́ marry legally.
Wọn ò lè marry.
Wọn ò tí commit. Àyè wà fún single parents. Tó bó ṣe rí nìyẹn, obìnrin dẹ̀ ló lọ́mọ.
Even sister rẹ̀, tẹ bá notice pé even bá ṣe máa ń sọ Islam, àwọn Pakistani yẹn, it's very rare kẹ́ gbọ́ pé wọ́n níyàwó méjì. Ẹ notice ẹ̀.
Bẹ́ẹ̀ni, òótọ́ lẹ.
Wọn àwọn Somali yẹn is common. Ó dápá àwọn African nìkan la ń practice Islam ní máa fẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀.
Very very.
Àwọn Pakistani yẹn is very rare kẹrí pé ọkùnrin méjì.
Yeah, Pakistan and Jewish.
But it's very rare, Yeti, to see that.
Yeah, but they don't go to registry. That doesn't mean they don't have
Wọn lọ registry, wọn legalize ẹ̀.
Mo mọ̀ pé wọ́n lọ registry, but.
That is, yeah, but they live in the same under the same roof.
I mean, I've never seen.
Èmi ò tẹ̀ ráwọn tó live on the same
No.
Even Jewish as well.
Ẹ̀ẹ́.
Yes.
Mi ò rí
Jewish married.
In New York, eh?
Mi ò mọ̀ pé wọ́n exist bẹ́ẹ̀.
Jewish really, they are the one living in New York. They a lot in New York. They live under the same roof. If anybody in America, Mo ẹ ní sùúrù, a sọ pé wọ́n lọ sí, you see, the same thing la jọ ń sọ.
Ẹ but wọn legalize ẹ̀ mà. Thank you for the gift, God bless you, ma.
We know that they don't go to the registry, but they live under the same roof.
Okay.
That's what I'm saying.
All right.
She's yet to Ekushe. I just woke up and I saw that you're still on. One need to enjoy. Good morning, all. Good morning.
Bless you, ma. Ẹ káàárọ̀. Happy Sunday to you. So bó ṣe rí nìyẹn, people find their way around it. Tí religion, àwọn ìlú yìí somehow náà wọ́n recognize pé according to your religion, some certain things are acceptable, but ìyẹn ò lè wálé borí law wọn. It's either you want to follow your religion by not registering your marriage status, or you want to register your marriage status by identify with just one woman. So ìkan lèèyàn máa mú nínú méjèèjì, and I think that is what Nigeria also has to do. Wípé okay, law, this is the law. Ó wá fẹ́ fẹ́yàwó márùn-ún, ó fẹ́ fẹ́yàwó mẹ́fà, ó wà acceptable, but ẹyọ kan làwọn lè register fún ẹ. So ó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, bó ṣe yẹ kán ṣe nìyẹn. Ó wà láwọn láti fẹ́yàwó gbogbo àdúgbò, but ẹyọ kan la máa recognize. Tó bá fẹ́ legalize ẹ̀ àtọ̀ ọ̀, òkúkú lọ máa tọrọ wọn ní pé òun gbé gàrí lọ, gbé ẹwà lọ, kó dẹ̀ máa bímọ fún ẹ, kó dẹ̀ máa ṣe dáadáa. Tó bá ti tẹ́ àwọn obìnrin yẹn náà lọ́rùn, life continue like that, like that.
Then tí èyí tó wà tẹ wà legally married níbi bàbá divorce, Then o lè lọ mú ìyàwó kejì ẹ wá.
Ẹ̀hẹ́, kò lọ mú ìyàwó on paper, ó Ó ti divorce o, ìyàwó kejì ló tún fẹ́ legalize, tún mú yẹn náà wá.
On paper, bẹ́ẹ̀.
Ìwà tó ń legalize yẹn, so bó ṣe yẹ kó rí yẹn.
Even mo read ẹ̀ ń gbì kan pé wọ́n sọ pé if they even know.
Mi ò mọ orúkọ tí mo máa pè yín, user. My uncle has three wives and still went to embassy to get visa for them and claim them as his wife. Yes.
Where, what country?
There.
Which country is that?
Mi ní kó no, ẹ tẹ̀ gbọ́, ó possible. Ní ìlú tó ń gbé ló wà láòkó fẹ́yàwó mẹ́ta. I'm going to London with my three wives with one visa.
No.
Kò gbé níbí, kò sọ ìlú lọ́ọ̀, ìlú yóò dé mọ́lẹ̀. Ibi tó yá, so yẹn ò ní kọ́ máa fún visa tó bá ti meet gbogbo criteria wọn, why not? Máa fún visa pẹ̀lú àwọn ìyàwó ẹ̀ mẹ́ta. I dey not going on holiday, but kò lè legalize wọn níbí.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ni yẹn sọ bóyá kò kí ṣe UK o, torí mo rẹ́ni tó fẹ́ wá sí UK, àfààní lájú, ìyàwó méjì ló dé ní. Ìgbà tó dẹ̀ pé ok, agent ẹ lọ wá sọ pé rárá, kọ́kọ́ lọ wá ọkọ mi fún ìyàwó kejì.
Nǹkan tí mo fẹ́ sọ gangan nìyẹn.
Ọkọ mi.
Ẹ lè má mọ bó ṣe tó bẹ́ẹ̀ ni.
Yeah, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
UK máa deny wọn.
Yeah, mi gbọ́. Yeah.
Labubu agent ló sọ. You see, this is the mistake tá a máa ń ní. We don't ask question from the real office. Agent, let me tell you something from my own experience. When I got married in this country with the father of my children, mi ti gbà fún péyàn gba
Ẹ tí gba indefinite lẹ́ni, ẹ tí gba British.
No, mi ti gba indefinite stay. But I got married with him in the registry in this country. And after that, I had my first child. The lawyer said the child have to be, because I'm not a British citizen, that the child derived British citizen from the mother. Hold on. Because àti the fact that ọmọ yẹn ò lè derive British citizen from the father, and it's true. That is what the law said that time, 1993. Tèmi bí tí mo marry, and the lawyer said until when that child turned to 3 months ni mo lè gba indefinite stay. And the father of my children went to, kí lorúkọ ẹ̀, Croydon, yeah, Home Office. Ṣẹ́rí pé lọ́ọ̀yà ló sọ̀rọ̀ yẹn. The father of my children went to Home Office and asked, inquired, is yes or no? And they said, "Do you have the marriage certificate that automatically that child is British citizen?" Automatically, when the mother of the child had a child is Brit, the child is British citizen.
That was the law then, ma.
Ẹ ní sùúrù. The law táwọn lọ́ọ̀yà ní lọ́wọ́, and it's true. Even one of my friends said, ìgbà tí bàbá àwọn mi béèrè, ó ní náà ṣe mọ̀ pé ẹ̀gbọ́n òun British ni, nǹkan tọ́mọ wọn fi lè gba British passport ni, because ọ̀rẹ́ mi yẹn, America ló lọ ń bímọ sígbà yẹn and she's British. But lọ́ọ̀yà kan sọ yìí pé law tí ìjọba fún wọn ni mo ń sọ fún yìí, but nígbà tó lọ sí Home Office, Home Office ní that child is automatically British citizen so far you are British. Ìyẹn bàbá ni o, ó tún sọ o. The law ọ̀dọ̀ ìyá lọ́mọ ti derive ẹ̀. Nǹkan tí law sọ nìyẹn. Ìjọ ṣẹ́rí, ìjọ kejì báyìí, ó dẹ̀ lọ sí British Embassy, British Passport Office, ó dẹ̀ gba passport jáde dé, ó dẹ̀ mú wá fọ́rẹ́ mi pé kò wò, kò believe. Even the lawyer go believe. So for the visa in Nigeria, for nǹkan tẹ̀mí mọ́ o, ẹni tó tí mo tó look after me, tí mo gbé lọ́dọ̀ wọn kí tó wá sílùú yìí, wọ́n gba visa fún ìyàwó mẹ́ta, and it's true.
Ẹ gẹ ẹ náà, ẹ má jẹ́ ká di.
Wọ́n ṣe ẹ èmi fẹ́ sọ̀kọ́ tí làbúbù sọ, agent nìyẹn.
No, Yeti, no, Yeti, ẹ lọ kà á.
Ẹ hold on.
Oh my God.
They don't approve it. They don't. They don't encourage it. Tó bá jẹ́ pé polygamist lẹ́ni yẹn. They don't.
Hold on. Let me tell you something. Let me tell you something.
Ẹ lọ kà á.
You, oh, no, kí n lọ kà kọ́ lélẹ̀. Are you telling me as a Hausa man become a Nigerian president and they have more than two wives? No. You see, mistake tá a máa ń ṣe níbì kan ni pé, like nǹkan tí mummy, kí lorúkọ ẹ̀ sọ, Mummy Rianu. The law is in this country. But in Nigeria, common wife, they have a common wife. But it's not registered. They didn't go to registry. They like nǹkan tí, kí lorúkọ ọmọ yìí, tọmọ ìfẹ́ máa claim. Oh, Wunmi Cynthia Adébánjọ, tó bá ń jẹ́ orúkọ Mohbad gangan, Mohbad ló jẹ́ ojú orúkọ òun. This is my wife. Common wife is not legal wife, but wọ́n recognize ẹ̀, ìyá àwọn ọmọ ẹ̀ ní ọmọ fún visa ṣé bóun ló kó wọn lọ. Ah, ẹ wo ṣẹ́rí.
Wọ́n
Ọ̀rọ̀ visa kan náà lẹ́ ń sọ náà.
Islamic marriage is In UK.
Marriage ló ń sọ. Marriage.
Ọ̀rọ̀ marriage kan mo ń sọ, ẹgbẹ́ ọkọ̀ tí làbùkù sọ.
Ṣùgbọ́n èèyàn kan nínú àwọn ìyàwó tẹ bá ní as a Muslim.
It's not about marriage. Ó sọ pé wọn lè fún wọn visa.
No, even visa, sister.
Ọmọ yẹn, ẹ jẹ́ kí n explain bó ṣe ṣẹlẹ̀.
Okay.
Ẹ mọ̀ ìgbà tí student tó fi ń rìn gidigidi gan ní 2019 yẹn. So àáfà yẹn, ìyàwó méjì ló ní. Àwọn méjì jẹrè, wọ́n ti ní degree wọn ní Nàìjíríà, wọ́n wá fẹ́ wá sí UK. Àdẹ̀jọ́ lọ sọ́dọ̀ agency yẹn ní Bódìjà. Máa yẹ wá sọ fún pé kò pọ̀ sí olódẹ̀fẹ̀ jẹ́ dependent tó
Ayẹyẹ ẹni tó sọ pé all our Yoruba king, exactly. Let me tell you something, even in this country.
Ẹ má ẹ wo kò ní Ta.
Ẹni sùúrù. I'm not talking about going to registry.
No, ẹ get ẹ mà, kò ń ṣe ọ̀rọ̀ visa. Ẹni tó kàn gbọ́rọ̀ visa wọlé kàn gbé wọlé. Wọ́n tà ń sọ ni wípé wọ́n máa fún ọ ní of course.
Ó kò tó wá jẹ́ Ó wá ní pé òun máa wá gẹ́gẹ́ bí ọkọ, máa wá gẹ́gẹ́ bí student, àti sorry, ìyàwó kan máa wá gẹ́gẹ́ bí student, ọkọ máa wá tẹ̀lé wọn bọ̀, ìyàwó kejì ní òde gbà pé ah.
No, baby now.
So bí okay, ẹnìkan tó yẹ pé the popular person, Àríṣekọ́lá, gbogbo àwọn ìyàwó ẹ̀ ló gba visa fún.
Mummy Yeti.
Not visiting.
Nǹkan tá à ń sọ ni pé ìyàwó kan lèèyàn lè fẹ́ under the law.
Ah.
Ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn. Ẹ má gbàgbé ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, kò ń sọ̀rọ̀
Ọkọ bá ní, mummy èsì, tí ọkọ bá ní indefinite, tí ìyàwó tó sì ní visa lọ́wọ́, tó máa wá bímọ, ṣọmọ yẹn lè gba blue passport?
Náà, kò lè gbà.
Unless kálọ́kọ́ bá ní blue passport ní, àbí?
Ọkọ gbọ́dọ̀ ní British passport, ọkọ gbọ́dọ̀ jẹ́ British tó lè gbà.
No, hold on, hold on. Tí ọkọ bá ní indefinite,
Tó kì í ṣe British.
Tíyàwó jẹ́ ǹjẹ́ visiting, tó ní visiting visa.
Kò lè gbà kankan.
The only thing The only thing ó lè gbà, ó lè gbà.
Ìrìn àánú ọ̀rẹ́ni tó gbà. Ó gbà
The only thing is Ẹni sùúrù omi, ah, ìrìn àánú jẹ́rí nǹkan tẹ́yìn ò bá ẹ jẹ́ kí n ṣàṣírí.
Ọmọ ẹ lè gbà.
Ẹ ṣe sùúrù, mummy Yeti.
Ẹni kí ẹni sùúrù, ẹ jẹ́ kí n sọ nǹkan.
Ta ló gbà kan fún? Ṣé ìyàwó ló gbà fún ni àbọ̀mọ?
Ẹni sùúrù, ẹ calm down. Bí à ń engage ni, ah, sofa tó jẹ́ pé bàbá ló ní definite. Ọmọ mi ni, ọmọ ẹ̀ ni, ọmọ ẹ̀ òun ni, kò sí nǹkan tó kàn wọ́n pa ìyá. Ok, ó bímọ, ó gbọ́mọ sílẹ̀, ó lọ. Ṣé ìjọba máa ní kó má tọ́jú ọmọ ẹ̀ ni?
No, it's indefinite. It's indefinite a British
It doesn't have to be a British citizen before they give the child as a to recognize that child is British. No, ẹ lọ bèrè dáadáa. No. Once you are in, you have indefinite to remain in this country. Any child that you have is citizen.
Nǹkan tó sọ fún mi ìyẹn nígbà tó fẹ́ lọ gba pálí ọmọ yẹn pé ìgbọ́n pàtó pé jẹ́ indefinite, ó ti jọ ọmọ onílùú.
Àwọn ta ló ní ṣe káǹtì?
Wọ́n dẹ̀ fọmọ ẹni parí ní àpò.
Because èmi mọ̀ wípé to be a British, you have
Àwọn ẹlẹ́bàá máa sọ no.
If you have a definite
Mi ò mọ̀.
Mi ò mọ̀.
Definitely.
Mi ò ní bá yín jiyàn kan tí mi ò mọ̀.
Definite. You don't have to have a British passport before your child become a citizen. No. So far you had that child in this country and you have indefinite remain, your child is citizen.
Yeah, but indefinite yàtọ̀ sí being a British though.
Báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí, mummy rè? It's not about
Àwọn yẹn lè gba pálí yín náà.
Mommy Rianu, I think if the child was born here, to live for 7 years, tó bá ní indefinite, wọ́n máa fún ní British citizen.
No,
That's what I want.
No.
Yet they change the laws because of People tó move in.
Laws change.
Ṣé o pé tẹ́lẹ̀ tó bá bímọ gan síbí báyìí fún after, ṣe o pé ìgbà kan sọ pé 10 years, ìgbà kan sọ the child has to live, be resident in the country and live that long term.
7 years.
But even now, ṣé kí wá purọ́ fún yín? Ṣé kí n purọ́ fún yín? Even some situation.
Hold on, hold on. That time, even if you don't have a resident indefinite permit, the child have to wait for 7 years to become a citizen. Is that the law you are talking about?
Yeah.
Or èmi ò fẹ́ argument o, ẹ jọ̀ọ́. But if the one of the parents have indefinite stay, so the child have Hold on, Hold on, they would live in there.
And living in the country.
I understand what you mean. So, okay, now let me use myself as an example. I don't have a paper. The father of the child has a paper, and I was pregnant, and I had that baby. Hmm? Are you telling me the child is not going to, he or she not going to be a British citizen?
No.
To derive it? No, I don't know. The father of the child, not me.
The father of the child has not been. There's a difference between
The father of the child is
Sọ scenario ọ̀rẹ́ mi fún yín.
right to remain to stay.
Ẹ jẹ́ sọ scenario ọ̀rẹ́ mi fún yín.
Different status ní
Ẹ jẹ́ sọ scenario ọ̀rẹ́ mi fún yín.
Ó dà pé understand òyìnbó bá yín wo both parents have to be in.
Yeah, ẹ jẹ́ sọ scenario ọ̀rẹ́ mi fún yín. It was the guy that had the indefinite.
Ẹ̀gbọ́n mi gangan gangan ló ṣẹlẹ̀.
Ọmọ yẹn jẹ́ 7.
Gba pálí ju ẹ̀.
Ọmọ àgbà pálí fún ọmọ yẹn.
Ọmọ yẹn gba pálí ẹ̀. Sílẹ̀ ń sọ.
So far one of the parents is indefinite, has indefinite stay.
Ọmọ ìyá mi mo bàbá mi.
One of the parents of that child has indefinite stay. That child, especially tó bá lọ jẹ́ bàbá ẹ̀, that child is automatically
Ẹni tó ní
Sister, yé ti ẹ wo, wọ́n àná ti change ẹ̀.
ẹni tó jẹ́
Even ẹni tó bá ní 2.5, 2.5 lọ́ máa fọ́mọ yẹn. Wọ́n ti change àwọn
Ẹni sùúrù ṣẹ́rí ibi tá à ń lọ, ẹ tún pé 2.5. We don't want 2.5. Indefinite to remain.
Ẹ tó ẹ̀sẹ̀ tí mo ní last month ni mo máa ń sọ.
I'm talking about indefinite to remain. Forget about 2.5. 2.5 yẹn, kíní kíní ló ń lò níbẹ̀ yẹn. Àwọn ẹni parent yẹn go tí dúró tán. Indefinite to remain ni mò ń sọ. Indefinite to remain. Indefinite to remain can anytime that person can apply for their British citizen, British passport, sorry, and they can do naturalization. Indefinite. Ah. When I brought Miss my mommy Anu, Iri Anu, mo gbọ́ mo mọ̀ pé sọ pé bímọ sí America. When I brought my child, one of that child to this country, at the airport gbàgán pẹ̀lú American passport.
Yeah, yes, òótọ́ nìyẹn.
Wọ́n mọ̀, wọ́n dẹ̀ ní immediately go and apply for The right of British citizen.
a passport. Well, with my own situation, with my own situation ma, ọkọ mi mú mi wá.
Wọ́n ní apply for British Okay.
Mo ní remain for one year yẹn mo fi ní indefinite.
Wọ́n ní kí n lọ ra right of abode. Right of abode lọ ní kí n lọ apply fún right tí British ní lọmọ yẹn náà láti ní. After one month, one month lọ fi fún wọlé sílùú yìí, wọ́n ní kí n lọ apply fún right of abode. So the same right tí British ní lu òun náà ní nìyẹn, a dey apply fún. Kò yẹ yín nǹkan tí mo sọ. Ọmọ ẹni tó gbé right of abode wọlé láti Nàìjà tí kejì, the other parent doesn't have a paper. So are you telling me that child tó bá bí láàrin ara wọn is not citizen?
Ó lè jẹ́ citizen kí because bàbá ẹ̀ ní ìyá nìkan
Wọ́n máa ń sọ náà nìyẹn. Ẹ má nǹkan tí mo fi sọ pé indefinite to remain is equal to right of abode.
Now ẹ sọ fún mi, kí ni difference between indefinite to remain and being a British citizen?
Ọmọ ṣe
Indefinite to remain, that person is living in this country and they give him right to stay in this country. That means that after 2 years or 3 years, that person can apply for naturalization.
Ọmọ ṣe nationalization.
You see, àwọn kankan wà tí ṣe even there's a visa. Ọ̀rẹ́ mi kan ngbà tọmọ ẹ̀ kú sí Naija, but àwọn ọmọ ọmọ ẹ̀ ó wà lọ́kọ wọn wọlé. There is a tiny thing they call it reunite. Reunite, not even visitor, reunite. Òun ló gbà fún àwọn ọmọ yẹn. Wọ́n dẹ̀ ń sọ fún ní embassy Nàìjíríà pé the same right táwọn ọmọ ìlú yìí ní làwọn ọmọ yẹn ní, the same right.
Yeah, but yẹtí laws ti change gan gan.
There's a lot of changes around. Tó jẹ́ pé àwa tá ti ní àti ẹ̀ mọ̀ bó ṣe lọ. Àwọn tá ti mọ̀ ní 20 years ago láyé fi ó yẹ applying sí. A lot of things wọ́n make everything difficult now.
Even irú ọ̀rẹ́ mi yẹn.
So we need to be
Wọ́n fún ọmọ, they ended up the second time lọ ọ̀ tí ẹ̀ fọmọ yẹn ní the first time, the second time tọmọ yẹn pé 7 lọ́yẹ̀ ṣe.
Mo fẹ́ ṣẹ́rí nǹkan tí Yorùbá mo ṣẹ́rí ńgbà míì àwọn lọ́ọ̀yà kan wà tọkàn máa ń delay yàn. I swear on my.
Ẹ bọ application ni now.
Ẹ ní sùúrù, ṣé true lọ́ọ̀yà kan ló ṣe gbé ṣe application ẹ ní Ẹ ní
About the same form ni now. Same form ni now.
It is
No, it's true that ẹ mọ̀ pé
ẹ mo bá yín argue. Labubu, I second what you said. What you said is true.
Ìyẹn ti jẹ́ ìpínlẹ̀ tí mo máa ń ní pẹ̀lú àwọn àgbàjẹ́ Nàìjíríà ni wípé ẹni tó ṣẹlẹ̀ sílẹ̀ mi sọ pé ó ṣẹlẹ̀ sí tí lẹ́yìn máa sọ pé lóòsì kan change, mo máa sọ fún yín pé bóbò ni bàbá làkùnmọ́ mi yìí sì. Ẹ jẹ́ kí tó wá sọ ọkọ fún yín, UK tó sọ pé ẹ there is no care in the UK for Nigeria, kìnìkan kìnìkan kan, a kì í rẹ́ni tó wọlé láti Nàìjíríà tó gbé kí ẹ wọlé.
No, wọ́n sọ pé there is no care for tó bá
Irú àwọn wọ́n ti fi lùdì ẹ sílẹ̀, wọ́n ti fi sílẹ̀ báwo bá kí ẹ láti Nàìjíríà. Àwọn tó wà lẹ́wọ̀n ipò sọ́ọ̀dì gan sọ fún wọn pé 18 months làwọn máa fún wọn sì tó kí ṣe 24 months.
No, I think what they don't do is.
Temi, Temi, Temi D.
No, no, No. I'm not.
There is a space for you. You can come up there to come and tell me over Sabi. Àní wèrè ní gbogbo yín. Wèrè. Ẹ̀yin olóko.
Mo fi wí pé they need to do the new law tí wọ́n ṣe ń ṣe has to do pẹ̀lú àwọn tó mú ìyàwó wọn wá. Àwọn sponsorship or independent.
Àwọn tó mú wọn wá gan tó jẹ́ student gan, tẹ́lẹ̀ bá ti lè ṣe, tẹ́lẹ̀ bá ti lè ní research nínú.
Jerry, the truth of the whole matter is the law is the law. Ṣó yé yín? But bí lọ́ọ̀yà bá ṣe good sí, ó máa ń help situations náà.
Exactly.
At times because the case officer o, lọ́ọ̀yà lè good o, ó lè gbà mí ẹ.
Back o, Olúwa ṣeun, welcome back, we miss you, sir.
Ẹnìkan tó wọ wá sí ní UK yìí.
Ṣé dáadáa lẹ dé o, Nàìjíríà kọ́ o.
Tó ti overstay.
Ẹ mú gúgúrú bọ̀.
Fún ẹ ní visa mọ̀, kíní kan kìíní kan kan. After one year tó lọ lò ní Nàìjíríà tó apply, wọ́n fún ní visa yẹn.
That is why
Ẹ ti lọ́lé.
That is why you don't need to listen to people.
Welcome, sir.
Yeah, nǹkan tá à ń sọ náà ni mi
Àwọn ẹlẹ́sìn ti discourage ẹ̀. Ah, tó bá tó wọ́n ṣe láti lórí
Depending on the person
Mo dẹ̀ mọ èèyàn kan
Ah, that's nice to know.
Different from deportation.
Olúwa ṣeun.
Tó bá deport ẹ̀, olólè.
Mo dẹ̀ mọ èèyàn kan tó wà nílùú yìí nígbà tó
Welcome, sir.
kò ní lọ́ọ̀yà, òun ló apply everything, everything.
Bẹ́ẹ̀ni, ẹ lè working fúnra ara yín kẹ́ ṣe
Gbogbo ọ̀rẹ́ lọ́ọ̀yà o, ọmọ yẹn sọ pé ṣèbí fọ́ọ̀mù ni ẹ máa ṣe fúnra owó tí lọ́ọ̀yà gbà ti pọ̀ jù.
Ẹ sister mi kan náà present, ó ṣe nǹkan fúnra rẹ̀, ó ka gbogbo ẹ̀, ó put it, ó dẹ̀ lọ. Ó dẹ̀ lọ submit, ó dẹ̀ fún
Wọ́n máa ń delay wọ́n máa pọ̀ sí ni, wọ́n máa ń delay, wọ́n mọ nǹkan tó ń ṣe.
The forms
I'm sorry to say this, especially our Nigerian one. I'm sorry, mi ò bá ṣe yín jẹ́ o, I cannot.
Ọmọ yìí tó ń gbà fún lẹ́tà lásán tán kọ́ fẹ́ bẹ́ẹ̀ fill form lásán, owó burúkú.
Mo rántí ní yíyàwó, ṣé 93 ní àbí 94, 93 or 94, ìgbà yẹn ló ń ṣe tó ní kọ́lọ̀ àwọn wọ́n ṣe àdúró nílùú yìí. Àwọn tó wà nílé wọ́n lè seek fún àdúró. Ṣé mo pé Nàìjíríà ni mo mọ̀ pé lọ́ọ̀yà yẹn ó wà ní Elephant and Castle. Àwọn tó bá mọ ọkọ tí mo sọ yìí, Wọ́n lè second ẹ̀. Ó dẹ̀ gba 1 grand that 94.
As of that time.
Nígbà yẹn.
Ó dẹ̀ gba
Nígbà tẹ kàn máa gba fọ́ọ̀mù tẹ máa fill ẹ̀ fúnra yín.
Bẹ́ẹ̀ o ti ń ṣe pé tẹ̀ gba fọ́ọ̀mù àní àdúró kọ́sìkà ẹ̀mọ̀ àwọn tí wọ́n níwèé tó ṣàfẹ́ níwèé, ṣe understand? Ó dẹ̀ ń gba 1 grand lọ́wọ́ wọn.
Benefit and council, you are very right, sir. The very best.
Ah, ṣé wọ́n sọ bẹ́ẹ̀? Àwọn dà?
Ẹ wọ́n ti wọ́n ló wà sálẹ̀ yìí.
Wọ́n
Pakistan and India, they are the best o, bẹ́ẹ̀ ni.
Exactly, 1 grand wọ́n dé àní nǹkan tó kọ̀ yẹ kọ́ lọ kọ́ wá sọ́dọ̀ wọn ni pé kọ́ fill form, legal form ni kọ́ ló máa fill, ló máa nǹkan tó máa fill ni ìjọba ló máa sanwó fáwọn people yẹn. Nàìjíríà dẹ̀ ń gbà lọ́wọ́ wa lọ́wọ́ wọn.
Ẹ má sọ̀rọ̀ gùn jìnnà. Nigerian lawyers will, wọ́n máa deliberately ṣe mistake, ẹ tún máa sanwó fún wọn to correct.
Exactly, ọlọ́run, Pakistan, English.
Wọ́n fi ajá àwọn èèyàn o. Oh my goodness.
Bẹ́ẹ̀ni.
Even English, they are best.
Wọ́n máa milk ẹ̀, milk ẹ̀, milk ẹ̀.
Ìdíje máa sọ àwọn Nàìjíríà lawyer ní UK, wọ́n wá jẹun ní wọ́n wá kàwé. Ìkọ̀kan òfin ní brain wọn ní wàá lè sọ àwọn India àtàwọn Pakistan, but Nigeria is zero ni.
Bẹ́ẹ̀ ni màá o, they are born wicked o, kò sí ránbẹ́ o. It's just no ẹlòmíì lè jókòó síwájú kọ̀ǹpútà báyìí, kó read about the law, kó wo situation ẹ̀, kó dẹ̀ put in an application, fill it yourself, or kó lọ sí home office by yourself, walk in, tell them on the information desk your situation, fọ́ọ̀mù wo ló lè mú, wọ́n á sọ pé wọ́n á dẹ̀ fún ẹ ní good leading bó ṣe máa fill ẹ̀, wọ́n á dẹ̀ submit ẹ̀ there and there, wọ́n á dẹ̀ máa bọ̀ nílé. You will hear from wọ́n á fún ẹ ticket, wọ́n á fún ẹ reference number, and that will be that without a lawyer.
Ó ní ọ̀rẹ́ mi kan, ó yà lọ gba advice, ó sọ £50 owó advice. Gbogbo nǹkan tí lọ́ọ̀yà yà advice, ọkọlẹ̀ ọkọlẹ̀, wọ́n yà lọ sílé, wọ́n yà ní gbogbo necessity, wọ́n back up pẹ̀lú necessary documentation. Ìgbà mọ́kàn explore àwọn ọ̀yọ́ ni mọ́kàn because, ah, anyway, wọ́n máa jẹun, àwọn náà gba office now, it's their profession, so.
Àwọn ẹlòmíì wọ́n á apply fún pé kínní.
So ẹ jẹ́ ká padà síbi tá a ti ń bọ̀ mà lórí ìyàwó mẹ́ta. Ṣó ti yẹ yín? Kò ṣe pé wọ́n ń gbé nílùú yìí, wọ́n wá fún vacation ni. Ṣe lè mọ̀ pé vacation is a avenue tí ìlú yìí especially fi ń rí owó? Ẹ máa gbòtẹ́ẹ̀lì, ẹ máa lọ sightseeing, ẹ máa ṣe gbogbo ẹ̀, revenue ní fún wọn. Wọn ò lè ti torí ìyẹn deny you tó bá meet all the criteria to give you a visa. However, o ò lè gbèlú yìí pẹ̀lú ìyàwó mẹ́ta kó legalize mẹ́tẹ̀ẹ̀ta. Nǹkan tá à ń try láti sọ, ibi tí discussion yìí ti bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú àwọn oníyàwó méjì, níyàwó mẹ́ta. Tó bá tiẹ̀ wá níyàwó mẹ́ta nílùú yìí, according to your religion, èèyàn kan ló máa lè fi sínú pépà. Àwọn tó kù, their mummies, their baby's mother àbí mother's baby, whatever they call them.
Bẹ́ẹ̀ni.
Baby's mama.
Because, yeah, because ìgbà míì ẹ máa rí Pẹ̀lú
Law is the law. Ó dẹ̀ yẹ kí the same law yẹn kó work in Nigeria. Ẹ má bínú mọ́ mi, 2747. Ní Nàìjíríà náà, according to your religion, o lè fẹ́ yàwó márùn-ún, but ẹyọ kan ló lè legalize tó máa jẹ́ official wife. So ìyẹn ní ibi tí a ti bẹ̀rẹ̀ discussion yìí. Wọ́n lè fún wọn, wọ́n lè níyàwó márùn-ún kan fún gbogbo wọn ní visa because ẹ dúró síbí, ẹ ní NI wọ́n ń bí, ẹ ṣiṣẹ́ ń bí, ẹ kàn wá holiday ni. Kò sí reason tó bá dẹ̀ ti meet criteria, wọ́n á fún yín visa náà, kẹ́ wá gbádùn ara yín, kẹ́ dẹ̀ padà sílé. So bó ṣe rí nìyẹn. You can continue, ma.
Official wife tell so that means that person will be the registered wife tó máa lọ court àbí kílẹ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ bọ̀, ṣebí nǹkan tó ń ṣẹlẹ̀ ni ẹ táwọn ìyàwó mi dẹ̀ máa bínú tó máa ní ìkànnì legal wife, ṣebí tó lọ registry ní legal wife.
Ẹ náà ni ó yẹ kó lè bínú. Ẹ kò sẹ́ni tó máa ṣe rẹ̀ fún náà tí ò ní bínú. A sọ̀rọ̀ kọ́kẹ́ tó gòkè lẹ́ẹ̀kan, wọn lọ́kùnrin yẹn níyàwó méjì, ó fẹ́ first one, kò mú lọ registry, ó wá fẹ́ second one, ó mú yẹn lọ registry. Ẹ gbọ́, ṣé wàhálà o? Ṣé kò ti fọwọ́ ara ẹ̀ kọ lẹ́tà sí wàhálà?
Ẹ bọ̀, nǹkan tí
Èmi tí wàá fẹ́ gbogbo yín sọ̀rọ̀. Èmi tí wàá fẹ́, èmi tí gbogbo yín sọ̀rọ̀ gbọ́.
Ẹ jẹ́ ṣọ́ra yín, Mr. Grace.
Wọ́n nǹkan tí yẹn náà.
Ẹ jẹ́ ṣọ́ra yín.
So tó bá yẹ first wife ò fẹ́ legal, second wife béèrè, ọkọ ẹ̀ dẹ̀ fún.
Oh, no, obìnrin wo ni ò ní fẹ́ legal? Ẹ̀yin sister 2247, kí lẹ̀ sọ yìí kẹ̀?
Ìgbà míì, ẹ mọ̀ pé ìgbà míì ẹlòmíì máa wà ṣe ọ̀kẹ́ tẹ́lẹ̀ registry
Ẹni sùúrù, mo like mo 247. Cousin mi kan ó wà pẹ̀lú yín, ó fẹ́ òyìnbó but kán tó lọ sí registry, ṣe mọ̀ pé kán tó lọ sí registry nílùú ìtì.
Èyí ni wọ́n.
Ẹ jẹjẹ sáré sọ, kán tó lọ sí registry nílùú ìtì fún níwèé.
Ẹ jẹ́ ẹgbọ́ náà ẹgbọ́.
Nílùú ìtì fún níwèé because it's a common, they call it a common.
Ẹ jọ. Báwo ni?
Ó dà pé network yín ni Mr. Guresi.
Ẹ jọ. Wọ́n ní.
Mr. Guresi, network.
Ṣèbí ọ̀rọ̀ legal wife náà ni ọ̀rọ̀ Lizzy. Because òun ló béèrè fún kinní náà, gbogbo àwọn tó kù tó wà nílé wọn ṣáà béèrè fún. So
Tó bá wá béèrè fún yẹn, tó wá fóun, tí ìyàwó kejì náà tó dẹ̀ wá pé ok, tó bá tilẹ̀ fún yẹn, wáyé tó lè fẹ́ mi náà? After all, ìyàwó kan náà ni wá, àdẹ̀jọ́ bímọ ni.
Ó ti late. Ìyàn kan
Ó lè Obìnrin lọ tá obìnrin o, ẹ wò, má jẹ́ ká sọ̀rọ̀ yẹn o.
Ọmọ ṣe. No, ó kàn máa ṣe normal traditional one ni.
Traditional ló máa ṣe, kò lè lọ registry mọ́.
Ṣé ń gbọ́ mi báyìí?
Wọ́n gbọ́ yín.
Ó dà pé
Ẹ máa pàṣẹ fún network yín yẹn ni o, ẹ kúrò lérí àtẹwà yẹn.
Ẹ mọ question tí mo fẹ́ béèrè ni pé cousin mi kan sóyìnbó but kó tó lọ sí registry ni wọ́n ti fún níwèé.
Mo fẹ́ béèrè.
Ẹ situation yàtọ̀.
Báwo ni
Ẹ there will always be one off like that.
Báwo ni Aláàfin?
Aláàfin ló fẹ́ sọ bó ṣe kóyàwó ẹ á ti sọ yẹn, wọ́n lè fún wọn sẹ́ ẹ á ti sọ yẹn because wọ́n mọ̀ pé wọ́n nǹkan náà yẹn ń ṣẹlẹ̀ nílùú wa tiwa, á ti sọ yẹn.
Ṣẹ́rí, wọ́n wá holiday ní Daddy Guresi.
Bàbá Tẹ́jú Oṣogun, wọ́n máa ń kó àwọn ìyàwó wọn dání.
Yeah, wọ́n wá holiday ni wọ́n máa padà lọ, wọn ò
Pàdé wọn many times.
They are recognized kings.
gbé nílùú.
Kings ni wọ́n dẹ̀ ti mọ̀ pé bí.
No, it's not about kings. Kò ń ṣe ẹ mọ̀ pé òyìnbó di sọ pé because you are king.
Ìyẹn ò jẹ́ ní pé wọ́n ní meet criteria, wọ́n gbọ́dọ̀ meet criteria.
Kò ń ṣe torí kings nìkan. Nítorí mo sọ fún yín pé ẹni tó mo sọ pé ẹni tí mo gbé lọ́dọ̀ wọn dàgbà, ìyàwó mẹ́ta ló gba visa fún. Ah, láti kékeré gan ni wọ́n ti ní kò yẹn ti wọ́n mọ̀ ni wọ́n mọ̀ pé kíní wa nìyẹn, culture wa ni, and they have to respect our culture. Bí òyìnbó ṣe máa ń think nìyẹn. They will respect your culture, your religion, everything.
Will tó bá affect law wọn ma.
Exactly.
Because
Pé wọn pé torí pé king ni wọ́n lọ fi fún wọn visa, no, everybody.
Criteria tó yìí máa meet náà yìí wà ń bẹ̀. Criteria tó gbọ́dọ̀ meet wà. Tó bá ti meet ẹ̀, you are going for an holiday now. Abba, ẹ gbogbo wa náà mọ̀ pé tourism is a good business. Anybody ló máa fún yín on visa yẹn, wọ́n ti mọ̀ pé you are going back to where you are coming from. So ẹ gbé bí ẹ san tax ń bí, ẹ ṣiṣẹ́ ń bí. So it will not, kò sí wọn ní reason láti má fún yín. Tó bá ti jẹ́ pé ẹ máa lọ, ẹ máa dé, oye tó bá gbọ́dọ̀ ní l'account lélẹ̀, ibo lẹ máa dé sí, ẹ ti sanwó hòtẹ́ẹ̀lì yín, ẹ ti ní ẹni tó kọ invitation letter fún yín, ọ̀ pẹ́ ẹ̀dẹ̀ ní iye mọ́ iye tẹ máa lò lélẹ́yìí, ìgbà tẹ máa ẹ ti ra ticket, all those criteria has to be met. Then they will issue you a visa based on the fact or the information tó béèrè lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ dá wọn lóhùn, wọ́n dẹ̀ verify ẹ̀ pé o ní ties lẹ́kọ̀ọ́, o ò ní reason láti wá jókòó sílùú àwọn, o máa padà wá. Wọ́n wá fún yàn náà. Tọ́mọdé ti fún ẹ, tó bá ti dé bí ó wá kù sí ẹ lọ́wọ́, kò make ara ẹ legal or kò make ara ẹ illegal. Kò make ara ẹ legal by going back, kò make ara ẹ illegal by staying for another 10 years or more kó tó ríwèé gbà. So bó ṣe rí nìyẹn.
Ẹ mummy rẹ̀, ẹ̀yin tẹ́ sọ pé ọ̀rọ̀ legal kìíní tà ń sọ. Ní àǹtí mi, Ọmọ mẹ́ta lọ ni, and the children, the youngest then was like, I think, 15, wọ́n ti wà secondary school. So cousin wa kan wá ṣe ọwọ́ wọn, ọkọ̀ ṣe registry fún ìyàwó wọn. So ọkọ àǹtí mi yẹn, he so loved that scenario. Wọ́n so wà moved them, wọ́n like bóyá torí wọ́n jọ matured couple tó wá lọ registry, wọ́n mà so love ẹ̀. Wọ́n délé báyìí, wọ́n propose sí àwọn wọn, wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́ gbé lọ sí registry. Ṣé ọ̀gá cousin mi ò tiẹ̀ wà bọ́dà pé òun lọ registry àbí òun ò lọ registry? Ọkọ yẹn gangan, after how many years tó ti wà married, ló ṣẹ̀ṣẹ̀ propose pé, ah, ọmọdé lọ fẹ́. So there are some women, ah, wọ́n wo registry as pé
It's something ma ṣe tí ọba wà well learned, tó mọ right from left from right, tí ọkọ ẹ ti fẹ́ ẹ, tó ti bá jìyà, tẹ́ ti jọ build the life, tíyàwó kejì wá dé lọ́sàn-án, tí ọkọ wa ní òun fẹ́ fẹ́ legally, tó bá gbà, tí obìnrin tí ó jẹ́ ìyàwó àkọ́kọ́ yẹn tí ò mọ right from left yẹn, tó bá ti gbà, ó gbà because kò mọ what it entails to be a legal wife. Ṣọ́rọ̀ mi yé yín? A legal wife in the eyes of the law has every right to everything you own ní in the eyes of the law. Tí ìyàwó tó wà nílé for God knows when tí kò gbà yẹn, tó ti wà ń bẹ̀ for 20, 50, 30 years, tí ìyàwó kan ṣẹ̀ wà lọ 5 years tó ń gbé lọ sí registry, gbogbo iṣẹ́ tó ṣe fún 30 years tó ti wà pẹ̀lú ọkọ yẹn, olówó ti hand over lé legal wife lọ́wọ́, because kò dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó lè obìnrin yẹn lè get away pẹ̀lú ẹ̀. But tó bá rẹ́ni ta ló bó pé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí, then ó máa jẹ́ kí màá yẹn ṣe will sílẹ̀ kíákíá wípé o ò lè fìyà jẹ mí báyìí. Bóyá ọmọ kan ni second wife tó gbé lọ sí registry bí, first wife tí wàá bímọ márùn-ún sílẹ̀, ẹ wá gbéyàn kan lọ sí kinní tó yẹ pé òun ló máa legally claim everything tó ti ní àbá. It's only happen in Nigeria anyway.
Máà ní ẹgọ gbọ́dọ̀ má ṣe will, ló fẹ́ da lérú nìyẹn. He doesn't want result.
Ah, ṣọ́rọ̀ mi yé yín? Nǹkan tí mo sọ kò yẹ yín? Ṣé ní gbogbo ọ̀rọ̀ Mohbad tá jókòó lé lórí yìí, ká ló ṣe mistake mú Wùnmí lọ sí registry ni, tí ìyá Mohbad ní Abọ́sẹ̀dé ní ẹ̀ bá mi máa dúpẹ́ pé kò ṣe fún.
Nǹkan mo fẹ́ sọ náà nìyẹn pé.
Kò ní sí ẹjọ́ lẹ̀ ní gbogbo wa yóò tiẹ̀ ní wà níbi tá a wà yìí, wọ́n máa ṣàṣegbé.
Bẹ́ẹ̀ni, nobody will question anything.
Wọ́n máa ṣàṣegbé ká ló mọ yẹn ṣe mistake ẹyọ kan yẹn ní ẹni tó jẹ́ pé introduction lásán náà ṣe tó sọ di engagement yìí ní gbogbo wa wáyé sọ̀rọ̀, ló máa gbé Malian lọ sí kóòtù pé ó fẹ́ gba owó kan ní láyà máa bá sọ rubbish.
Bí àná tiẹ̀ ní kò tiẹ̀ ní kó gbóhùn lọ kóòtù kó tó gbé check.
God bless you. So at the end of the day, obìnrin tó bá gbà tó ti bọ́kọ ìjìyà jọrọ̀, tó wá lọ ní òun lọ́ọ̀fù èèyàn kan débi pé ẹni yẹn ló wà lòun fẹ́ gbé lọ sí registry lójú ayé ẹ̀ tó ti kù. Ah, ah. Kí màá yẹn tó kú gan, apart from pé ó ṣe will, ó ní láti mú àwọn property kan kó ti sọ wọ́n di orúkọ obìnrin alákọ̀ọ́kọ́ yẹn, kó ti forúkọ ẹ̀, kó ti sọ gbogbo ẹ̀, kó ní ẹ̀ kóhun tó kú o, eléyìí tìyàwó yìí, eléyìí tàwọn ọmọ, eléyìí, kó ti ṣe gbogbo ètò yẹn sílẹ̀. If not, àwọn ọmọ yẹn máa jí láràárọ̀, máa lọ máa tutọ́ sórí orí ibi tí wọ́n sin bàbá yẹn sí ni, because ó gbà kóbìnrin kejì yẹn kó wá kó gbogbo ogun lọ. Ànáwó obìnrin, ah, Ọlọ́run ni ọkùnrin kò bá lẹ́mìí Ọlọ́run nínú, kò sí nǹkan tí ó lè ṣe o.
Ó ní lady kan náà tí mo mọ̀, ó ní méje, seven children ní àwọn tí bàbá wọn bí fún, tí mummy wọn bí fún daddy wọn. Daddy wọn wá ní second wife, bóyá ọmọ kan ọ̀ṣọ́. Ó ní tóun bá sọ fún wa pé ìgbà tí bàbá òun kú, gbogbo iṣẹ́ wàhálà tí màmá òun ṣe báyìí, woman nìyẹn ló ní bàbá yẹn fi everything left fún. But she said she didn't want to say more, but mi feel pé registry yẹn ni bóyá man yẹn gbé ìyàwó yẹn lọ sí registry. Ó ní everybody wà shocked nígbà tó ka tó ṣe kínní everything.
But even that, tí wọ́n bá lè establish pé òun ló ní àwọn ọmọ yẹn, biologically.
Ẹ Man yẹn ló kọ will yẹn fún.
Ó wà under influence ni. Kò sí máa tó máa bá yé àwọn ọmọ ẹ̀ jẹ́, kò sí bó ṣe máa yé ètò obìnrin tó.
Àfi tó bá mọ̀ pé nǹkan ló làwọn ọmọ tó wà lọ́wọ́.
Ní Òun aṣọ pé.
Yeah, kò sí bó ṣe fẹ́ yé ìta àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ tó ti ka mọ́ ó ti àá.
Ọ̀gá, seven children.
Yeah, báwo ló ṣe máa da àwọn ọmọ méje sí òhà all because ìyàwó ẹ̀ ṣẹ̀?
Màmá àwọn dẹ̀ sọ àwọn jìyà.
So ó máa ní kankan ṣẹ́rí wọn ò tún délẹ̀ tán, òun náà ló sọ pé òun fẹ́ sọ tán because there is more to it.
Bóyá
Bí wọ́n bá tiẹ̀ fẹ́ fìyà jẹ obìnrin yẹn, kò yẹ kó tún fìyà jẹ àwọn ọmọ ẹ̀.
Bóyá ó káyà wọn àbó ti lọ ṣe DNA.
No, màmá wọn ṣe good woman o.
Ẹ bá ẹ wo ìjọ.
Torí Yọmí ṣe yẹn.
Ó máa sílẹ̀ o.
Ẹ máa sọ pé màmá wọn, ẹ wo ẹ má.
Obìnrin kọ́.
Yeah, màmá wọn ṣe good woman.
Ẹ wo ṣẹ́rí ẹ mo 247.
Yọmí ṣe yẹn.
Nǹkan sẹ́yìn rí lójú ta nìyẹn.
Nǹkan kan ti hàn sí máa yẹn tí kò hàn sí gbogbo èèyàn.
Ṣé àwọn tó support Ìyábọ̀ ń jọ sí àwọn, some of them kan lórí gbé reverse sí. Wọ́n láwọn believe pé Ìyábọ̀ she is doing evil behind.
But not like relationship now. This is like, do you understand?
You understand? Let me tell you something. The way bẹ́yìn ṣe rí nìyẹn.
Ọkùnrin yẹn lè ṣe wí kó fún
Yá wèrè náà fọmọ méje.
Ìyàwó ẹ̀.
Kó má fún first, kó má fún last, kí ló dé?
Àbá.
Yeah, okay. Ó lè jẹ́ second wife too. Tó bá lọ pé second wife lo jazz nǹkan. Yeah, so women are very manipulative.
Òyìn náà possible. Ẹ má yẹ kọ́.
Women wà manipulative tó dẹ̀ mọ̀ pé òun lòun ní ẹ̀mọ̀ òun ní àì nígbà yẹn.
Tó bá lo jazz, ẹ jẹ́ kí n ṣàṣírí kan, tó bá lo jazz nìkan ni woman yẹn ni kò fi fún àwọn ọmọ yẹn. Even kan kọ gbogbo will fún ẹ. Kó má lo
Wà under influence ni.
Under influence, yeah.
Kí ó má di pé kò ń ṣe pé ọ̀rọ̀ jazz àbí kòkó kán bá gbérù ẹ̀ fún mi, màá fún àwọn ọmọ yẹn nù ẹ̀.
Ṣe rí i pé nǹkan tá à ń sọ yìí.
Gbérù ẹ̀ fún èmi.
Yeah, I know, I know.
Ẹ̀hẹ́n, ẹni yẹn gan ó wicked fúnra rẹ̀ ní.
Ìyẹn gan wá trouble fún àwọn ọmọ ẹ̀.
Mummy Yeti, that is what I just said. Ṣé rí àwọn obìnrin?
Mummy mi, ẹ̀jọ̀, ṣé mo lè kọ́ mi sọ̀rọ̀ yìí kí n fi ọ̀rọ̀ kan ṣe example?
Ẹ ṣe Obìnrin tó bá lẹ́mìí Ọlọ́run nínú, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Ẹ jẹ́ ká fi yẹn sọ́wọ́ òsì wa. Bọ́kọ ẹ bá tiẹ̀ ìwúrú wà yẹn, tó bá lẹ́mìí Ọlọ́run, tó dẹ̀ ro ti ọjọ́ ọ̀la àwọn ọmọ méje yẹn, ó yẹ kó lè sin Ọlọ́run láti ara wọn. Tẹ́mi Ọlọ́run bá wà, tẹ́mi Ọlọ́run ò bá sí, ọmọ tó wà ò bá tètè kú dà tó fẹ́ béèrè ẹ reason tí wọ́n fi fóun ní will, obìnrin yẹn á ṣe mọ́ṣẹ́. Ó possible. Kò sí nǹkan tí obìnrin ò lè ṣe tí ò bá sẹ́mi Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run nínú àti ìbẹ̀rù Ọlọ́run ló make a difference. Sister Yẹni, continue ma.
Ẹ ṣe gan-an. Ṣe rí ọ̀rọ̀ registry yẹn ló fẹ́ jẹ́ kí n kọ́ mi. Mo ní ọ̀rẹ́ kan, ó dẹ̀ ṣe registry pẹ̀lú ọkọ ẹ̀. Ìgbà tó dẹ̀ ya, àmọ́ kan tó ṣẹlẹ̀ sọ́dílé, ọkọ kan kẹrù, ó kàn fi ìyàwó sílé, ó dẹ̀ lọ. Ah, ìyàwó wò pé kí ló ṣẹlẹ̀, wàhálà yẹn ṣàpọ̀ gan-an. Gbèsè pé ó ti ra ilẹ̀, even receipt ilẹ̀ ibi tó tọ́jú ẹ̀ sí, ìgbà tó lọ tíyàwó ń filé níyàwó rí ìwé ilẹ̀ yẹn, but kò mọ portion tí ilẹ̀ yẹn gangan wà, kò mọ portion tí ilẹ̀ yẹn wà. Ọ̀rọ̀ tí mò ń sọ ìwọ́n ṣàjà tó yẹ pé ọ̀rẹ́ ìyàwó yẹn òun ni máa yẹn padà fẹ́. Bọ́sẹ̀ rí tí wọ́n bá lọ lógún ọdún, èmi nígbàgbọ́ pé ọjọ́ kan lóòótọ́ máa bá o. Ó fi woman yẹn lẹ̀ lóòótọ́, máa yẹn sick, wọ́n bẹ̀rẹ̀ sí ní ta everything tán ní. Later lòun náà padà gbọ́, ló padà wọ́n sọ fún mi pé à mo bóun dúpẹ́ aṣọ náà yìí, àṣeyàn máa ń wò pé ó pẹ́ ni, àṣẹ sùúrù ló ní láti jà fún ẹ̀dá láyé. Woman yẹn, ọmọ ẹyọ kan ló bí fún, torí woman yẹn ò bímọ fún man yẹn. Ọ̀rẹ́ registry wedding náà ṣe. Ọ̀rẹ́ ẹ̀ tó gbà mọ́ ọ̀rẹ́ lọ́wọ́, ọkọ ẹ̀ tó gbà mọ́ ọ̀rẹ́ lọ́wọ́, oògùn ló fi gbà mọ́ lọ́wọ́. Ọ̀rọ̀ tí mo sọ ìwé náà ló ti ṣẹlẹ̀. Church bá wọn dá sí, wọn rí dá sí, wọn ṣe gbogbo ẹ̀. Wọ́n ní kó lọ registry, ó múwèé kóòtù wá fún ìyàwó yẹn, olóhùn fẹ́ mọ́, this and that. At the end of the day ṣá, máa yẹn sì kìtà pé wọ́n padà ta every damn thing tóun àti woman yẹn ti jọ jìyà látàyè ìgbà tí wọ́n ń gbé yàrá kan nínú ìjọra tí ò sí anything, tó yẹ pé ìyàwó yẹn ló máa sanwó ilé, ló máa wówó oúnjẹ, ló máa ṣe gbogbo ẹ̀ nínú ilé ńgbà yẹn, kó tó di pọ́nà wá ní à òun dé sínú ayé wọn kan bẹ̀rẹ̀ sí ní dùn. Woman yẹn ta gbogbo nǹkan, máa yẹn ta gbogbo nǹkan tó ní o. At the end of the day, máa yẹn padà kú ni, máa yẹn padà kú ni. Nítorí tòun yẹn, mo lè sọ lórí nípa ti ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Ṣe wá rí
Tológun ẹlẹ́kẹ̀ sọ méjèèjì torí mi lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ máa
Ẹ sọ̀rọ̀ pépà ilẹ̀ ń sìn, ẹ kàn yan fún wa ni. Ṣé wọ́n tún ta ilẹ̀ náà ni?
Ẹ kò mọ kọ́ṣọ̀ bíi tílẹ̀ wà, ìwé tọkọ fi ra ilẹ̀ ló rí. Kò mọ̀ bóyá Ìbàdàn ló rà sí ni o, bóyá Èkó ni o, bóyá Abẹ́òkúta ni o, kò mọ ibi tó ra ilẹ̀ yẹn sí. Ó kàn ṣáà di receipt yẹn mú ni. So at the end of the day ló ń wá gbọ́ ibi tí information ibi tí wọ́n wà. Wọ́n ti ta everything, wọ́n ti ta gbogbo ẹ̀, kò sí nǹkan kan mọ́. Máa yẹn sick, wọ́n láti ta everything láti tọ́jú ẹ̀, wá gbé lọ sí ìlú yẹn ló lọ kú sí. Ṣẹlẹ̀ mọ́ nígbà tí ò bímọ fún un, òun ní kí ló ń fẹ́ máa wá méjì kókó fún Ọlọ́run ti gbèjà òun, kí ló tún fẹ́ máa ṣe? So kí ni nǹkan tí mo fẹ́ fẹ́ ìgbà nípa ti tọ̀rọ̀ tó lóògùn yẹn? Ṣẹ́rí, ó possible tóbìnrin bá lo oògùn, ṣùgbọ́n Ọlọ́run máa ń padà ń jà. Ìtàn tèmi lèmi fi lè fi ṣe àpèjúwe irú ẹ̀. Ìgbà tí daddy wá fẹ́ yàwó, ìyàwó méje ló fẹ́ o.
Ìyàwó mélòó?
Fẹ́.
Ìyàwó méjì. Ike ló ní wá.
Ìyàwó mélòó?
Ike ló ní.
Ẹ rewind, àǹtí.
Ike ló wọ́n yìí.
Nice.
Ṣé seven wá pọ̀ ẹ̀yin mọ́yé?
Wow.
Ẹ bá bàbá náà.
Bàbá rálẹ̀ àfẹ́.
Ah, stamina pọ̀ fún bàbá o.
Bàbá lágbára ni.
Ọlọ́run o. Ah, gbogbo àwọn bíi jápátá yẹn máa wà lọ́wọ́
Wọ́n ní yé tiẹ̀ bèrè mélòó ni daddy wa fẹ́.
Bàbá máa ní ìbílẹ̀ lọ́wọ́ gan.
Ṣé tèmi kò fẹ́ púpọ̀, mẹ́ta náà ni.
Stamina wà o, Ọlọ́run o. Mr. Guresi, mo rí nǹkan tẹ̀ kan sìn. Ṣẹ́rí, èmi ò fi ṣẹ́rí ẹ̀yẹ ọkùnrin. Mo believe wípé nígbà míì èèyàn máa ń fẹ́, èèyàn máa ń gbé ìgbésẹ̀, èèyàn máa ń fún marry wrong. Maybe you thought this person is your person, ẹ̀dẹ̀ wọlé ọkọ, ẹjọ́ fẹ́ra yín. Along the way, ó rí wípé kò ń ṣèyàn téèyàn lè fẹ́, àbí kò sí àjọgbépọ̀ yín ó léwu, àbí kò sífẹ̀ẹ́, àbí you are not happy. What we made to believe while we are growing up is that God hates divorce. Ah, divorce is no. Àti ẹ̀rọ àwọn pásítọ̀ yẹn mọ́ wọn kì í sọ mọ́ sí. God hate divorce kìíní kan. Kò ṣe Ọlọ́run ò pinnu ìgbéyàwó fún anybody to endure or anybody to be bullied or to be kpai inside that marriage. When you are tired, instead of pé kó wá máa fìyàwó, kó wá lọ fìyàwó kan gbéyàwó kan lórí woman yẹn, Bíbélì fi àyè pé ká já ìwé fún ẹni yẹn.
Tap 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 tap.
Ẹ jáwèé fún ẹni yẹn kó máa lọ. Tẹ́ bá ti jáwèé fún, ẹ̀ṣẹ̀ lọ fẹ́ lòmíì. Ṣe rí polygamist ta tó ń ṣe Nàìjíríà yẹn, àìmọye destiny àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n mọ̀ kankan tí ó ti run. Ká pé méjì obìnrin kò lè ever dénú, kò lè ever ever dénú. Nígbà tí Abraham fẹ́, àmì fẹ́ Sarah, tí Sarah ń pè ní "My Lord, my Lord", Sarah ò kì í lọ bíṣẹ́. Sarah ní ọmọ ọ̀dọ̀, Sarah ò dẹ̀ tí ì bímọ. Ó fi ohun gbogbo tẹ́ lọ́rùn débi wípé ó easy fún Sarah láti respect and honour him but not worship him. Nǹkan tí mò ń try láti sọ ni wípé tí ìgbéyàwó yẹn bí adéyàn bá ti ṣe mistake alákọ̀ọ́kọ́, tẹ̀lé tí identify pé mistake yẹn lélẹ́yìí o, ẹ pera yín pọ̀ as a matured people, ẹ jọ sọ àròsọyé pọ̀, ìgbéyàwó kò lè continue o, mo fẹ́ ìkọ̀sílẹ̀, jáwèé fún fẹ́ lómi. So obìnrin yẹn ò ní fi wípé ìyàwó tó ṣẹ̀ ń bọ̀ yẹn ló wá dalé òun rú. Obìnrin yẹn ò ní fi wípé ó ti ń fẹ́ lómi tẹ́tẹ́lẹ̀ ló ṣe kọ̀ òun sílẹ̀. Ṣùgbọ́n àwọn kan ló ń promote pé obìnrin kan ò tó fọkùnrin, obìnrin kan ò tó fọkùnrin, ọkùnrin is polygamous in nature. Wọ́n wá ti torí ẹ̀, wọ́n á ní ó wà wọ́n empower ọkùnrin tó fẹ́yàwó méjèèjì. Ta lọkùnrin tó fẹ́yàwó méjì nínú gbogbo millions of ọkùnrin?
How many hundred la rí tó ṣe déédéé láàrin ìyàwó yẹn, àwọn méjèèjì yẹn? You cannot divorce your kids, no, but you will do good by your kids.
Wọ́n sọ̀rọ̀ Ọ̀rọ̀ yẹn.
Take care of your children. Máa kí lẹ wí àti Yẹmí Yẹmí. You cannot divorce your children. You will take care of your children. They are your responsibility. You will take care of them. Pé àwọn seed ẹlẹ́lẹ́ tó jáde láti.
Ìgbà tó tó 27 years tí bàbá wa kú, tí wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní bá gbogbo nǹkan yẹn, tó pé 27 years, èmi wá dìde, mo wá lọ bá wọn pé ẹwẹ́ wá, gbogbo wa lájọ ní bàbá yìí, nǹkan tó bá jẹ́ tèmi, ẹ̀ fún mi. Whereas bàbá yìí, ìyáálé yẹn, nǹkan tó máa ń fàyọ níbi ọ̀rọ̀ orogún ni mò ń sọ yìí o. Ìyáálé yẹn ṣe tó di ẹsẹ̀ débi pé ó ní àwọn ọmọ òun nìkan ni daddy wa máa tọ́ṣẹ́ mọ̀ pé ó dìde sí wọn fi fẹ́ tọ́ ọmọbìnrin ní school, wọ́n máa ní ọmọkùnrin ní kọ́nà lọ sí school. Ọmọ tìyálé tó wá jóbìnrin, wọn wá ní kọ́nà lọ sí school. Oníkálukú àwọn tó máa tọ́mọ wọn bẹ̀rẹ̀ sí ní tọ́mọ wọn. Ìwọ ìyàwó tó máa fẹ́ kọ́ bẹ̀rẹ̀ lọ sí school, wá tó nǹkan ẹ̀. Ọmọ yìí tán wá gbẹ́kẹ̀lé, tí daddy wá gbẹ́kẹ̀lé yẹn pé òun ló ṣáà máa lọ sí school lóbìnrin. Ìgbà tó dé class two, ó lóyún. Ó lóyún fáwọn tó wá ṣiṣẹ́ nílùú tó wá bá àdúrókì ṣiṣẹ́ lọ́dọ̀ Fọláyan gbà yẹn, Afọláyan ọmọ òru tó kú sí lọ́dọ̀ gbà yẹn.
Àti ṣé ń wẹ̀ ni?
Ọmọ yẹn lóyún.
Àti ṣé ń wẹ̀ ni?
Ẹ má ẹ ń fọ nǹkan kan, ẹ stop.
Mi ò, ẹ jẹ́ kí n ti omi, ẹ jẹ́ kí n ti omi.
Ẹ ń fọ nǹkan kan.
Mò ń ṣe nǹkan nù sink. Ẹ mò ń fọ nǹkan nù sink ní olóńdó. So kíní yẹn, ìgbà tọ́rọ̀ yẹn ṣàmà dójú ẹ̀ ṣáájú gbogbo ẹ̀ lọ, gbogbo all the story short, everybody dìde láti gbẹ̀tọ́ ẹ̀. Ṣé àmọ̀ pé last month tó jí ọmọ àlè tíyàwó kékeré lọ bí sí ibòmíì, ṣé àmọ̀ náà pé òun ló bọ́ sórí property bàbá tó bẹ̀rẹ̀ sí ní tàtà mọ̀?
Ọmọ àlè dẹni.
Ọmọ àlè ní tá a mọ bàbá ẹ̀ kí clearly tí láti wá.
Ṣé ọmọ àlè pẹ̀lú èébú àbọ̀ ọmọ àlè pẹ̀lú tẹ́tẹ́ fìdí ẹ̀ múlẹ̀?
Àwọn kọ́ làwọn Kì í ṣe èkú rárá rárá, original bastard ni. Kò ń ṣàbù, kì í ṣe pé ara bú fún un. Bàbá ìyá ẹ̀ ó yan máa yẹn lálẹ́ nínú oko. Ṣe mọ́ nínú oko, wọn máa ń mà ṣeré ara wọn dáadáa. Wọ́n dẹ̀ ti sọ fún daddy mi. Ṣé daddy mi fẹ́ kú? Èmi tẹ̀mí wá jẹ́ ọ̀kan, daddy mi pé daddy mi wá ní gbogbo wa lọ́mọ àwọn o, pé but ṣé mo rí eléyìí? Wọ́n dárúkọ ẹ̀, wọ́n láwọn kọ́ làwọn bí o, pé orúkọ báyìí báyìí ni bàbá ẹ̀ jẹ́. Tó bá dàbí rọ́ọ̀ká trace ẹ̀ lọ, àrípò ni bàbá ẹ̀. Ta ló fẹ́ gbé gbèsè? Etí kan lèmi. Ta ni mo fẹ́ pè? Ta ló fẹ́ support mi? And ṣẹ́rí àwọn ọmọ ìyálé yẹn, àwọn náà mọ̀ pé bastard ni. Even àwọn ọmọ ìyá ẹ̀, àwọn gan mọ̀. Òun gan máa ń dàpárá pé ṣe bẹ́yìn lẹni bàbá yín, bó bá ṣe wù yín nìkan ṣe ṣe bàbá yín. Ìyẹn ọmọ yẹn gan fún rẹ̀ kí daddy wa tó kú. So ìgbà tó wá ní pé daddy wa kú tán, òun ló bọ́ sórí property, ló tán, ló lọ ń ta property. Ibi tí mo ti ráàyè wọlé nìyẹn pé ẹ wá. Nígbà tó ọmọ àlè bá lọ ń ta nǹkan táwọn ọmọ kọ́lẹ̀ wà ní, kí ló fẹ́ ṣẹlẹ̀? Mo ṣàlérò pé mọ́mọ yẹn ṣe dìde nìyẹn pé ẹ èmi fòun lọ́ máa lè kíní kọ̀ọ̀kan kan, mo lọ́ máa lè ní ẹ, daddy wa kọ́ ló bí ẹ. Nǹkan tó bá fẹ́ ṣe ni kò ṣe, ìwọ ní last born. Gbogbo àti daddy náà bẹ́ẹ̀ dẹ̀ lóyún ẹ̀, daddy wa sick, daddy wa wà nílùú. Níbo ni daddy wa ti fún yẹn lóyún? Nǹkan kan ìlú báyìí, ìlú báyìí ni bàbá ẹ̀ wà, ibẹ̀ dẹ̀ náà, ibẹ̀ ni bàbá ẹ̀ wà, orúkọ báyìí dẹ̀ lórúkọ bàbá ẹ̀. Daddy mi ti sọ fún mi. Mi ìwà mọ̀ kan ti sọ fún first born náà. Bí first born náà ṣe confirm pé ah, ọ̀rọ̀ tí mo sọ yìí, ó tọ́ dẹ̀ lọ̀rọ̀ yìí, kò sí rọ́ńbẹ́ o, pé torí daddy mi sọ ọ̀rọ̀ yẹn fún àwọn náà, daddy mi náà ti da gbogbo ọ̀rọ̀ yìí rú. Ìgbà yẹn kán tó tán ti wà láyé ẹ̀ ló yẹ ká lọ jà, ká gbé ọmọ yẹn lọ fún ẹni tó ní ọmọ, ká jẹ́ kó mẹ́nu ọ̀nà bàdé. Ṣé mọ̀ pé gbogbo property yẹn, gbàtà máa fi níyè wa sọ, ó ti tà tán. Ó ti ta gbogbo property yẹn, ó ti tà tán. Àwọn tó wà tà fún làwọn bá fa wàhálà. Orí ẹ̀ ní first born wá kúlé, orí ẹ̀ ní third born kúlé, tó jẹ́ last born ya tiwọn, orí ẹ̀ ló náà kúlé. Ó wá kẹni tó máa wá fèsì ẹ̀. Èmi lèmi wá lọ, wá ní ìwò òjò torí Ọlọ́run sórí èmi ò bá jà wá o, èyí tó bá ṣàti jẹ́ tèmi, rọra fún mi. Mo wá lọ ti abẹ́bọ̀dọ̀ ọba ìlú yẹn, mo wá lọ ti abẹ́bọ̀dọ̀, mo wá lọ fi bàbá yẹn ṣe bàbá. Bàbá yẹn wá ní táwọn bá tiẹ̀ níjà, gbogbo èèyàn máa jà fún mi because mummy mi nice. Nígbà tí mummy mi wà láyé, mummy mi nice, pé problem ìyálé yẹn ló jẹ́ kí mummy mi lọ, pé wàhálà yẹn pọ̀. Wọn ní wọn pa mummy mi tó lẹ̀ sẹ́ni pé wọ́n di oyún mi 3 years 3 months 3 weeks 3 days ni mo lò nínú ìyá yẹn kó tó bí mi. Pé nǹkan tó fi jẹ́ pé mi nìkan ni mummy mi bí tí mummy mi fi sá lọ nìyẹn. Kí ni nǹkan tí mò ń tà sọ láàrin yẹn ni pé wọ́n bá sọ pé kò sóògùn, oògùn wà o.
Oògùn wà. Ṣẹ́rí àwọn èèyàn wa, the way báwọn obìnrin láyé àtijọ́ yẹn, wọ́n máa ń lògùn fún wọn, tó máa ká wọn tẹ́ pé wọn ò ní rójútu ọmọ kankan, ọmọ wọn nìkan náà máa máa tọ́jú. Irú máa tẹ ní àwọn ọmọ méje, kò fún wọn ní nǹkan kan yẹn, ó possible o, ó possible nípa agbára kíni, nípa agbára èmi ni mo ní, èmi làkọ́ dé, èmi ni mo mójúlẹ̀, èmi ni mo ní gbogbo ẹ̀. Ó máa ṣògùn yóò dẹ̀ máa succeed bọ̀. Tó bá pẹ́, tó bá yá ń kọ́, gbogbo ẹ̀ náà máa padà ń ká náà ni. Àṣírí yẹn padà tú. Àwọn tó ra lẹ̀, ìgbà tó máa fún wa lówó tó tọ́ wọn fún wa lówó tó tán fún wa kò kájú pé káwa fúnra wa tà mọ́. Ṣàmì ó ti dowó ẹ̀bẹ̀, ó ti dowó gbà má bínú, ó ti dowó jọ àwa náà ní ìgbà tó dẹ̀ ṣẹlẹ̀ tí wọ́n gan lè lò tó máa ní ẹ filẹ̀ lèmi gan fẹ́ lò tó bá tiẹ̀ tó sọ́mọ adé kọ́lé síbẹ̀, because àwọn tó ń talẹ̀ yẹn fún àwọn tó lẹ́nu gidi gan ni. Bàbá yẹn ló ṣàbá mi tòwé títí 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 tó fi rí díẹ̀ tọ̀rọ̀ rí gbà, tó fi rí gbà fún mi. But ọmọ yẹn lè ní àbá pé kó máa change orúkọ ẹ̀ kó lójúkọ bàbá wa ò, torí bàbá ẹ̀ ti wá dìde sí kó lórí òun fẹ́ gbọ́mú ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. Ibi tí ògùn dẹ̀ mú àwọn bàbá yẹn dé gbà yẹn, àtọmọ ọkọ àtọmọ àlè, gbogbo ẹ̀ náà máa ń tọ́. Wọ́n wá máa pèwé wọ́n ní ẹ èèyàn mọ́mọ́ tó máa sìyàn, torí ẹ̀ lèèyàn ṣe kí ń lè kan dànù. Ó lè jẹ́ yìí táwọn tí ò ń ṣàwọn làwọn bí yẹn, ó lè jẹ́ òun ló máa padà tọ́jú àwọn lọ́la. Àṣà tó máa ń dá nìyẹn. Àdẹ́sẹ̀ mọ̀, wọ́n máa ń fọmọ ṣiṣẹ́ ogún gbà yẹn. Ọlákójọ́kùnrin wọn ò jẹ́ kó gbé lọ fún bàbá ẹ̀. Daddy wa kàn tọ́jú ẹ̀, ó dẹ̀ ràn lọ sí school, but wọ́n mọ̀ fáwọn ọkọ làwọn bí.
Jẹ́rí enjoyment làwọn ọkùnrin fi ń ba ọjọ́ alẹ́ wọn jẹ́. Mo sorry for this.
Ẹlòmíì ò kì í ro àtibọ̀tán. Ìyàwó ẹyọ kan péré ló kù nílé daddy mi kí daddy mi tó kú.
Ẹyọ kan.
Ìgbà tó yá tó gbé wọn lọ sílé, ìyàwó kan kò tẹ̀lé wọn mọ́, àwọn nìkan ló kù. Àwa tá èmi tí mo wá jẹ́ tìkan ni mo máa lọ bẹ̀ wọ́n wò ní máa wóúnjẹ. Èmi náà kí n tó rán gbèsè ayé mi, màá tún sáré wóúnjẹ. Daddy mi wà lé, kí ẹ sáré lọ fún wọn ní nǹkan, màá lọ sójú Kwara State, màá lọ tọ́jú wọn, ṣe gbogbo ìyàwó yẹn kọ̀ o. Irun gbàtí daddy wa tún kú, a tún ní kó wá dilé mú nílùú òkè pé kílé má bàa wà empty. Iṣẹ́ wọn máa sọ pé kílé má wà empty láyé àtijọ́, pé kó máa bọ̀ àsìyàwó. Ó kọ̀ o di bí mo ṣe ń sọ yìí. Ìyàwó yẹn, láti gbà tí daddy wa ti kú, kò wọ ilé wa o. Tó bí ọmọ márùn tẹyọ kan jọ máa nínú ẹ̀, kò dé ilé wa. Ó dẹ̀ máa sọ fún ọmọ yẹn pé kò gbọdọ̀ délé wa, pé kò sí nǹkan tó fẹ́ lọ ṣe mẹ́, pé kò ṣe lè bàbẹ́ ṣe understand? So èmi believe pé wọ́n máa ń ṣoògùn ẹ̀ o, wọ́n máa ń ṣoògùn ẹ̀ dáadáa. Àtúbọ̀tán àwọn ọkùnrin ò kì í tu àtúbọ̀tán. Àtúbọ̀tán yẹn dẹ̀ ló le, òun gan ló lágbára jù. Kọ́nà má jẹ́ kátúbọ̀tán wá
Ọjọ́ alẹ́ ṣe kókó fọkùnrin. Wọ́n máa ń wò, wọ́n máa ń béèrè lọ́wọ́ mi pé why tó fi jẹ́ pé ọkùnrin ọkùnrin mọ́ ní àwọn obìnrin, no matter how old we are, àyè máa tọ́jú, àyè máa tọ́mú, àyè lè dáná oúnjẹ, àyè lè fọṣọ fúnra wa. Ọkùnrin èmi ò lè gbomi lé náà kó fi save life ẹ̀. Ó máa ń tough fọkùnrin gbà míì lọ́jọ́ alẹ́ to take care of themselves because they are all their life they are used to people serving them, people helping them. But nǹkan tẹ̀mí sọ ni wípé ètè èèyàn máa fi kóyàwó púpọ̀ jọ, because kọ́kọ́ ló máa lò ó like lára ti first wife tó fi máa ronú pé second wife ní ìgbésẹ̀ tó dẹ̀ kàn. So first wife yẹn, kúkú jẹ́ kó máa lọ, kó má sí pé ẹ máa máa para yín lára, kó má sí pé ìyàwó tó bá wọlé fẹ́ pàyàlé, ìyálé náà fẹ́ pàyàwó. Kẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe life pẹ̀lú new wife. I think that make a lot of sense. Ọkùnrin mi, obìnrin méjì tó fẹ́ fẹ́ yẹn, inú ilé kan náà yẹn náà ló fẹ́ fẹ́ wọn sí. Ó wá di pé eléyìí á máa ṣògùn, èmi ló máa fẹ́ jura wa lọ, èmi ni kò fẹ́. Tí n bá ti bá sọ̀rọ̀, ọ̀pọ̀ tá a bá sọ ni kó gbọ́. Ìyá bu tiẹ̀ sóúnjẹ asáfù ẹ̀ tọ̀hún náà á ní èmi ni àkọ́kọ́ ìyàwó, jẹ́ ẹ tó bá ti jóúnjẹ yìí kíyàwó kejì márùn-ún sí ẹ. Wọ́n wá sọ ikùn ẹ̀ di battlefield. Òun náà ṣe kí pẹ́ kan tó lọ, because oríṣiríṣi oògùn náà ń jẹ left, right and center. So ibi tí ọgbọ́n Ọlọ́run ò bá ti sí ni ọkùnrin ti ń kóyàwó púpọ̀ jọ, tó tún máa kó wọn pọ̀ sínú ìlú kan. Àwọn tó lè get away pẹ̀lú ẹ̀ làwọn tọ́lọ́run bùkún, tí wọ́n lè kọ́ ilé fúnyàwó kọ̀ọ̀kan, tó jẹ́ pé event ló máa jẹ́ kán ríra wọn, tó ní kálukú ń ṣe títí ẹ̀. Tí ọkọ bá ti ní mò ń lọ sílé kejì, ó ti yé ìyálé. Ṣùgbọ́n àwọn tó ń fẹ́ wọn sínú yàrá kan àmínú ilé kan, wọ́n rí lè fa ogun àti ogun sínú ayé ara wọn. May we all receive wisdom.
Ẹ fẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀ next o. I don't have much to say on that.
Ìgbà míì, even ìyàwó kan gan ń pọkọ ìyàwó yòókù.
I agree.
And àwọn ẹlòmíì dẹ̀ fẹ́ ìyàwó méjì, mẹ́ta, tẹ́ máa rí i pé they are twins, they are triplets. Ó depend lọ́wọ́ ọkùnrin yìí. I swear, ọkùnrin gan ló máa ń fa ǹgbà mi tó máa ń jẹ́ káwọn ìyàwó yìí ṣẹ́ni. Tó bá ọkùnrin yẹn bá ti gbé ẹsẹ̀ sílẹ̀, tó ti jẹ́ ológun, tó ti ní no this gbogbo yín láti ṣe báyìí. Àgbà táwọn àdàgbà á rí dáadáa tó máa ń lọ sí party, the same thing ló máa jọ̀wọ́. They are not kò ẹni yóò ṣe king o, tábà ní pé torí royal family or something like that. Ó depend. Ẹwọ ẹni tó jẹ́ pé yàrá kan lè jọ manage ètò ìṣó ṣé ayé ṣé kò yé mi. Kí ni ẹni yẹn ń ṣògùn lé lórí? Ó ń ṣògùn léṣe àbí èwò? I don't understand.
Ṣògùn ní love, love.
Love ni o, ìfẹ́ ni o.
Nínú yàrá kan.
Ẹ gbà ìbí ọkàn lóhùn kó fi gbà kó tó wá lu yàrá kan òun. Ṣé kò mọ̀ pé yàrá kan ni kó tó gbà kó tó máa bá bọ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Mọ́ mi, inú yàrá kan yẹn gan nígbà míì láyé àtijọ́, ní gbogbo orílẹ̀ ìjọra àkọ́kọ́ yẹn, yàrá kan yẹn, ọjọ́ tí orun bá kan ìyàwó ló máa bọ́ sórí bẹ́ẹ̀dì, ọjọ́ tí orun bá kan ìyálé ló máa bọ́ sórí bẹ́ẹ̀dì. Tóorun bá ti kan ìyàwó, ọ̀yálé máa sùn sílẹ̀. Yàrá kan ni o, àtọmọ àtàwọn àti everything tán ní inú yàrá kan yẹn ni. Ó pọ̀ lórílẹ̀ níjọra yẹn nígbà kan, ó pọ̀ gidi gan gbà yẹn tí mo ṣe wá ń sisi. Tó bá jẹ́ pé ìyálé ló fẹ́ èyí, tó bá wá lówó, tó bá jàjà lọ gbalé fún ìyàwó, ìyálé máa sáré pẹ́bẹ̀ ló máa bá ń dùn ẹ̀ sí, kò ní kó lọ bẹ̀.
Wọ́n ṣe Kwara ló wà.
Ẹ yá kí n dá ẹni yìí lóhùn tó sọ wípé, "But many Nigerian women don't sign divorce paper." It's still because the law is not effective. Lábẹ́ òfin, tí an adult bá sọ pé mo fẹ́ ẹ lénìí, tó bá dọ̀la tó bá lóun ò fẹ́ ẹ mọ́, kò yẹ kán lè hold anybody hostage to a relationship that is not working. Òun náà ṣe máa ń béèrè everywhere, "Do you agree to marry this person as your this, as your that?" "Yes, I do." Ìjọ tó bá dẹ̀ ti bọ́ sí pé "I don't do anymore," kò sí òfin kan tó gbọ́dọ̀ de anybody mọ́lẹ̀ ní ìlú yìí. I married in Nigeria and I divorced in Britain after 24 years of marriage. And when I put in for my divorce, èmi ni mo seek for it. Wọ́n dẹ̀ béèrè, wọ́n tẹ̀ béèrè kí ni reason tí mo fẹ́ fi divorce. Wọ́n kàn béèrè gbogbo information ẹni tí mo fẹ́ divorce ni. Wọ́n dẹ̀ kọ lẹ́tà sí ẹni yìí ti sanwó, lóun fẹ́ divorce o, ṣé o agree? Tó bá lóun ò agree, that would be a second step. Tó bá lóun agree, á sign ní form tó send sí yẹn. Wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ proceeding, wọ́n á dẹ̀ máa sọ fún ẹni tó lóun fẹ́ divorce yẹn bí wọ́n ṣe ń progress on every stages. Tó bá wá lóun ò agree, obìnrin yẹn, reason tí mo tó wọ́n wá padà sọ́dọ̀ obìnrin yẹn, kò agree o, àwọn orí o, àbí lẹ́tà tó orúkọ tó fún wa kò jẹ́ bẹ́ẹ̀ mọ́ o, àbí address tó fún wa kò gbé bẹ́ẹ̀ mọ́ o, àbí wọ́n á track it down pẹ̀lú NIN ẹ̀ tó bá mọ̀, wọ́n á write sí ní gbogbo tó yẹ kán ti write. Under the law nílùú yìí, tó bá bá ọkùnrin kankan gbé for 3 years, the marriage is automatically void. Ẹ ti separate. Bí kò bá dẹ̀ yẹ pé ẹ̀jọ̀ ń gbélé ni tó sọ pé o ò fẹ́ mọ́, tí kò for the fact pé kò dá wọn lóhùn yẹn, ó tún fún wọn ní impression wípé ó fẹ́ hold their hostage into that divorce, I mean, into that marriage. So there is another law tí wọ́n máa use against him. But tí irú ẹ̀ bá wà Nàìjíríà, tọkùnrin bá lóun ò ṣe mọ́, kò yẹ kóbìnrin sọ pé òun ò ní sign divorce letter. Wọ́n á kọ ìgbà tí àwọn Wùnmí káàkiri lọ́jọ́ sí lẹ́tà tó yẹ kó gbà fún DNA, ṣe wọ́n ní kàn lọ lẹ̀ mọ́ ní ọ̀nà ẹ̀, wọ́n á publish ẹ̀ síta, á gbọ́, wọ́n á gbọ́ nínú, wọ́n á carry ẹ̀ sórí gbogbo public space. Tó bá dẹ̀ lóun ò ṣe náà, The law will take its course. Ó gbọ́, ó gbà, because wọ́n gbọ́dọ̀ free ẹni tó dè mọ́lẹ̀. So bó ṣe yẹ kó rí nìyẹn.
Well, some women àbí men, well, sign divorce yẹn bóyá like maybe ìyẹn ni ẹ wà ní abroad, wọ́n fẹ́ kó mú ìyàwó wá. Do you understand?
Tí Man náà bá agree ma, sister mi, ẹ gbàgbé. Tí woman náà bá, either any of the two tó bá agree, the law says o lè hold anybody hostage under the pretense of marriage. Adult ni òun ló lòun fẹ́.
The man went to Nigeria and married somebody else, but àwọn wà níbí, and she did not divorce him till she found someone like after like 20 years to separate, because the last born was already in, the last born was a baby nígbà tí wọ́n ti ṣe kínní, and last born ti wọ university, tó bá tẹ̀ tí ṣe tán gan kó tó rẹ́ lómi, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá divorce tó wọ́n fẹ́ marry that guy. Then the man now came in with the wife from Nigeria. So some people, they just use it to hold you like
To hold you down, which is not right under the law too.
Yeah, it's not. It's not.
Kò right at all. So you must have a case and build on that case. Nobody should hold any adults hostage.
But èmi support Èmi support bó ṣe hold wọn down because ilé ló ń kọ́ tó fi ń lọlé, tó fi ń lọlé, àṣewáyé lọlé yẹn.
Against their will. Wọ́n ti ń kọ́ nǹkan míì.
Wọ́n ti rí ìyàwó yẹn, ilé tó ṣe wàhálà kan, ìyàwó yẹn ló tún gbé.
Ìyàwó náà tún máa gbélé lé lọ. Mi náà ló ló fi ìyàwó àtàwọn ọmọ mẹ́rin lẹ̀ tó dẹ̀ lọ sẹ́kọ̀ọ́.
Òun ló
Ilé tó wà tìyàwó ẹ̀ jọ fowó kọ́ ní bíbá tó dẹ̀ lọ gbéyàwó kékeré síbẹ̀.
Bẹ́ẹ̀ni, ó gbéyàwó síbẹ̀, so.
Ẹ wá ní kó má divorce rẹ̀ níbẹ̀, come on now.
So she was lucky to find somebody after like 20 years. So wọ́n lè ṣe báyìí, man yẹn jẹ́ ìwà síbí báyìí pẹ̀lú ìyàwó tìbí. So you will know that all his mind was to come here, but ṣe mọ̀ nítorí nǹkan tó wà on ground, he couldn't. So, anyway.
Anyway, Ọlọ́run má jẹ́ àṣìfẹ́, Ọlọ́run má jẹ́ àṣìfẹ́, Ọlọ́run má jẹ́ àṣìgbé. It is well. Mr. Yeti, over to you, ma. Tí property bá wà involve, ẹ máa ta ni. Gbogbo ẹ̀ náà máa béèrè lọ́wọ́ yín at the first stage of your divorce. Gbogbo nǹkan tẹ bá jọ ní papọ̀, ẹ máa list ẹ̀. Another department ló máa handle yẹn. Are you willing to take what you want to take? Ṣé àwọn ọmọ wà? Gbogbo ẹ̀ náà máa béèrè lọ́wọ́ yín. Oh, it will take long, but it will eventually, tó bá jẹ́ orúkọ yẹn méjèèjì ló jọ wà ní property, ẹ lo ẹ máa ṣe mọ̀ wípé obìnrin bẹ́ẹ̀ gbé nílùú yìí, o ò legalize ẹ̀, but ẹ ti jọ gbé for certain years, ẹ dẹ̀ ti jọ ṣe nǹkan pọ̀. Ó ọkùnrin ọkàn gbọ́dọ̀ fìyà jẹ kó lóun ò ṣe mọ́nà. Ṣé mọ̀ pé ẹ lè tún ẹ there's a law tó tún cover yẹn as your partner, even though pé ẹ fẹ́ nìyẹn.
Yeah, because we recognize partnership ń bí báyìí. They recognize you as a partner.
Sunday. So gbogbo ẹ̀ náà depend lórí if you have the lawyer that knows his job, or approach the government website yourself, put in your question and seek for advice from the professionals that does.
Good morning.
Ṣé mọ̀ wípé nílùú yìí, a máa fi wípé ẹ I need a lawyer. Oh, need a lawyer kó tó divorce. There's a divorce website. O máa lọ síbẹ̀, o máa fill fọ́ọ̀mù, wọ́n máa sọ gbogbo, ó máa béèrè gbogbo nǹkan, ó máa fi síbẹ̀, and it will take us from there. One before you know it, ó máa everything ó máa di òun. Ò need law kan, ó need lawyer kankan. You do it yourself. I know, and I didn't say it's not. Òun náà ni mo sọ, money is highly recognized. So kò ń ṣe àwọn tó sign paper nìkan. O lè build life pẹ̀lú mi, kájọ máa gbé, kájọ máa ṣe kínní. Ọkọ wa dọjọ́ kan kó wá ló fẹ́ o fẹ́ dà mí sí is coming. No, the law will take its course. Gbogbo nǹkan tájọ achieve while we are together yẹn, a máa jọ pín sí 50-50 ni. Torí mo bá ẹ build life, wọn náà bá mi build life ni. But it is knowing how to go about it. Kò sí ẹni obìnrin kankan àbọ̀ ẹni ọkùnrin kankan tó ní right láti hold anybody hostage when you are done with the marriage.
Ẹ ìjọba ò fàyè gbà. Everybody has got their life to live and to be happy. So bó ṣe rí rẹ̀, Mummy Elion, God bless you, ma. Good morning. You can take it from me, ma.
Okay, good morning, everyone. Happy Sunday. Sometimes I know most of the time we gather together because of justice for Mohbad, but sometimes we discuss life experience and some other things. I've been here látẹ̀kan, mo ti wà ní ojú window, mo ti ń gbọ́. Mo kàn ní wò, let me come and share my own personal life experience about issue of àwọn ọkùnrin tó máa ń fẹ́yàwó méjì and all of that. Okay, àwa mẹ́rin ni àwọn parents mi bí. We are three girls, one boy. I happen to be the last. My immediate elder.